Ṣe dárúkọ èèyàn kan fúlì kó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ sí kó àwọn bóyá wọ̀n ní wà ẹ̀wọ̀n ní bí ẹ. Èmi mi lè ní ogun yín pa torí wèrè wàá jókòó síbi kan pẹ̀lú àwọn kan ẹ máa tọ́ra yín ìwọ bá maybe because we are making it look like some people are behind you. It's because your family Mohbad ti gbẹ̀bọ̀dé and the public that are coming in, you have to tread softly. Òun ló ṣe ṣe tó bá yẹ pé direct family mi ní òní ṣe wèrè tó ṣe yẹn. Mo fi ọlọ́ọ̀bà búra, àwọn òní ṣe tó bá ti dẹ́wọ́ pẹ̀lú mi, ohun tó ti jùlẹ̀ ó ti gbógun. Ẹ tó máa kú ló máa kú lọ́wọ́, tó máa kú ló máa kú. At the end of the day now, you are now making it look like matter tẹ̀ gbé wá síta. If you understand that your son's privacy and dignity needs to be preserved, ó fẹ́ kọ́ dárúkọ ẹ̀. Ìgbà tí bàbá ọkọ ẹ ti raise eyebrow yẹn, tó mọ̀ kókó mi ò wọ̀ díẹ̀, ó yọ̀dí, ó ìṣàgbèrè, kí ló wà bẹ́ẹ̀? You are not the first to máa kọ́ ṣe DNA, for heaven's sake. You are not the first. Ọmọ ya obìnrin tó bẹ́ẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ ìyọ̀nù ayé jù ẹ̀ lọ. Táwọn ẹbí ọkọ wọn ti challenge wọn, tó dẹ̀ submit ara wọn pé, "I don't know where you are in doubt, but please pick any DNA center of your choice and I'll come with my son." Then you go there. When the test is confirmed, ìgbà yẹn ló máa lẹ́nu ọ̀rọ̀ pé, "I know what to say to you, sir. But ó yẹ kẹ́ rò pé I'm like a daughter to you. Ẹ̀yin kọ́ ni mò ń date, ọmọ yẹn ni mò ń bá ní affairs. Kí ló tẹ̀sí máa doubt mi pé kò ṣe wọn? Ó dùn mí ṣáà o. But for the sake ọmọ yóò mọ nǹkan tó ṣẹlẹ̀, I will forgive you and let it go." Simple. Ìrẹ̀lẹ̀ lèyàn fi ṣe tó bá dẹ̀ bínú pé o ò fẹ́ nìkan ṣe pẹ̀lú bàbá yẹn mọ́. Ó ti ó yẹ ó ti mọ̀ pé bàbá yẹn lóyàn tó jẹ́ nìyẹn pé ó ti fi ìdọ̀tí lù ẹ̀, ó ti preserve ariwo yẹn. Ọwọ́ aṣọ ní bàbá àgbà jẹ́ pé you are a ṣùpàṣù. Case ṣe wá gbé lọ sí public court. Ṣé family house yìí ló pe court yẹn ni? Àbí family house àwọn ọlọ́pàá ló pè pé ẹjọ́ family ilé ẹ̀sán bẹ́ẹ̀ kò kọ́ anybody? The moment you bring a case into a court of law, public court, every public have right. Òun yìí máa sọ wípé ẹ kàwé. Most of you go to universities, but you don't have basic knowledge. There's something called civic social education. Ó yàtọ̀ sí mathematics, English. You must understand how the society operates. In any public matter, the rights of three major factors are very important: the rights of the defendant, the right of the victim, and the right of the public. In most cases, public criminal matters. Nǹkan tẹ́ ti dúró sí wa public tó ti wà lórí social media tó ti di news outlet, ṣó ń tọ́ bá gbé ọ̀rọ̀ yẹn síta káwọn èèyàn dákẹ́ torí wọn ò fẹ́ arrest wọn. The Jagaban of Lagos State, òun ló máa kọ́ mọ Ṣèyí Tinubu, òun ló máa kọ́ date talódé àwọn olóṣèlú kò ń date àwọn yẹn, àwa wá jẹ́rù gbogbo àwọn yẹn. Èmi kàn tẹ́ ìṣe náà ni pé bí kẹ́ máa pààyàn, kẹ́ máa fọlọ́pàá oppress yàn, bóyá ọlọ́pàá yẹn ló pààyàn fún kókó ilé kan ṣe, and you're gonna create a big war very shortly. Ẹ lọ kọ́lẹ̀, you will see àwọn ọlọ́pàá yẹn ò ní, they will call you to order now. The secret service, the DSS will not call you to order now, but we will communicate to all of them very shortly. Àbàjẹ́ kọ́ mọ̀ pé there are some criminal police officers and formation are beginning to give you unnecessary power to be persecuting and oppressing citizens. They will call all of you. You have a day in court. Because even if you illegally arrest anybody, they have right to sue you and that police officer and the police formation for fundamental human rights abuse. Nítorí ọmọ nìyẹn, ó máa ṣe ẹjọ́, ó máa sue ẹ. Because there must be due process of the law. You cannot be arrested. You cannot come out and be saying, "Mò ń gbé wọn." Bí ìgbà tẹ́ kò ń gbé èlùbọ́. Agbára wo ló ń bù ẹ́? Èlò ló ní lọ́wọ́? Kí ló ti ṣe nínú ayé? Ta ló mú ẹ̀? So tó bá yẹ kó o ní chance náà ká ní wà ló gbérú èmi. Ń tẹ́ máa lẹ́nu lórí social media tó bá yà sójú àtọlọ́pàá ogun ẹ̀, wọ́n ò ní lè sọ̀rọ̀. Except you have a criminal, a kidnapper as a police officer, a rogue as a police, a decent police officer will tell you, "Madam, when you lodge complaint like this, let's look in. There's something called ADR. The fact that you wrote petition and we invite people doesn't mean they are suspect or we have. No, we investigate. To bá commit a crime, then we will go ahead. Tó bá gbé nǹkan wá tá a rí pé crime has been established, you can't rush after them and issue a warrant. There is a reason why a warrant was on you before you turned yourself in. Because the investigation yẹn ti fìdí ẹ̀ múlẹ̀ pé o ti ní ipa tó kó nínú ikú Mohbad, àbí èèyàn kan ti fẹ̀sùn kàn ẹ́ pé o kó ipa nínú ikú Mohbad. If not, they will not issue a warrant on murder case to you. Tí wọn bá ti jẹ́ pé èèyàn kan fi ẹ̀sùn kàn ẹ́ àbí ẹ̀rí fi hàn pé o jalè nínú ìwádìí ikú Mohbad, there will never be a warrant tó bá ṣe kọ́ wẹ́wẹ́ because of theft. Tí kò bá sí ẹ̀rí pé èèyàn kan fi ẹ̀sùn kàn ẹ́ àbí ẹ̀rí wà wájú ọlọ́pàá gbàtọ̀ tiẹ̀ tí rí ẹ pé you Write it in the statement. Tó bá ti kọ́, definitely you are needed for concealment of evidence. Kí ló tó yọ CCTV? Ó ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó bá fi hàn òun rè kámẹ́rà, òun rè nílé wa ní oṣù, kámẹ́rà yẹn wà bẹ́ẹ̀, CCTV wà bẹ́ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní Wùmí yọ tó gbé fún lágbájá. Are you sure I'm saying the truth? Oya, write it down. It's ó wà bẹ́ẹ̀, ó ti kọ́. If you refuse to show up, it can give you a warrant. But ẹ wo statement ẹni báyìí báyìí tó kọ against Wùmí, kó ló yọ. That's why you are being alleged and said to be complicit of theft. Ẹ̀jẹ̀ ń tọ́ àwọn èèyàn pé case yẹn o kò sí kankan mọ́. Ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan wọn máa tó gbé yín ẹni lọ court. Àfi tí àwọn Ṣèyí Tinubu gbogbo ẹ bá gbẹ̀bọ̀ di aṣíwájú náà ní kó yín lọ court. Mo fi ọlọ́ọ̀bà búra. Ṣé àdúrà àti King White sọ pé kò sí fídíò lọ́wọ́ àwọn ni? Ṣé àdúrà fẹ́ sọ pé mo send fídíò sí King White ni? Dẹ́ẹ̀dẹ́ mi làwọ̀ ẹ̀ o, dẹ́ẹ̀dẹ́ mi làwọ̀ ẹ̀ o, dẹ́ẹ̀dẹ́ mi làwọ̀ ẹ̀. Gbogbo wèrè tẹ́jọ́ ṣe, ẹ̀yin lẹ lágbára, ẹ̀yin lẹ gbé yàn. Ẹ stop wèrè yẹn o, ẹ stop wèrè yẹn. You brought a case to the public. Any case of public that you bring to any public interest, of public interest, you cannot stop the public from debating it. Only the judge, only a judge, when the case is going on, kò dẹ̀ ṣe gbogbo case. There are some cases just say, no, allow them to say whatever they want to say. I'm going to be following what is in the paper. So whatever they say on social media cannot distract me. Some judge can be so relaxed and say, "I don't care about the social media noise. I want to follow the law and the evidence before me." Kò ní gag anybody. Only a sitting judge under the law. Like you are already committing crime. Torí mò ń tẹ Madam Mojola yẹn ló kò fẹ́ sọ̀rọ̀. Mo ní, "Why have you not been coming online?" Ó ní, "I just wípé kí ni ọ̀rọ̀ tó ń bá mi." Mo ní, "You need to tell me if Wunmi through a petition and the police officer told you that you should not go on live, they've committed a crime against you, will put up a case, write a petition to the IG, go for civil and criminal suit. The provost will go after them." Àti òun àti Wunmi àtọlọ́pàá yẹn wà dábùjá. Because you cannot be, it's a serious fundamental human violation. The only thing any police officer can do in this kind of situation is, "Madam, we are investigating your comments around Wunmi and her son. Please do not talk about it. Whenever you go, it is you can you it should be Monjola might be going live for several things. Ó lè jọ ń ta ọjà ẹ̀. Ó lè jọ ń lọ sórí social media for her mental health. Ó lè jọ ní ibi tó ń lọ tó ti ń ṣe class. Then a police officer in his own, if police officer are the ones abusing human rights, that is not a police officer. They need to be shown the door. It's because we don't fight for things like this. If they refuse to do it, we took up a serious protest and face Alago. Right to the boss and say we can't continue this criminality. Kò sẹ́ni tó ń ṣe. How did we become slaves to police officers? People that because tí o bá ṣe pẹ́ ìrìn àyè bí ẹrú, èèyàn kan máa kó change lọ fọlọ́pàá kan, á ní kó máa oppress a fellow citizen. Ẹ wo orú àgbàlagbà yẹn. It is her right to express herself. Go use her phone, phone ẹni, data ẹni, kò ṣe kó jí. Tí o bá ti sọ̀rọ̀ ń pa nǹkan investigate lórí, no crime can ever be committed. But the first hour, maybe she's not speaking the truth. If she has spoken the truth, we would have taken serious action since. When there's a way thinking about you, because I cannot understand why you're not live. Even the Inspector General of Police should feel sad that no, not under my watch. Ọwọ́ sọ fún àgbàlagbà ọmọ 20 something, ọwọ́ force ọlọ́pàá, kókó force àgbàlagbà tó ti lọ́mọ, tọ́mọ ẹ̀ ti lọ ní ọkọ, tó ti lọ yunifásitì pé ẹ gbọ́dọ̀ ṣe ohun tó jẹ́ ẹ̀tọ́ yín. Torí òun mọ ọlọ́pàá, òun ní owó. What's going on? This is absurdity. I can't keep quiet. I'm an ambassador of human rights. I can't keep quiet. Nobody can tell me that. Nobody can give me such instruction. Èèyàn kò gbọ́dọ̀ sọ fẹ́ lórí ìkan. Bí ìgbà tẹ́ pé kí èèyàn máa sọ fún Wùmí yẹn pé o gbọ́dọ̀ go live no matter what. She has right. Oh, mo ti sọ severally níbí. Wọ́n ní, "Ah, Wùmí, ó ń jó, Wùmí, ó go live." Wọ́n ní, why are you people getting bothered about that? Nítorí wọ́n sọ ní live no matter. She can go live. She has right to go live, enjoy herself. She's not a slave. She's not been found guilty yet. There is presumption of innocence any civilized individual must uphold. If you can't uphold that ideology, you are not civilized. O kàwé, o lajú, o kò gbóyìnbó lásán ni, o kò lọ yunifásitì lásán ni.
You must understand the fact that no matter the evidence and crime committed, tí adájọ́ ò bá ti sọ pé ní ẹ jẹ̀bi, you must uphold the presumption of innocence. Ìdí tí mo ṣe máa ń lò pé Wùmí ní ọwọ́ nínú ikú Mohbad, tí mi ìbá yín sọ pé Wùmí ló pa Mohbad, kò ṣe pé mi ò lè sọ. Ibi tí mo ṣe tí mo mọ tó lọ lọ́wọ́, mo mọ ibi tó dé, ó lọ́wọ́ nú ẹ̀. Mo dẹ̀ fọ́ ló fi kàábà búra kó tàfíìsì tí àbí tí case ò bá dé court, there are enough evidence to substantiate kó lọ́wọ́ ń bẹ̀. Kò lè yẹ, kò lè mi ìfẹ́ máa tó fẹ́ ṣe ẹjọ́, mi ìfẹ́ máa sá lọ, kò lè yẹ pé ọmọ yẹn ó lọ́wọ́ ló kú Mohbad. Ṣóun ló wá pa gangan? Finally, ilé ẹjọ́ ló máa sọ. But she's complicit. The invitation given to her said that tó bá sá kúrò Nàìjíríà, tó bá lè wá sọ fún mi pé you have an invitation or a warrant on murder is on you, wá sá lọ lóyìnbó, kí ló sá lọ? Tó bá sá lọ, ogún máa ṣẹlẹ̀. So it is very important. Do not allow anybody to trample on your right. It is absurdity. Kò sí bó ṣe lè sọ pé mi in anything against ẹ tó. If you start speaking like that, you will petition even the Nigerian Bar Association, the Nigerian Police Commission, that this is what your officers are doing in Alagbon. They are collecting money from a murder suspect in First Criminal Investigating Department, Abuja. Ó wá ń lo annex yìí bí. That is conflict of investigation. In same ọ̀rọ̀ yìí náà ni, tó bá believe pé your right is being abused, you are supposed to report to Abuja to call anybody to order. Now you went to First CID in Lagos, no problem. Àwọn ẹjọ́ tó yẹ kó wà ní division, ẹjọ́ tó yẹ kó wà ní area command, ẹgbẹ́ lọ sórí the force headquarters. Ẹ wọ́n bú Liam, wọ́n sọ pé kí ni wọ́n fẹ́ sọ against Liam? Because conflict already. Ṣé there is no àwọn tó pè ní àwọn tó pè lálọ́ba, ṣé àwọn tó jẹ́ bàbá bàbá ẹ̀ gan, ṣé wọ́n ṣì máa dáhùn tẹ̀lé you? There is a conflict already in court. So if anybody says ó lè máa jẹ́ Liam, ẹ̀ Mohbad lóbi, ó lè jẹ́ Mohbad lóbi, anybody can pick pé Mohbad kan ló bí wọn yẹn, Mohbad lóbi, because there is argument. Ìwọ ní kọ́ ló mọ ẹni tó bí for now, and you have not proven it legally, and you are still bragging that people are discussing the matter tí wọ́n àti bàbá ọkọ ẹ tẹ́ ẹ lè settle lára ẹ gbé lọ sílé ẹjọ́, and you want to gag people and say start persecuting them. Àwọn wèrè kan wá jókòó wá sọ. They played it to you and said this is absolute nonsense. We write the petition even to the governor of Lagos State. We are not tó bá dogun ẹ má sọ pé kòkó sí o, because you are empowering nonsense. Ẹ lè ṣe gbogbo nǹkan, asking people to blatant, you can't blatantly treat human being like that. Ọkọ gbàgbọ́ bí wọ́n ẹ ẹ ẹ King White kí ni wàá sọ pé ọlọ́pàá rẹ̀ bá mi sọ pé kó má lọ sórí social media. For what? Kó má lọ bú mi bẹ́ẹ̀. Ó ti wá sórí social media after ó ti sọ tó wù. It is fundamental human right. I can't treat him less. Ẹ jẹ́ kí Nàìjíríà tẹ̀síwájú. Ẹ ń lu ọlọ́pàá bí bàtí yẹ pé ẹ fi ọlọ́pàá ṣe bí bàtí pé they are slave drivers. Àwọn ọlọ́pàá yẹn, ẹrú ló ṣe. Báwo ni ọlọ́pàá èlò ló wà lẹ̀ bóyá yẹ máa treat our fellow citizens as ẹrú? And you are not ready to fight such police officers. If you fail to fight, you are not helping the country. You are part of the problem. So it's ọlọ́pàá yẹn gbọ̀ngàn, òun ló incite violence, òun ló fẹ́ da Nàìjíríà rú. Because it's enough. Things like this is what people will come together and they will face the Alagbon and say, "Enough of this nonsense. We are tired." But nítorí kò sí collective bodies, kò sí public complaints, kò sí community support, gbogbo yìí kọ́ máa ṣe social media. Wọ́n wá wú àgbàlagbà ẹni tó tóbi lọ́mọ, ó ní kó sọ fún pé kò gbọdọ̀ tọ fóònù ẹ̀, kò gbọdọ̀ lọ sórí a particular social media. Is that not madness? And you are rejoicing that ọmọ kékeré kan lo owó, àbó lo òbò, àbó lo agbára kágbára, wọ́n á lo ọlọ́pàá tó yẹ kó mọ right thing, kó force a fellow citizen tẹ́ẹ̀tì mọ̀ wípé ó jẹ̀bi, kọ́ dẹ̀ sọ pé kó gba fundamental right lọ́wọ́ ẹ̀. That will be looked into, except it's not that Mojaba is not willing to speak and it's becoming new sitting. Mo ti kí fún wọn, mo ti kí fún wọn. You need to come out and tell me what they have been doing to you. The only thing she's saying is, ẹ wọn ọ̀nà mi, wọn ṣe kíní kan, wọn ààrẹ kan tì ní mọ́lé. What is going on? Ẹ lọ́ọ̀yà ẹ ló ṣe kíní kan. I'm sick and tired. Because now you gave me the reason. Ẹ wọ́n bá wọn ṣe sọ̀rọ̀ sí. Now I can see from her tone that they have been abusing you, they are messing up with you in that police station. Ẹ wo ordinary civilian.
A murder suspect. Ẹni tí ò ní the proclivity, the decency to honour the invitation of her father-in-law, supposed father-in-law, say, "Daddy, kò ní ká lọ kóòtù. Even kò jẹ́ pé mo ṣẹ̀yìn, ó jẹ́ pé ẹ̀ like ni, ọkọ̀ jẹ́ pé mo bá ti sọ anything fún yín, ṣe bọ́ mọ́ yín ni, and you are not sure, you want to be sure. Èlò lọ́ọ́ ṣe DNA, gbogbo owó tàbá náà ju 10, 60,000 and 7,000, yóò máa sanwó yẹn. Daddy, let's go." Nǹkan yẹn sọ̀rọ̀ sí mi ẹ̀, daddy mi mind, but mo pé tẹ bá ti róòtọ́ ṣá, bàbá mi náà lè jẹ́, ẹ bá fẹ́ mi máa gbọ́ náà ni, at least just for the safety future of this boy. Kò gbọ́dọ̀ gbọ́ máa gbọ́ gbogbo báyìí ká ló máa lọ ọmọ lọ́mọ. Èmi tó bá yẹ pé tèmi ní sìn, it's a different ball game. Mi ò kàn like it. It's simple. But ìkọ̀kọ́jú àwọn olè owó tẹ nǹkan tẹ́yìn méjì fẹ́ ranjú mọ́, ẹni tó ṣiṣẹ́ gan ti kú, ẹ ti pàdánù, ẹ ti pàgbọ́, ẹ fi ṣe rituals àbí wọ́n dàbà tẹ́ ẹ bá ṣe. At the end of the day, ẹ ti fẹ́ pín, ẹ ti fẹ́ òun sọ pé gbogbo ohun tẹ́ ẹ ṣe àjàtúkà àtàgbáàrí ni. Mohbad mọ ohun tó ṣe, torí tẹ́ni yín bá lọ kò ní báyìí náà, wọ́n ti parí, wọ́n ti gbàgbé case wọn yìí. Àdúrà eight bàbá ẹ̀, torí ó bìlì pé bàbá ń jà ju property yẹn, ẹ̀ bá ti fílẹ̀ fọmọ yẹn kí attention wá wà sórí táwọn ṣe. Now he is on the run. Fọwọ́ wa tó bá, mark my word, by the time we get Àdúrà yìí, we are going straight for justice. Then wọ́n bí lọ́ọ̀yà Kabiru kó bá present mi tó bá ti rí díẹ̀. Anybody that has told them that kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ẹlẹ́ran ara lásán, kò ṣe olóńkọ́ tó bá control ikú apalọ́la kó tó di kó tún Mohbad máa rí justice, ọkọ yọ dànù, kó ṣẹlẹ̀ yà ẹgbàá gbogbo yẹn ṣẹlẹ̀. Anybody ní òun ìfẹ́ tó jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń fọwọ́ sọ̀yà fún ẹ̀yin yẹn pé ibi tí case dé sí láti rí pé Mohbad ò rí justice àbó ti tán, ẹni yẹn ẹlẹ́ran ara ní tó bá ṣagídí pẹ̀lú ọ̀nà ikú àjẹpá kábọ̀sibọ́sí àwọn ogun òní fẹ́ ṣe kí ni. Nobody must mess up. Ẹ lè borúkọ aṣíwájú jẹ́ pẹ̀lú case Mohbad. Ntẹ́mi mọ̀ ni pé ntẹ́gbọ́dọ̀ wà so sure is murder case does not have statute of limitation. Kò bá jẹ́ 10 years, òun náà sọ pé 20 years lórí díẹ̀ àwọn ṣùgbọ́n bẹ́ẹ̀ lórí murder case yìí, 20 years kò sí die there. Public, you are dealing with an NGO and certainly you cannot hold àfi tá a bá rí pé kò sọ́nà bẹ́ẹ̀. So even if they try to pass you now, whoever is passing you, whatever it is, àwọn àlàlẹ́ jẹ́ oṣù wa kò lè rẹ̀ wá. But mo mọ̀ pé tó ṣọ́ọ̀jù ní ayé pé ọlọ́pàá ò lè sọ pé kò sí case mọ́. Ọ̀ lè sọ fún mi àfi tó bá pa mí. Other people can complain. Ọmọ lè ní kò sí complain, people can complain. Ó lè dọ̀la gan. Ó dà worst tó lè ṣẹlẹ̀ jù ní ayé. Ẹ jẹ́ ká kó wá jẹ́ pé Mohbad gangan ló lọ́mọ. Ó lè di ọ̀la gan kó jẹ́ pé Liam fúnra ẹ̀ ló bá gbé case ẹ̀ dìde. Ìyẹn tún kọ́. Tó bá ní wọn ò kí anybody tó bá pa àwọn, they should look into the matter. Ibi tí case yẹn dé sí, akọ̀ kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo máa kan tó ti commit a crime, tó ti wà ní bíi 87 years old. Tó bóyá rí fídíò ẹ lórí TikTok. Ó ti commit a crime, ó ti rò pé ó ti escape about almost 30, 40 years. Ó wà ní kitchen báyìí, lọ́lọ́pàá dé, wọ́n sọ pé ta ló rí fídíò yẹn? Tọ́lọ́pàá dé, tó sọ pé you are under arrest, ìrí ọ wá wá ò lè sọ̀rọ̀ dámọ́. Wọ́n ní crime báyìí ló commit ní ọdún báyìí báyìí. Ó sì rò pé ó ti lọ. Ẹlẹ́bọn tó bá dé, wọ́n ṣọ́ ọ̀bà sínú, wọ́n sọ kí wọ́n yé, wọ́n ṣàṣílẹ̀ ni. So that is just that one. Let me go further, 'cause it's quite small. Wáyé pé kí ni gbogbo ohun tí lè ṣe bí ẹ pé ẹrú gbogbo alágbàdo àṣà àwọn kan náà lórí social media kò ní bẹ́ẹ̀ ṣe lẹ́nu ju báyìí lọ náà. Nígbà mo ti sọ fún wàrà tí wà ní zone 2, tí mo lọ sí border, tí mo lọ sí ẹni mò ń ṣeré eré, kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀tọ̀ bọ́n. Nígbà tó máa lu Àbújá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe bọ́ wọlé náà, ẹ̀mí yìí fẹ́ gbọ́. Ẹ mọ iye ikọ̀ èṣù tẹ́ ṣe náà pé ẹ gbọ́dọ̀ yọ̀mí ẹ gbọ́dọ̀ gbọ́ yẹ, ẹ bá fi yọ̀mí ẹ gbọ́, ah, yọ̀mí ẹ máa pariwo, ah, wàhálà máa ṣẹlẹ̀. Ẹni tó bá yẹ pé àwọn èèyàn wà bẹ́ẹ̀ lágbára, ẹ má kò sí ọ̀kan bẹ́ẹ̀.
Ní certificate NGO. They need other reliable Nigerians. Gbogbo àwọn ṣe background check lórí wa. Any criminal record, any stuff, they realize that we're clean. Mo èmi ni mo lọ face panel ní EFCC kí tó lè gba scum certificate. And I've been operating. Ọmọ akọ́nà kọ mi ìmọ̀ tó ṣe èmi kọ̀ wọ́n jẹ́ dúró 5 years o kí n rọ̀ fẹ́ ọmọ kọ́ bá sọ pé torí owó torí jẹ́ actor lọ ṣe fún grant tó lè ṣe, because at the end of the day náà, tó bá yẹ pé mo ti gba grant dáadáa, I won't need to be relying on host TikTok kọ́ fund the project à ń ṣe. Àwọn fund yẹn lọ sọ di pé Yomi yẹn ń wá owó. I look and say, how does it look like I'm looking for money? Sẹ́yìn ò bá ṣe, public náà ló máa dáwó síbi tó fẹ́ fún mi ní grant. Èmi máa tẹ̀mí ní kébì ṣòótọ́ because mo ti balance débi pé ṣòótọ́ jàfẹ́ tọ́ àwọn èèyàn ẹni tó ní voice ń tọ́lẹ̀ yẹn máa jẹ́ Ọlọ́run máa pèsè ẹ̀ kò ń ṣe gbogbo ẹ̀ mọ̀ yàtọ̀. Then you and I came in the middle whereby the case was nose diving. Ẹ lè ṣe ẹ kó ìfẹ́ mọ justice tẹ̀fẹ́ wá tí ẹ lè scrutinize àwọn tó wà nílé. Ẹ wọ́n ìgbélé pọ́tọ́ lé yín lọ́wọ́ àtúnmí àdúrà Dàrósà, DJ Bami, Dàmọ́lá, wọn dey treat wọn as suspect and they were active in close proximity pẹ̀lú Mohbad kó tó kú. Is that right? Ẹ wo iye owó tó ti ná tó fi yí gbá wúrẹ́ spending tó fún kọ́bọ́lì lọ òun la gbọ́ ń gba message inú test, "Liam miss you." This spending, I have coordinates, soft target márùn ilé inú Royal Megabond Estate yẹn kò gbọ́dọ̀ sọ́dọ̀ nípa. Mo ní evidence lọ́wọ́ tó bá dé stage yẹn, we bring it out. Ṣebí mo publish bí mo publish warrant ẹ wọ́n àwọn ṣe. It's not a small job. Tí o bá ṣe case tó lù ẹ wà legitimate nínú ẹ tó ti ṣe wàhálà lórí ẹ, you won't have access to those things. Yet people are making you think that, oh, àwọn ṣe kọ̀kọ́. It's absurdity. This is not a different public I'm looking for. Ẹ̀yin ẹ sọ di ọ̀rọ̀ abúlé when all I need to do is mo ń jà ń bí, mo fẹ́ fìdí yín bí, mo ń face ọ̀tá ń bí, mo ń bá everybody, anybody tó bá ti lóun tẹ̀lé mi, wọ́n sáré ń bá ìwọ̀n. I am at risk of spiritual attack, risk of physical attack, risk of violent attack. Tí n bá rí pé threat high, máa bọ̀ torí pé eléyìí o, tí n bá dúró jù, wọ́n máa ń rún mi pa. Struggle yẹn máa stop. That is how we do our stuff. Mo máa padà wálé kí sílẹ̀ kò sí mo ṣe ní padà wálé. Whatever it takes, I'm going to come back and ensure that I'm in court. Tó bá ti charge wọn, by the special grace of God, I should be able to defend. Boy yẹn kò ní ọ̀kan mọ́. Because Baba Mohbad, ìyá Mohbad will never, kò ní ever, even gbà tó ti fẹ́ gbé òkú ọmọ yẹn, kó tiẹ̀ jẹ́ kó débẹ̀, ó bá ó bó òkú ẹ̀ lọ́sọ̀rọ̀ tó bá ní kóun fẹjọ́ sùn, tó ti ń wo àdúrà bó ṣe ṣe, tó wo dàrúṣà bó ṣe ṣe. Reporting to police means he will be reporting Wunmi, Adura and Darusha. That is why he compromised at the instance. Because kò sí bóyá fẹ́ report. Kò sọ́nà pàtó náà lójú ẹ̀ fún àwọn olówó àlùlé who are with him in the house. Ṣáájú àfẹ́ yọrẹ ẹ̀. Ṣé Darusha fẹ́ yọrẹ ẹ̀? And they realize at the end of the day, wọ́n máa park wọn ni, wọ́n máa kó wọn lọ sí state command straight ni. Nọ́ọ̀sì máa wà ń bẹ̀, you were all there, what happened? Ẹ máa sọ tẹ́lẹ̀ yín. But ihun tí ó jẹ́ kí bàbá yẹn mọ̀ pé ń tọ́ ṣe fún orí involvement pé, ah, báwo ló ṣe kọ́ lọ́rùn? It's a sign of courtesy fẹ́ni tó betray, tó bá kúrò ní frat kan tó bọ́ sí tó lọ sọ́nà frat. Wọ́n mọ ohun tó ṣe fún. And whatever it is, we don't know the status of Wunmi, the frat level. Kò lè lóhùn bàjẹ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, that's why they said she's complicit. They will never write a warrant. Even without anybody writing statement. Kò tí mú àwọn méjì yẹn ni ọlọ́pàá ti ṣe ìwádìí. Tí kọ́ tó lè kọ warrant of arrest pé ibikíbi tá a bá ti rẹ́ni àwọn mú. Ìsìn àkójọ pé èèyàn kan tó wà involved nínú case yẹn direct, ó sọ pé ẹni tó bàjá gangan rèé. Officially to the police or not, tó ẹni tó bàjá gangan rèé, ọkọ rí evidence. Ọ̀bẹ́yà mi tó yẹ kó bóyá ọ rí fídíò kan, ọ sẹ̀lẹ̀ sí wọn, àbí ọ rí yàn tó wà, ẹni tó bàjá tó ṣe nǹkan báyìí fún rẹ̀, ẹni tó gun parí, ẹni tó yìnbọn rẹ̀. Good, write it down, they go. What makes you people think that nínú statement tó wà Lagos State gan, wọn ti jẹ́wọ́ original ìjẹ́wọ́ sínú nǹkan tó lọ gbé láti Àbújá tó?
Wọ́n ti indict Wùmí pé ó lọ́wọ́ lókun Mohbad. Ẹ kò jókòó síbẹ̀ yẹn, àwọn kan ló pé ọba bọ́ ṣe ń tò wọ́n nìyẹn. Olóhùn sì bọ́ yẹn tọ́ nìyẹn pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, case yẹn ti tán. Wọ́n tọ́ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà yẹn ni wọ́n ṣe forúkọ ẹ̀ sí suspect, wọ́n forúkọ Àdúrà sí suspect, wọ́n forúkọ Dàrúṣà sí suspect, wọ́n forúkọ Dàmọ́lá sí suspect, wọ́n forúkọ DJ Bami sí suspect. Wọ́n lè kọ́ àwọn Prime Boy, Naira Marley, Sam Larry, wọ́n lè kó gbogbo ẹ̀ lọ sí court almost a year and a half. Àwọn yẹn á yí pé ìwọ náà ìjọba ló fẹ́ yọ orúkọ àwọn kúrò ní murder investigation. And they said, okay, àti fáwọn eléyìí lọ́wọ́ ń bẹ̀, àwọn méjì láti case, wọ́n charge àwọn yẹn sí court. As at that time, Wùmí, Àdúrà lọ fẹ́ sẹ́ ọpẹ́ o àti jẹ lọ àtọ́sí àwọn yẹn kúrò. Bàbá yẹn pariwo, kí ló tó ṣe máa yọ Naira Marley kúrò, náà yẹn nígbà kúrò? Kò ní kí ló tí wọ́n ṣe include Wùmí, kò ní kí ló tí wọ́n ṣe include Àdúrà. He say they should not remove Naira Marley, they should not remove Sam Larry. N tẹ́ ṣe ń bọ̀ yẹn, tára bá ní ẹ̀ sọ síta, ọkùn jẹrà wọn inú. Because at the end of the day, you refuse to cleverly say that, ah, I can't understand. I want look at, they should arrest the people in the house. At the end of the day, Naira Marley bàtọ́ máa sọ̀rọ̀ ní coroner inquest, only they should ask judge gẹ́wọ̀n báyìí pé yeah, it's reasonable. Àwọn tó wà nílé yẹn, kí ló wá ṣẹlẹ̀ gbẹ̀ngbẹ̀ng? The coroner inquest indicted Baba Mohbad, indicted Wunmi of negligence. Ó wá suggest finally pé police should go back to the investigation. But as God will have it, the case was already moved to Abuja. We've moved ahead and faster. Wọ́n ti ṣèwádìí wọn, report ti wà nílẹ̀. Wọ́n ń lo owó agbára àti owó náà ní ọ́fíìsì. And then we got there, we activated it. Ó yá, ìgbà mo wà London nìyẹn lẹ́ni mo ready. It's my case, I'm the petitioner. Ṣe president ló máa lọ máa arrest àwọn òmí, arrest gbogbo wọn ni? Èmi náà máa ṣiṣẹ́ pẹ̀lú yìí, èmi ni mo complain now on behalf of the public and Mohbad. Bàbá ò ní ṣe lálẹ́ because any criminal complaint tó bá go through police, torí bàbá ìmọ̀ ohun tí wọ́n jọ ṣe pẹ̀lú Lagos State Police Command, tí wọ́n jọ jókòó papọ̀ ni, wọ́n jọ discuss báwo la ṣe fẹ́ gbé gbogbo ọ̀rọ̀ yìí. Òun ni bàbá yẹn ṣe sọ fún yín pé òun ò fojú rí nurse, ṣùgbọ́n rí gbogbo yín pé you are not thinking outside the box. Báwo lẹni tí bàbá tó ń sáré kiri kóun fẹ́ wọ DNA, òun fẹ́ wọ DNA? It's quite a shame now. Tó máa ń ṣàwọn àgbàyà tí wọ́n jẹ́ ká rọ̀rọ̀ sọ. Bàbá tó ń jà kiri, tó ń jà kúntàkúntà, òun fẹ́ mọ̀ ṣọ́mọ òun lọ́mọ yẹn ṣe DNA, but kò fẹ́ mọ̀ ṣé nọ́ọ̀sì tó kọ́ ọmọ òun dà. So that is why the nurse ẹdínlé ẹbùkún ọmọ yín lẹ̀, wọ́n ní nọ́ọ̀sì kan inject ẹ̀. So possible kẹ́ dé ọ̀dọ̀ police station, kẹ́ fẹjọ́ sùn pé mo débẹ̀, wọ́n ní nọ́ọ̀sì kan ló gbọ́ wọn mi pa o. Ẹlẹ́ẹ̀ ló fẹjọ́ sùn ni pé ẹ fura pé ikú ọmọ yín yẹn o kò ṣojú lásán, kò síbẹ̀ ẹgbẹ́ rojọ́ yẹn, orí nọ́ọ̀sì yẹn lẹ́wà gbélé. Immediately report kó tó fún yín ní statement, wọ́n máa bèrè, "Where is the nurse?" Bàbá ẹ̀yin máa sọ bí mi ò bá nọ́ọ̀sì ilé yẹn o, mi ò mẹ́tọ́ ní kọ́nà. That is when the police will say, "What?" Ibẹ̀ yẹn náà máa ti sọ fún, "Where is the bẹ́ẹ̀ lọ́mọ yìí kan wà bẹ́ẹ̀? Hello, Àdúrà, Dàrúṣà, ẹ fi ìyàwó lẹ̀, ìyàwó sì lè máa kéde kan, ojú ẹ lè máa clear. Ẹ̀yin tẹjọ́ kùnrin, ẹni tó gún àbúrò yín, tó gún ẹ̀gbọ́n yín, tó gún tó abẹ́ nọ́ọ̀sì alábẹ́ ẹ̀kú tó wá òun dà? Ẹ ó ti lọlé." Ṣó máa make any sense? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni bàbá máa dàtí kọ́kọ́ gbàdúrà ilé fi pé àbáyé ṣé mi mo bí wọ̀ ẹ̀ṣá ẹni tó gún ẹ̀gbọ́n ẹ̀ pa, starboy? But ìṣubú nǹkan yẹn láti bọ́ yẹn, bàbá Mohbad, ìyá Mohbad àti Wùmí, Darosha àti they were still work, they are a team on that one. Òun lè ṣe rí pé by the time they wanted to bury Mohbad, tó fẹ́ ṣe lóòkó òru mọ́ ìgbà tó fi sí lọ, there was no announcement from the management. A star boy like that òṣìṣẹ́ upcoming mọ́. There is no announcement that we announce the death of our brother, will be buried according to whatever rites in so so place. There will be an official statement out. All the media will know bó wọ́n ti fẹ́ sí Mohbad. Báwo wọ́n ti fẹ́ sí Mohbad yẹn tí ẹ̀ rí TVC mẹ́, ẹ̀ rí Channels Television? Ó wá jẹ́ pé ọ̀rọ̀ DNA lẹ́ rí ọlọ́pàá, lẹ́ rí TVC, ẹ̀rí páyé ṣé ọ̀kan ti lò bẹ́ẹ̀ wo wa? Ọ̀rọ̀ wọ́n fẹ́ ṣe coroner lè ṣe wá rí nígbà tí èyí tó jẹ́ raw news sáà gbọ̀ngàn afẹ́wò pé pósí wo lọ́ fi gbé, báwo lọ́ yẹ gbé? Ṣó possible kan sọ pé Mohbad ló yẹ kú yẹn, kí news yẹn lọ, kẹ má rí TVC, Channels, kẹ má rí gbogbo àwọn big big media houses? Ẹ wá wòye bloggers tó máa bẹ̀ pé this is a star, this is.
Tí wọ́n ti gbé yín gbogbo nìyẹn. So gbogbo ìjà tó ń jà yẹn, ìjà DNA pé ogún yìí o kò ní bọ́ sí yín lọ́wọ́ sá, àfi tẹ́ bá túbà fún mi. Bàbá yóò lè lẹ́nu ọ̀rọ̀ torí pé ẹ ti ta right yín fún mi yẹn, ẹ ti ta right yín o. Òun ló ṣe fi kọ́ bọ́dì. I will play how he messed up the father, but tó bá láwọn tó bá láṣọ gidi lórí kọ̀, you tone it down. Àfi tó bá yẹ kọ́ ọmọ yẹn ọ̀ṣọ́ wọn, but tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ kọ́mọ yẹn lọ́mọ wọn ni, ìwà kan lóun yẹ o. Ẹ wọ́n prosecute yẹ wọ́n yẹ.
Even those five, judge doesn't know. I was surprised. And he was giving a staff of Lagos State pé lọ́yà tí wá síbí o, ó ti file kìíní kan, ó ti judge òfin ní anything. So ó dàbí ojú ogun la lọ ni. Because pẹ̀lú ọgbọ́n káfíńtà ni, èmi wòye pé.
Ẹ bá mi power tap, because tí bá ti bẹ̀rẹ̀ sí play kí ni mo mi máa bẹ̀rẹ̀ sí fẹ́ máa flag. Ẹ power tap, ẹ bá mi engage. The least you can do, you can do many things, but the least you can do is to click, double click. Ẹ bá mi power tap káti ẹ̀ wọ́n bí 2,000 before I step further. Ẹ jẹ́ bá mi gbé lọ. Ẹ máa gbọ́dọ̀ bàbá yìí lọ, ẹ bá gbé lé 50,000. Ẹ bá jẹ́ sí play lọ. Ẹ bá power tap, ẹ jọ. Ẹ kó rìn kó rìn. Ẹ jọ FYP. Okay, àwọn FYP lè power tap. Ọ̀yọ́ kàn ganu sí ẹ. Ní ìwọ̀n tẹ́ bá wọlé, ẹ lè wọlé. Kí ló dé tó pariwo? Thank you. I appreciate it. Ẹ bá mi power tap, ẹ jọ. While you are listening, please power tap. It doesn't matter.
Ok, kí èmi mú mẹ́ta, kí wọ́n mú mẹ́ta, kí ìjọba mẹ́yọ̀ kan. Now, ó wá yẹ kí nǹkan tí mo mú, nǹkan tí wọ́n mú fún wọn yẹn kó jí original. Now, ìjọba, welfare officer, wọn ò go through àwọn gbogbo tí a mú tó ẹgbẹ́ wọn go through. Èyí tí àwọn tó ń kọ, wọn ò ṣe DNA, wọn ò jẹ́ kí ṣe anything DNA níbi tí wọ́n mú. Now, èyí tí lọ́ọ̀yà Wùmí mú, DNA tí wọ́n ń ṣe kì í ṣe tissue DNA.
Ẹ àti DNA.
Ordinary DNA ni wọ́n ṣe ń bẹ̀.
Ọ̀n ìyá
So irú sàkámà jẹ èwo ni wọ́n gbé kalẹ̀? To my surprise, èmi wòye ibi ó yẹ kí wọ́n kọ́kọ́ bá àwọn òye gbiná. Kó indict wọn pé, "Ah, why you being fake center?"
So now, in So now, in short, what you are saying is, what he's saying is, when you go to the court yesterday, even the judge didn't know what was going on.
There is nothing like that. He doesn't know.
How would the judge why you talking? Stop insulting the bench. You know, who is Nikki? Stop insulting the bench. There are staff in court. All they need to do is to report to the judge. So it's what the judge, over the case file, the judge matrix. I mean, in case the judge is the most important thing is if you have any concern, you raise it before the judge. That's why you have your right to express yourself in the court of law. Where you enjoy your fundamental human rights, you should be in the court of law and the police station. We are only dealing with a demonic situation in Nigeria whereby police station gangan ni wọ́n ti máa abuse the right to. And Nigerian youths and society are not ready to fight and find a way to say we have to stop this madness. We must stop it. It's becoming new setting. Because most times everybody believe coming to police station will reduce you to rubbles, will take your dignity. And wọ́n máa ní Nàìjíríà ó tẹ̀síwájú. The moment you are continue to engage and accept indirect slavery and persecution and torture and aberration from the law defenders, then we have a problem. Ìlú yìí ò lè tẹ̀síwájú because the more everybody starts sweating and crying the tears of pain, being meted out by fellow citizens, the consequence, like kinetic energy, will radiate and it becomes a menu for all of us. And that is why it is very important. You must do everything you can to ensure that any police officers doing the job must do it with dignity and diligence. That uniform is not a uniform of kidnapper, terrorist, torture agent, persecutor. It's a uniform of dignity. The only time tó yẹ kó sí Mi sí omi òtó ní. Most times when police wants to arrest, if you resist arrest, they will apply a degree of force. But when you get into police station, police officers should feel horrible to say, why would anybody in police station start beating? How do we start oppressing fellow citizens? Ègún ni police officer yẹn ń gbà. Because when you do your job, you have your evidence, take it to court. Handcuff is to restrain. It's not a crime. It's not punishment. It's to restrain you from hurting yourself or hurting the police officer. Especially when they realize that you are so violent, you could make attempts and then you pick anything. So simple. That's why we have to stand up and find a way. Torí pé the woman is not willing. Ká ní Madam Ojola will. She's willing to come out and say, "Yes, this is the oppression I've been going through. This is how I've been messed up." Gbogbo ìgbà tí wọ́n wá arrest Àdúrà, Dàmọ́lá, ṣe kí nìkan. Ẹ lọ bẹ ọmọ náà tí máa kọjá bá ọmọ abúlé mi. I don't turn back. The only time I responded back was when Ìyá Mohbad tó yọ bàtà lẹ́sẹ̀ tó lóun fẹ́ nà mọ́ mi. Mo ní, "If you try it, madam," mo mú kí rárá mi ní ojú yìí máa ń mú. Àwọn ọlọ́pàá dẹ̀ wà lálẹ́ wọ́n ní pé, "Don't try it." The second time was in Lagos State Command Office, Commissioner of Police. I think she's been harassing me everywhere anyway. But I was maintaining my cool. Kò síbi tẹ́mi lọ lèmi kọjú sí. If ìyá Mohbad ní bàbá mi jà ń gbogbo police station tí mo lọ, why? Because she thinks they've deceived them that Adura, Wunmi, Darosha, Damola, Zomo, all of them can never be touched. It's a new setting. Kó jẹ́ pé irú bàbá tó wá pariwo sí ẹ̀yìn block gbogbo iṣẹ́ táwa ń ṣe kí Mohbad lè rí justice. Ẹ̀ wá ń sọ pé wọ́n yí yín lórí ọ̀rọ̀ DNA. Ṣé rò pé àwọn ìjọba gbọ̀ ni? Ṣé wọn ò mọ nǹkan tẹ́jọ ṣe lórí ọ̀rọ̀? Ṣé mọ̀ pé torí pé ọwọ́ ti kọwọ́, owó táwọn yẹn ná ó kọ́ báyìí ni wọ́n ṣe fi ilẹ̀ pẹ̀lú gbogbo jábàjábá tẹ ṣe pé lọ sí Mohbad quickly yẹn. Òun làwọn ṣe ń gbé dìde sí that they must arrest you and charge you to court. Tí wọ́n bá ṣe pé wọ́n ti ná owó yẹn, owó tó ná lórí àwọn òmí gbogbo wọn yẹn, ó kọ́ báyìí ni pẹ̀lú bẹ́ẹ̀rì àtẹnọṣe yẹn, because àwọn tó fọ̀ sí tẹnọ sí Mohbad quickly, wọ́n náwó lórí gbogbo yín káṣíìrì àwọn bàbá tún ni. Kò ṣe pé ilẹ̀ jẹ́ nǹkan gbogbo ìtẹ́ ìṣe ìpalapàla tẹ́ ìṣe ìwà ti ṣọ́ yín, tẹ́ ń ta sí jọ́ọ̀jì, tẹ́ ń ta sí kìnìún without basis. Ẹ̀yin gbọ́dọ̀ ní cogent reason wọ́n wọ̀ ẹ̀mí ta ni bàbá yìí tọ̀ gbogbo drama tí bàbá yìí ṣe. You are only lucky that in this Lagos State you are not willing to prosecute. Ah, lè pa àfẹ́ prosecute Wùmí, bàbá Mohbad, Àdúrà. Ẹ̀yin ẹjọ́ ṣe gbogbo wúrí burúkú yẹn. That's why you are doing in Mohbad's case. That's why you are enjoying it. Ẹ ṣe ń drama. Tẹ bá dọ́wọ́ lè yẹ wò níbi Àbújá, ẹ̀ ń gbóòrò ara yín. Tàbí máa ṣe case lọ. Tó bá yẹ kó mi wà ní case láti bẹ̀rẹ̀ gbogbo drama tẹ̀ ṣe. Ṣé ilé ẹnu ọ̀rọ̀ rárá ni? You didn't carry the body because you want to go and bury it. Get about it. No! Stop deceiving yourself. You are in alignment with Ọmọwùmí, Àdúrà, Dàróṣà, gbogbo àwọn tó wà lẹ́yìn àti lọ́ọ̀yà àti gbogbo ẹ̀. Ẹjọ́ ní alignment. Ẹ gbàgbé tó bàbá tó jẹ́ ẹ̀kọ́ mọ́ pé eléyìí ti ba lọ, nǹkan wà lẹ́ẹ̀ka jọba pé ọwọ́ á ti lò yín tán, ó dẹ̀ change ẹ̀mọ́ yín lọ́wọ́. Àmọ́ who gave that whatever, all those guys, we don't know. Ẹ wá sọ fún mi pé fídíò kan, fídíò 1932 ni. Èmi já pọ̀dà. Kẹ̀mú jáde, ẹ̀mú jáde, ìyàwó tó péré ìyàwó sọ pé, "Ah, Mr. Yomi, this is orí TV ló sọ pé wà ní zone." Mo tún lọ sí command, ó ní I should go to command pé wọ́n ní kí mi wá wò on national TV ló sọ. You all saw it. I didn't go to command by sneaking in. I went into command with a protest that we want to see the video. After Omomi Cynthia Adebanjo accused and said they have asked me to come to command to come and see the video. Did they show us the video? You guys are not even seeing the handwriting on the wall that this is the reason why they are blocking it. One day, they don't see the orúkọ aṣíwájú, they're going to mess up the country very soon. Thank you so much, Shorike. So it's very important. So she's making a mess and making it look like we are all dummies. And the police officer giving her the leverage. You can't call out to order that you don't abuse. Kò ṣe bẹ́ẹ̀ lọ́nà ìṣe wà ní power. Àwọn ọmọ alágbára gbòò ní sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Àwọn alágbára wọn mo ní kò sí. You are calling for jungle justice. Ẹ sọ fún mi ẹ̀ pẹ̀lú ẹ̀ ṣe yẹn. She is calling for jungle justice. Mo sọ tèmi. Because kò ṣe èmi ló máa múlú bí. You are infuriating people that will say this is madness. Mama kó wọn ni torí kí ni? Tí wàá tí bàbá Mohbad bá gbẹ́jọ́ Liam wá sí court, sí public, tẹjọ sọ́nà ara yín nígbà tó ti raise ẹ̀, tó ti pèsè kọ̀rọ̀ pé, "Daddy, ọmọ mi lélẹ̀, ẹ má gbọ́rọ̀ yẹn síta. Ọmọ yìí belongs to your son. I don't, ọmọ mi sọ pé nǹkan bàbá yìí ni, I don't." Okay, daddy, ọmọ tó bá ṣẹlẹ̀, mo ní DNA center tẹ̀ ń lò, Because you still believe pé ní time yẹn, bàbá yẹn ò tí ì gbọdọ̀ rò pé òun ò fẹ́ kọ́mọ òun lé ọmọ lẹ̀. He will be so glad pé kóun tiẹ̀ rí pé tẹ̀sí ẹjọ́ ọmọ òun bọ́, nítorí pé ẹjọ́ mọ what you guys are doing. Ẹ wá jọ ń ṣòṣì, ẹ kórè burúkú náà lù, ẹ wá ní kọ́ bá mẹ́nu bá òun ìfọwọ́ ọmọ innocent boy tó bá rìn dáadáa ni it will affect that boy. If the boy, you want the boy to become an ọba by all means, and bàbá yẹn lóun doubt ọmọ òun ò sí láyé mọ́, ọmọ òun dẹ̀ sọ̀kọ́ báyìí, ok, tó bá jẹ́ pé kò wọ́n lọ ní power ni ìgbà tí wọ́n fi gbẹ́jọ́ ẹ̀ lọ court, bí ọ̀kan lọ́kọ́ file kan tó pè wọ́n ó mọ̀, bàbá ló file sí court now. It will be admissible in the court. Ẹ gbogbo ẹjọ́ ló máa ń gbà court ni wọ́n máa file kí ọ̀kan kọ̀ọ̀kan kó yẹ kó lọ sí court sí kó ní òun fẹ́ sue Yomi Fabiyi, kí ló dé tó máa ọmọ ẹ̀ṣẹ̀ máa lọ sí school báyìí, school báyìí ló yẹ kọ́ ọmọ yẹn lọ? Ṣé court máa dá lóhùn wá ní case onílé? You can't attend to this. It doesn't make any sense. Kó lóun I'm the grandfather, kí ló tí ó ṣe máa rán ẹ lọ sọ́dọ̀ Adé Primary School, ó yẹ kó wọn lọ sí kindergarten primary school? Ah, òyìn náà wò ló public, ó private ló ń fẹ́ rán wọn lọ. Ẹ wá gbé wá sí court pé ká sọ pé private ló gbọ́dọ̀ rán ọmọ ẹ lọ. The court will tell you, you can't attend to this, even if you are the grandfather. Tó bá sọ fún ọmọ ẹ private school ló fẹ́ràn lọ, bàbá yóò lè gbé lọ court kó sọ pé kò gbé. But in this particular case, ìkọ̀kọ̀ ṣáà ni wọ́n náà ṣáà dùn ọmọ ló fẹ́ tó lọ́mọ tó fẹ́ sọ pé ọmọ wọn ni. At the end of the day, kò ń ṣe kan tó lè you are bragging mọ̀lẹ́ àgbẹ̀ ní realize èmi ní kọ́tẹ́mọ̀ court yẹn. It's because that court is aiding and abetting you. Kò court yẹn ò rí hit ni. If that court has dignity and integrity, kò ṣe irú power ìlànà máa fún ẹ for 3 years. That court should look at it and say, this is becoming new state. That's not a court. N tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ court process, but ó ti ń kúrò court process, ó ti ń di ìtìjú. It's becoming a shame. It's becoming a shame to what the judiciary should stand for. I don't want to believe it is the same judge ló jókòó sórí case for 3 years. The judge should even check and say, am I really adjudicating on a serious case? Where is my integrity? Where is my dignity? Báwo ni judge ṣe máa jókòó sórí DNA matter for 3 years? Tó wá jẹ́ criminal matter ńkọ́? Then we have lost. There's no hope of justice then with that kind of a judge. And that is why they have to do something around this old madness. Because ẹ̀yin kọ́kọ́ náà wà Nàìjíríà. You are making use of public space and you are tossing the court and the public property to your, and it's because the judge is enabling you. Ẹ lórí wà lẹ́yìn ẹgbẹ́ fún gbogbo ọ̀tọ̀ ìṣe báyìí tó ṣe bálabàlá. That judge will leave that place, another person will be there. Ẹ má yàgbẹ́ sí orí àga yẹn. That court is a dignified institution. But because people lack shame, anything fly. 3 years on DNA is absurdity. There is now what is called Nigerian court. The same problem, the problem tó ṣẹlẹ̀ sí Nigerian police is becoming to common. Wọ́n ti fi irú àwọn obìnrin báyìí náà lè the same family like this. Wọ́n máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́. Wọ́n ṣe mess up pẹ̀lú Nigerian police system. Now they are bringing it to the court. And because when you see a judge that has integrity, that has pride, will tell you, I'm going to end this madness in my court. It's my court. How do I explain? Irú legal reports tó máa ń kọ lè máa lè ṣe DNA case fọdún 3. It's absurd, trust me. Let's be honest with ourselves. And you cannot continue to make use of public fund that way. They should find a way and throw all of you out or do the right thing and boss. The court should look at it and say, we are going to verify our own. They should verify the courts. Both of them should go and say, okay, let's look for a proper center that do tissue-based DNA. Then we reshuffle, we replace the name. This is the center we are using in so so place. We verify better. It's only for the judge to warn the clerk or the secretary. Now, if you're going to be doing your own research, be sure you do your due diligence. I don't want nonsense again in my court. I give you 3 days, 5 days. They will get a tissue-based center and bring. Then they will preserve the integrity of the court. Bàbá tó ń pariwo pé òun ò trust it. Why do you go to Lagos State government? You should have withdrawn when they messed up during the coroner inquest. You are accusing Lagos State government of choosing a wrong center. Pé center kan náà fake ni wọ́n ṣe kankan. Tọ̀dọ̀ tí ń kọ́. We told you here that you are, it's a private DNA lẹ́ṣẹ̀, autopsy lẹ́ṣẹ̀. Why won't you see the results? The only thing the person will tell you is don't publish it and don't discuss it to the public. You are the one that paid for it.
It's private. Ẹ kò fẹ́ fi hàn wọ́n ni pé we have a different idea. They will still look it. Kò ṣe kọ́ wa sáré gbà wọlé. Ẹ bá ṣe DNA yẹn wá kó sọ fún bàbá yẹn wà bẹ́ẹ̀. They will still want to look at it. How did you draw your conclusion? The person that did it will have to defend it before it is admissible. But you deceive the public too. You swindle the money. Ẹ ṣe kọ́kọ́. Ẹ lọ mú cancer test Blessing CEO tí yẹn lọ yí the same thing. So you are now accusing yourself of what you do. Ẹ ṣe ń DNA, ẹ fẹ́ ẹ tí coroner test náà lè fẹ́ ṣe ń DNA, and you are disturbing public peace. Gbogbo àwọn nǹkan báyìí ò make sense. We need to grow as a society. I'm not supposed to be involved in all this pátákópa gbọ́dọ̀ rẹ̀. Ìgbìnà àwọn gbogbo lára ẹ̀ báyìí ẹ bọ̀ kọ́ tí mo ti fojú mi bọ́ tí mo ti fojú mi, but because tó ń bọ̀ báyìí pé that boy still needs help, mo ṣe ń forí mi rọrùn. On a good day, if I'm spiritual, if I'm this and that, I'm not supposed to put it out here. Màmá ṣeré ni màmá lọ máa bọ ògùn wá bọ̀ kiri, màmá gbé sórí péjì. Àwọn tó ń ṣe gbọ̀ngàn láàrin wa gan ọ̀ tí ì jáde, but I have to let the world know that we are serious. Nǹkan dẹ̀ máa ṣe yín àfẹnitó bá lọ́wọ́ lókun Mohbad ni. Tí nǹkan bá ń ṣe wọ́n, wọ́n lè má gbé síta o, but the most important thing is spiritual justice should be served. Tẹ bá dẹ̀ wò dáadáa, ẹ rí pé ẹ̀yin tẹ́ ẹ sọ pé ajá kékeré ni ọmọ àtọ ẹ̀rí ìta ló sìn. Tẹ bá rí bóyá tóbi, ajá ńlá gidi. Tẹ bá wo àdá tó kọ, because you see the difference. So ẹ̀yin tẹ jẹ́ àgbàlagbà, tẹ wà lọ, ẹ bá wa dá sí, because ó ti dójú ẹ̀ báyìí. Anywhere ẹ bá dá sí, gbogbo ẹ̀yin tí kò lọ, ẹ dá sí. Ah, ní tẹ́ni ẹ bá ti kú gan lè má mọ̀. Ó lè jẹ́ nígbà wọn bí àwọn àti kú. So bàbá Mohbad, mi ò fẹ́ wèrè o. Àfi tó bá pẹ́ lọ́wọ́ ló kú Mohbad ni, torí mo jẹ́ ń fi iṣan tẹ́ ń sọ̀rọ̀ nígbà tẹ́ pé ẹ̀mí ti fẹ́ bọ́ yẹn. Tẹ́ bá jọ̀ lásìkò yìí, èmi máa count yẹn pé n tá a ṣe olóyún jọ yẹn. Ẹ má sọ pé wàhálà tó fi ń ṣe lórí DNA, mi fẹ́ wèrè o. Tẹ́ bá ti mọ̀ pé lọ́wọ́ ló kú Mohbad, ẹ fi ṣan, ẹ gbé ṣánlẹ̀ lórí ọ̀rọ̀ DNA, kò ṣe dandan. Tó bá ti ṣe, ẹ pronounce, ẹ kọ lọ sí kò ṣọmọ yín o. Tọmọ yẹn bá bí kò ṣọmọ yín, bóyá máa tí document yẹn, bóyá máa allow kí document yẹn kó wà lẹ̀, ọmọ yẹn lè ṣe máa já lọ́ba. Ọ̀gá lọ kú sásìkò yìí, that means pé ogun ló bẹ̀, ogun ló ṣeré fún yín yẹn o. Ẹ má package lọ. So best thing ni kẹ́kẹ́ comport ara yín tẹ́ ẹ bá ti lọ́wọ́ ló kú Mohbad. Tó bá dẹ̀ pẹ́ ń bo kínní, everybody kò sí tó kọ́ mọ̀ pé tá a bá lọ yìí kọ́ lè máa bójú anybody ṣáà ní ẹ̀ lè yí, torí kò ní bó tẹ́ ẹ̀ rí ẹnì kọ́kọ́ là ṣe. Àwọn àgbàlagbà ṣe nǹkan tó tún deep jù yẹn lọ, and it is clear that Mohbad kò kúkú Ọlọ́run, torí Wùmí fúnra ẹ̀ lọ sọ pé, "You guys have killed him, come and take your trophy. The industry gods killed him." A dẹ̀ mọ̀ pé àti gbogbo àwọn industry gods, àti gbogbo WhatsApp group, àti gbogbo WhatsApp group, àti wọn nínú fídíò lé representative wọn tó bá ń ṣe àwọn yẹn ní ìṣe àbáyẹn ló fún yín nígbà tẹ́lẹ̀ fún justice òní sí. Pàdé pé yẹn náà gbogbo yẹn ló máa ń kú ní sàkání ẹ̀. Mohbad náà dúró síbi tó wà, ó bẹ́ẹ̀ lọ síbẹ̀ yẹn, kò mọ̀ pé kúrò lọ́ba ó lọ bẹ́ẹ̀ protection ni ó yà fọwọ́ fún èrè pọ́tà. So àti ní gbogbo ẹ̀ gbogbo squad wọn látòrí wọn ṣe show látòrí. So it's crystal clear. Ẹ bá wà dáa àwọn àbúrò lọ òun liver àwọn tí eléyìí lò nìyẹn, òun yẹn lò àti gbogbo kò ṣe ibùkún ìyàbọ̀ yẹn mọ àwọn tó ń lo liver wọn nìyẹn. Àwọn tó lè jẹ́ squad wọn, wọ́n sáré parapọ̀, wọ́n ti sáré, wọ́n ti bá ṣe Tinubu, aṣíwájú rèlédò second term politics náà láti ẹ̀tọ́ now, but ewu mẹ́lókòlógé, the danger is coming. Wọ́n lè yé. And we are so lucky, the major person I need not know me, wọ́n lè ti arrested tó ti custodian. We are good to go. When they pick the rest, they charge the case to court. But we have to do some certain things to ensure that the case is adequately attended to this last onslaught and they charge the case to court, because they are already on their way to court. All of them are supposed to be facing murder charges. Torí mi mọ tẹ́ ẹ̀ wo pẹ̀lú nǹkan tá a sọ yẹn, àwọn tó ń kọ́ àìjákì ló ń jẹ́ kó máa reduce iṣẹ́ tó lù ẹ́ ti ṣe. Wọ́n wá sọ lù ẹ́ ní sàáwù jágbàjàgbà. Ibi kéṣe tó bá yẹ kó wọ́n cross kọ́ fẹ́ gbà àwọn àìjákì ṣe nù. Níta tí ń fọ́lọ̀ irú wọn yóò ní dùn náà, irú àwọn ilé ìbáwò. Irú àwọn ilé ìbáwò. Kò ní rí bẹ́ẹ̀ nìyẹn gbà. But the wicked, by creating that division, gbogbo àwọn host yẹn dẹ̀ ọmọ àwọn tiwọn. That was why I was bitter. Ọmọ àwọn host wọn tó lọ dáwó lẹ́yìn tó ṣe gbẹ, wọ́n dẹ̀ ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. To cross me and to weaken it, because why we are the same public náà lè ń jà. Even the police officers will be scared like Tala Fẹ́ iṣẹ́, but unfortunately, the woman they were using, I put it up against her and said no.
I'm sorry, you can't do this mess. Mo ṣe sọ pé mo ní enough evidence. Tó máa ń ṣe pé bẹ́ẹ̀ tọ́lẹ̀ ẹlẹ́bẹ̀ẹ́ ní owó. Okay, for this case to move, let me withdraw. Èmi tó ní mo wà bí ni. Ṣe pé mo mọ̀ kọ́ fẹ́ arrest ni mo ṣe sá lọ? No. Tí n bá sọ pé mo sá ni mo ṣe wọ pé màá sọ pé okay o, it's because they said they want to come for me. I didn't even have an idea. Ṣùgbọ́n ẹlẹ́dàá bàbá mi wọ̀ pé aláyé o ti ṣe, ó sì mo ti parí gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe. You have run first time, you went back second time, you did third time, so I'm good to go. Nígbà tẹ́yìn bá jókòó sórí social media, tẹ́yìn ẹ̀rọ bí òde ní gbogbo case yẹn kó tó lọ sí Àbújá, before you can face the commissioner of police in Lagos State, they are telling you this is where we want this case to go. Gbogbo bàbá yìí, they try to cajole me and take, okay, ẹ will be, but this is your way to not to cause wahala, let's put Damola go and front him. Ó lọ bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ charge ẹ̀, báwo rí ìyẹn tí òkú tó máa ṣe lówó nìyẹn. The same Damola will track him down to Ipokia, Ogun State. Police officers almost 6 days in there. Do you know how much we spent? You couldn't see ah there ah. Do you know how much it costs to get police officers to do all the paperwork and they move to Ogun State? They have to arrive at the Commissioner of Police in Ogun State and they have to lay ambush. Only club kan tó wà bẹ́ẹ̀ máa pè mí báwa ṣe fídíò máa ṣàdúkọ̀ wọn ṣọ. Wọ́n wá mú three soft targets. Èyí tó wá ní púpọ̀ nídìí wọ́n filẹ̀ ẹ̀ tó gbé ẹrù ẹ̀ ibi tó rú ẹrù ẹ̀ lọ, wọ́n tún náwó, wọ́n tún fèsì bẹ̀ ní Mainland bẹ́ẹ̀. Kí ló kọ bíi Adésanya bá Adésanya bí kankan. He knew ẹbí lọ́wọ́ ẹ̀ lásán. They tracked him down to his house. Àbókí wà lè dàbọ̀ láyẹn. Ó kọ̀ kó gbẹrù ẹlẹ́ẹ̀mẹ́ ni ó dẹ̀ lọ, ó sá kiri. Gbogbo tẹ́lẹ̀ pé wọ́n ń gbádùn kan wá sórí social media yẹn. Gbogbo time yẹn wọ́n sá kiri ni o. Yet wọ́n máa mímì sẹ́nu, wọ́n máa rú mi, wọ́n máa fi mí ṣe pàǹtí. Ẹ̀yin náà máa join wọn, ẹ̀ máa ẹ wo wàhálà tí yóò face. He was running everywhere until we tracked him down. Kábíyèsí tètè àwọn àti tí màá dress pé yẹn wà bàdàn ni would have picked him up since then pàpàlà. So he is on bail. Gbogbo ilẹ̀ yìí pé he spent almost about 2 weeks, 14 days or thereabout. So ó ti kọjá pé èèyàn kan débẹ̀ ẹ̀ ro bẹ́ẹ̀ kọ́ ro ẹ̀ ro 5 and 6 pé how did he come? Èmi kò mú lọ. Time tó lò ní Àbújá lọ kò ló ní Kirikiri. But first pressure náà ká fún ọ ló fi dèrò Kirikiri. Pressure tí mo fún ọ ló fi dèrò Ọ̀gọ̀mọ̀. Pressure ta fún ọ ló fi dèrò cell ní command. Pressure ta fún ọ ló fi dèrò cell ní Zone 2. Pressure yẹn náà ló fi gbé d'Àbújá. But I wasn't coming here to gallivant and have succeeded. Wọ́n mú ọ̀ náà. Ṣé àwọn ṣọ́ọ̀ṣì wà, àwọn wà same camp náà. Nígbà tí wọ́n sọ pé ọkọ̀ nǹkan yẹn ṣe okay, apart from the video, narration tó kọ yẹn, Wunmi push Mohbad, he hit the head on the floor. Wunmi tó sọ pé òun gbé wọn káàkiri, kí ló tí ò gbé dà wọn lá? The set of people tó jókòó tí yẹn, they are disgusting set of people, they are not qualified to be parents. But because it's social media, any non-entity can come together. Wọ́n sọ pé nígbà tó lágbára àti gbé ogbó èèyàn tó tó yìí, nígbà tí wọ́n kọ́ sọ pé Dàmọ́lá kan ló kọ́, ojú òótọ́ ojú ẹ̀rọ ni, kí ló tó arrest Dàmọ́lá yìí? Kí ló tó bá ní mo ti ọkọ mi, mo lọ rí ẹ̀ mọ́lẹ̀? Eré ló ń ṣe ní òótọ́ ló ń ṣe ní ọbẹ̀bẹ̀ ní o. By now you are already accusing me of murder. Ó mọ̀ kó fẹ́ bá yé mi jẹ́ nìyẹn. At the end of the day, kò ní kò gallivant pé I will make sure he is arrested. Ó jẹ́ túbi òkú pópò ni. Ìgbà tó zomo jáde, ọmọ òkú òótọ́ láti bá dé. Tó bá ṣe àwọn ọlọ́pàá Zone 2 tọ́lá àwọn tó gbẹ̀bọ̀dẹ̀. We would have extracted the video from Adura. At the press conference, Adura ní I can't mention the third person because some of the crucial. Tí o bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kúrò bá kò ní sọ pé òun ò ní mention ẹ̀. Ṣùgbọ́n video ni you are not even thinking outside the box. Kò wà vital. Awakọ̀ àwọn débẹ̀ yẹ wà lẹ́gbẹ̀ẹ́ kámẹ́rà wà jẹ́ in a murder case ntọ́ wa tó wá jáde lórí. Ṣùgbọ́n support video ni. The moment he refused to mention the third person, níbẹ̀ ní ẹ̀kẹ́ tí mo pé what's going on? Ikú ẹ̀gbọ́n ẹ̀, kí ló dé tó fẹ́ dárúkọ ẹni kẹta? Ṣùgbọ́n video ni kò dẹ̀ sí violence níbẹ̀. But ẹ̀yin rojọ́, I went on further to ensure that he was arrested and he give the details of the third person. Ẹ wo risk burúkú yẹn, irú ẹ̀ ní àwọn àti sábì jà. Ẹ̀yin ò fẹ́ morúkọ third person. Orí social media lẹ fẹ́ morúkọ third person. Èmi lè ní face due process of the law to know the who is the third person. Àwọn kan ní mo fẹ́ jẹ́ kó sọ̀rọ̀. Ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ náà kò sí ilé fún lọ́rùn bẹ́ẹ̀. There is a limit to what I can do. Ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀ ń condemn mi, Yomi ìyàwó ló wá. I am pursuing to know who is the third person in the video. Tí àdúrà ò fẹ́ sọ.
And I got the name out. No kudos, no respect, no regard. You are still bashing me and I still move on. Nígbà tá a bá sọ̀rọ̀ ìṣòwò jáde, mo mi bọ́ bẹ́ẹ̀ bọ́ta, mo kọ pé I won't give the name. Kí ẹ wo, let me see what you bring out. I gave the description. Bí Wùmí ṣe bẹ́ jáde ní bàbá Mohbad náà bẹ́ jáde, ibi tí wọ́n náà pé nǹkan kan pa ọ́ pọ̀ nìyẹn. Àwọn Mohbad bẹ́ jáde yẹ. Sọmọ yóò délé Mohbad ní bàbá Mohbad. Ẹ wá ní wọ́n ṣe báṣubàṣu pẹ̀lú ọ̀rọ̀ DNA. Kí lẹ́yìn ṣe pẹ̀lú justice Mohbad? Ẹ ṣe Mohbad báṣubàṣu. Wọ́n máa fi ń ṣe lẹ́yà náà. N tó kọ́ dùn mí ni pé Wùmí ẹ̀ ń kọ́ ni kó máa sọ̀rọ̀ tó bá fẹ́ gbogbo case yẹn lọ sí àwọn ará àta tí ó mọ̀ kọ́ máa táwọn tí ẹ̀yin náà ń dá àbúrò ẹ̀ kọ́ máa fi ń kọ́gi, so you know that you have no relevance again. Torí for the sake of the future of that boy, Wùmí ò gbọdọ̀ máa sọ̀rọ̀ sí bàbá yẹn, torí ó ṣì ń jà pé àwọn ọlọ́lọ́mọ ṣe ni. So why are you insulting the head? Kò bá sọ̀rọ̀ sí ẹ, kò bá lòun ìbọn doubt paternity ni. Bàbá sọ pé àlè ẹ ló pa ọmọ, ló pa ọmọ àwọn ó rí kankan ṣe sí náà. Wọn sọ pé àwọn sọ pé àlè ẹ kọ. So wọn bá ẹjọ mọ ẹjọ sọ. That's why both of you, but ẹ ti kọ́ bàbá ṣọlọ, bàbá yóò ti mọ kókó, ẹ ti jọ wàá nù ẹbìtì sọ ẹ wá ọ̀rọ̀ yìí máa wọ̀ ń bẹ̀ yẹn. But when it comes to DNA, ogun lẹ máa jà, but ọ̀rọ̀ evidence ẹ ní ẹ ikú kan náà, ọkọ̀ kan náà ló bá ẹ méjì papọ̀. But it's quite absurd. Bàbá bẹ́ jáde lóru pẹ̀lú Bukky Jesse yẹn, and you discredited the work the police and the NGO were doing. Ẹni ẹ mọ kọ́ tí yẹn mean for any weak person. Ẹ bí ìwé ṣọfẹ́ mọ̀ ju àbẹ́ lọ ni. But in spite of that, these criminals will not allow the right word to flow. But bàbá ẹ ṣe ọlọ́dẹ níwájú ilé Mohbad. Ẹ mọ̀ even gbọ̀ngbà tó pe Prime Boy gan, ẹ mọ̀ náà. So how would you even know whether Zobo was invited at any point in time? Ẹni ilé tẹ́lẹ̀ yẹn ni o, kò bá wọn délé yẹn o. Kí ló ṣẹlẹ̀, bàbá? Ṣó mọ́kọ lọ́dá nínú? Kò bá wọn délé yẹn because you know ṣẹ́yìn lẹ́ àbáwọn. I don't know who guys who did. I know it is unfair, but you guys can see that ó ná because tó bá ṣe bẹ́ẹ̀ ni àwọn squad WhatsApp group yẹn, kò sí Wùmí ní WhatsApp group, kò sí Darusha bẹ́ẹ̀, kò sábúrà bẹ́ẹ̀. It's only the actress and squad of this particular musician. And you will see that they keep radiating around this same actress. And there is another real estate guru. Mo ti ń pariwo yẹn ti pẹ́. Ó connect mọ́ Ìyábọ̀, ó connect King White, ó connect mọ́ Bíọ́dún Lawal. And that man tried to reach out to me truly. Ọlá àkọ́kọ́ ló ti fi ẹ́ kí n sọ pé I want to go for him or go deeper yet. But he's also very spiritual and fetish. Ẹni ní ògùn gan. Ẹni tá à ń sọ ó ní ògùn gan, bọ̀ ó lówó gan. Could it be the kingpin? Àbọ̀bẹ̀ lọ́sí lọ́sí kurubé? Nobody knows. But when you look at the money involved, pẹ̀lú nǹkan táwọn iṣẹ́ táwọn ṣe, àwa làwọn ń gbé wọn rìn, àwọn ọmọ burúkú yàrá yẹ owó, wọn bá díẹ̀ frugal funds, èmi fi ń pọ̀ sí òkèlè. Tẹ́lẹ̀ bọ́ká ní ẹ̀dàbí láàmú ni, pẹ̀lú wọn bá kọ́ mo tiẹ̀ sọ lórí, I'm ready to fight and fight to the end for that boy. I don't care if the father or mother, wife, sister is involved. I'm ready to fight to the end on the behalf of justice and get justice for that boy. But unfortunately, ogun ló lé wà bẹ́ẹ̀ on social media gbogbo ẹ̀, then the real powerful people out there. Èmi tí mo dẹ̀ rìn ní gbogbo ògbóró, ṣe é mọ bó ṣe ń live now. Do you know how many times I was in Abuja? Ẹ wo gbàtí mo wà l'Abuja, ẹ kọ̀ wò, ẹ wo iye time tí mo wà l'Abuja, ẹ wo iye stress involved. Look at the stress involved.
Disconnected.
There shouldn't be any reason for competition. Competition pẹ̀lú ta ni? Ṣé mi máa lọ sọ pé ṣé táwọn kan ṣe fẹ́ lọ máa bàjẹ́? Kí n tèmi láti máa bàṣẹ́ wọn jẹ́? Kí ni tèmi láti máa bàṣẹ́ wọn jẹ́? It's quite sad o.
Quite sad. It's quite sad, though. Very, very sad. Fair play, getting on me, but there is no point. This is it.
Yes, so today is the 29th of August 2025. I'm here live at the FCID Abuja. Of course, as a human rights activist, as an actor, I hold the duty to cooperate with the police in ensuring that justice is served to whoever deserves it. So, guys, keep it locked down and continue to do right online and offline.
That is the Scotland Yard. Scotland Yard of the Nigerian police. If you look at Scotland, that's it. This is another time. I will.
Today is the 19th of September, 19th of September 2025. So we're at the FCID. Of course, I've been in there and to follow up on our case, justice for Mohbad.
Distance tó wà nínú White House.
Submitted you guys wrote a petition to the president, and the presidency, they gave the order to the IG. We are here at the first headquarters, First Criminal Investigation. Today, Friday, 19th of September, 2000. So follow up on our case. When you have cases and you don't follow up, you don't have to blame the police. Anyway, I need to remind you, the first CID here, you cannot enter until it is 11 a.m. So this is the free customer service information I'm giving you guys. In case you have a case here and you're traveling from any other part of Nigeria, if it is not 11 a.m., you won't be allowed to enter. So don't say, "Ah, I got there 8 o'clock. They didn't allow me to enter 9 o'clock." Information is very important. So we're still believing that justice for Mohbad is achievable. So we're here, as you can see, we're good to go. And justice for Mohbad is sacrosanct. We're going to get it by the special grace of God. Let's keep our fingers crossed and let's keep hoping on the best. As an NGO, it's our duty to work with government organizations to achieve the best. So thank you. And God bless you guys. Have a lovely weekend. Thank you all.
Those are those moments. Oh. Those are those moments. This is another one here.
Yes, so today is the 1st of September 2025. Here live. Yes, so today is the 1st of September 2025. Here live in FCID, First Criminal Investigative Department, Abuja, Federal Capital Territory. Still of justice for Mohbad and also our foundation, our human rights organization, Break the Silence Foundation, pursuing the case and we're still pursuing until we realistically get
So you can see the different dates. You can see the different dates. See the effort. This is being protested in front of Abuja National Assembly. As you are aware, I was even at the National Assembly to protest. So at the end of the day, there is that process, the endurance, the sacrifice, the commitment on behalf of the public. Ó ṣe tó máa kérò lọ. Because people, ayé ti lajú, ọ̀tọ̀ lẹ́ni tó ń ṣe lẹ́tà, ọ̀tọ̀ lẹ́ni tó ń lọ́yà tó ń kọ kiri, ọ̀tọ̀ làwọn tó ń ṣe kiri kan. They are all part of it. And at the end of the day, you now come out and say, ẹ̀sìn lo èèyàn kan. The least anybody lè sọ ni pé ẹ bá ti ṣe kìíní, ẹ slow down. Ó ń bolẹ̀ ní ẹ wà bàtí. That's to let you know that in case tó wà lẹ́yìn, because the family, the reason tó ṣe ń wo bàbá yẹn, as a matter of fact, tí wọ́n ṣe ní allow kí DNA yẹn kó scale through is because they look at kò ṣe genuineness tí bàbá yẹn fi wá DNA.
Connected.
The government everyone àwọn ọ̀gá ẹ̀ pé no, ẹ wá dá bàbá yẹn lóhùn.
Máa ṣe ohun tó dé ni ọlọ́run àkọ́ tó ń jẹ ni. Tó bá ní ká ṣe case originally, this one tó ń pa orí wọn. You already forfeited and betrayed your son. You can't come out and start acting as if you are genuinely seeking DNA. Kò ṣe pé òun ló lágbára ẹ̀. Kálọ́ agbára ẹ̀kọ́ kò lè máa push èmi ni máa sọ fún judge. No. If a case comes to court and it can be hard, they will look at overriding interest. When they look at it, your right is your right. But when they look at, okay, ṣé bàbá yẹn náà the right thing? So what is it that you want to achieve? Tó bàbá yẹn sọ pé no. Tó bá bímọ fọmọ èèyàn tó ń ṣe legal wife, even kò jẹ́ legal wife. If there is reason for them to say we are not accepting these children, ọmọ wa ti kú, but we suspect that you killed him because he knew about the paternity. Òun ló fẹ́ sọ kó tó kú. It's simple argument. It's conflict. It must be resolved. When they charge you to come because they suspect pé that is the reason, or àwọn believe ọmọ wọn ni, and they want to know before they can accept you. You see that you tell them you must accept it by force or I do this. N tó bá wà lọ́wọ́ yẹn ló máa dìbò náà. But tó bá yẹ pé kọ̀kọ́ yẹn wà lọ́wọ́ wọn tó fẹ́ gbà by virtue of the fact that ó fẹ́ sọ fún ọmọ wọn ni, tó bá yẹ pé kọ̀kọ́ yẹn wà lọ́wọ́ ìgbà yẹn wà pé judge kò ní force wọn pé yá ẹmu fún without the DNA. Wọ́n torí òun tẹ fẹ́ gbà pẹ̀lú DNA yẹn, ibì kan ló wà. Ìwọ gan tí wọ́n gan náà tí wọ́n fẹ́ lọ gbà ibì kan náà, ìwọ náà sì fẹ́ lọ ganu sí ni. Irú náírà yẹn sì kò ní kẹ́rù lẹ̀ tó bá wọ́n bẹ́ẹ̀ pé ládùúgbò tó ti owó tó ti ná tó ti fèsì lọ́la.
It is not only bad thing that is happening.
Ó ní calculate ilẹ̀ fún yín lọ. Ó ní mo bá di $80,000. Ó ti ń calculate ilẹ̀ fún yín pé iṣẹ́ ọ̀pọ̀ yín fi ń rù kàrí àwọn náà kẹ̀dẹ̀ ó ti hang. Òun náà wà sọ pé gòbè. So at the end of the day, òun la ṣe bèrè clearly. Sam Larry náà ti sọ date tó kúrò Nàìjíríà. Gbogbo tó yẹ kí bàbá Mohbad mú gbọ́ nìyí. Discreet investigation should show when did he left Nigeria? When is Zomo? He is Awolo. Àwọn ti yára nù. Háàrí. Ẹ ti gbàgbé pé lórí TikTok yìí ni wọ́n sọ fún bàbá Mohbad àwọn kìíní kan ewé ń jẹ́ àbí ọkọ̀ wọ́n yẹn. Wọ́n ní wọ́n ti fún bàbá Mohbad ní fídíò tó ń pè ní fídíò old house yẹn. Ṣé irú bàbá yẹn tó bá nírú fídíò yẹn lọ́wọ́ tí Zomo sọ pé òun mú ọ̀bẹ dání bẹ̀ ó kò ṣóun ló fẹ́ òun ló bá jà, Mohbad ló bá jà. Ẹ bèrè pé kí ló dé tí bàbá Mohbad ò gbé jáde? Ó dẹ̀ ní sí gbogbo yín, ó wá sórí TikTok, and you are not thinking that àbí òótọ́ ni ọ̀rọ̀ tí Wùmí yẹn sọ pé tá bá mọ ohun tí bàbá yẹn ṣe. Maybe the bàbá caused her an eternal pain because àmọ́ owó ta ló bẹ Zomo yẹn ṣe, because there must be a reason why they are protecting the video. Èmi ò wẹ́jú sí, èmi ò fẹ́ bá yín sọ pé fídíò jọ yẹn kò ṣe jọ yẹn. Tèmi ní pé if you think I don't have evidence and if you think that video is not how Mohbad was murdered, present it as a police officer. Present the full video. Ọlọ́pàá tó bá bẹ́ẹ̀ sọ pé stop saying it is how Mohbad was murdered. Sir, how did you know it is not? And because where is it? I need to see a copy. So why would you want me to keep quiet? That's why I refuse, because this is a matter of public importance, of already public interest in it. You can't ask me to stop talking about you because you were there with Mohbad when he was murdered. So bóyá àwọn olùkọ́ àwọn tó wá pa á tó finish ẹ̀ up ní o, bóyá ẹjọ́ ọjọ́ káwọ ẹjọ́ engage ní o, ẹjọ́ tẹ́ pa ṣe gbogbo ẹ̀ ní o, as ritual àtẹ máa ṣe ká gbogbo ẹ̀, you know what happened, and at the end of the day you are gallivanting and saying I don't have anybody who I want to cover you. I can tell you for free, ask your lawyer. Murder case, there is no statute of limitation. They cannot close Mohbad case now. Kò sí òfin mo ẹ̀kọ́, go and say that I'm saying it. Kò sí òfin náà anywhere tó lè close the case Mohbad lọ́wọ́ lọ́wọ́ àsàtàwà yìí. Kò sí òfin tó lè close it. Kò ságbá tó lè close it. Ask any lawyer. Ó là dílẹ̀ ẹ̀ ọ̀gá bẹ́ẹ̀ ni case Mohbad ṣe rí. Anytime láti kí okó bọ̀, okó òótọ́ akíbọ̀, but the advantage is because bàbá yẹn àti bẹ̀rẹ̀ ti betray Mohbad, bóyá torí ìbẹ̀rù ni. And another thing tẹ́mi kọ́ ṣàánú tẹ́mi nígbà náà bàbá yẹn ni pé tó bá jẹ́ kó ṣóun ló rán àwọn èèyàn ọkọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó pa Mohbad àbí tó ń lò fún rituals, tó bá yẹ pé neutrally ó kọ̀ wá bẹ̀.
As if literally he was just called pé nǹkan ti ṣẹlẹ̀ sọ́mọ yẹn, ó dẹ̀ débẹ̀ pẹ̀lú condition bá tẹ̀lé rí yẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọmọ bá yẹn yọ Clarus video picture báyìí náà kọ́ àti fídíò yẹn, ó lè jẹ́ bí 2,000 ló bá bàbá yẹn débẹ̀. Ṣé òun ló máa lọ pé ẹjọ́ kọ́lọ́kọ́lọ́pàá débi níbo ló fẹ́ fọ́ ọlọ́pàá? Gbogbo àwọn eléyìí ti gbẹ̀bọ̀dé, gbogbo wọn ti ẹ̀yìn láti cooperate pẹ̀lú òun. If you can't beat them, you join them. Mo lè gbọ́ yẹn tó bá jẹ́ ẹ̀ lẹ́sọ̀ pé ah, owó tí wọ́n fi padà sílé gan, bóyá owó mọ́tò tó padà sílé gan, bóyá dàbí ṣàdúró mi ló fún bàbá gan lówó mọ́tò padà, ọ̀nà dá ìjì mi. Ó lè jẹ́ owó tí bàbá wa padà sílé gan jọ yẹn kò sí lọ́wọ́ ẹ̀. But normally, that's tó bá jẹ́ pé bàbá yẹn ò lọ́wọ́ nu àwọn, kò lọ́wọ́ nu pé bóyá àwọn gan bu iṣẹ́ yẹn lẹ̀ pé ṣó ti kú, kò tí kú tán, a sì lè lò ó. Ẹ ti kọ́ lọ́rọ̀ àbí ẹ ti kílẹ̀ ṣe fún a sì lè lò ó. Bàbá yẹn ó yẹ ọkọ ní gbogbo àtọ́ parí ọ̀rọ̀ pé kí ló tún ṣe báyìí, a sì lè lò ó, ó yà jẹ́ àjọṣe papọ̀. Bóyá yẹn lọ fi jọ kọ pé I don't know what they did. I can't say what I don't see. Ṣùgbọ́n tó bá jẹ́ pé naturally bàbá yẹn ò bá wọn lọ́wọ́ gbogbo ẹlẹ́bọ̀tọ̀ yẹn o, ó kọ̀ kúrò nílé ẹ̀, bàbá sọ pé ọmọ ẹ̀ ti kú, ó dẹ̀ ń bọ̀ pé ah, ọmọ ẹ̀ ti parẹ́, ó dẹ̀ débẹ̀, ó kú ẹ̀ bá gbogbo ẹ̀. Ó pọ́sibú ẹ̀ bàbá yẹn kò ní tó 5,000, kò lówó àti padà sílé lọ́jọ́ yẹn. Ṣé ẹni tó lówó àti padà sílé ló máa ń wẹ̀ pé ah, mílíọ̀nù sẹ́ẹ̀ máa wà nílé yìí o, Mohbad máa ní thousand náà pé ọmọ sọ pé daddy ẹ̀ kọ̀ọ̀kan délé ìmú náà pàtó ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé à ń pariwo tó sọ pé wọ́n ní kiri kan tó sọ pé ṣèbí we have Wunmi to beg her. Nigerians, we are quick at ẹ wo, ẹ gbàgbé ẹ ṣáàfilẹ̀ owó àwọn náà àmútọ́ àmúwọn náà lè ọkọ lè kú láìsọ́wọ́ náà mbẹ̀. Ifo ibi tàbá dé ìgbọ́lá sọ òun àwọn gómìnà pa gbé wọn rè ee tí bá tiẹ̀ ń fi ogbó yẹn ṣeré ibi tí mo ń ṣe lè máa bláàgì pé mi ìfẹ́ mọ anybody fẹ́ sọ. Àwọn tó ń sọ pé bí wọn ní àrẹ̀sì gbogbo ibo tí wọ́n yí ẹ̀ ṣáà dé police station, ṣé wọ́n wọ́n yìí ẹ ẹ̀ lẹ́mi mú nà. So tí bá sọ pé òkè ibi tí mo bá dé náà ló ń jóun, ẹ lè sọ pé mo gbìyànjú mo sí mi tí ara yọ̀ nítàn torí àti ìyá bàbá mo bá àti ìyá bàbá àti bàbá ẹ̀ o àti ìyàwó àti anybody, mo jà fún Brian nígbà tó yẹ pé àbókí mi ni. Ká ní ọ̀rẹ́ pé ọ̀rẹ́ gangan òun gan máa proud pé ah, ayọ̀ mi, ká ní mo ti mọ̀ gbogbo àyè mo lọ ń ta sí àwọn ọmọ ṣe pẹ̀lú àwọn ìyàbọ̀ owó ayé ní bá ti máa ta sí àwọn ìkíní kan jìgọ̀ ẹ̀rọ. Ó lè máa ní mi náà kọ́ tó tọ́ kọ́ máa báyìí pé ah, àlàyé àgbà wo ni Brian o máa ń like doings ẹ̀. Ọlọ́gbọ́n ó ti ṣe dáadáa, ó ti sọ̀rọ̀ mi dáadáa, bí nǹkan ló jẹ́ street náà jà fún. Ó ti ṣe, àwọn ti ṣe dáadáa kan tẹ́lẹ̀ ló mọ̀. Ó lè jẹ́ báwọn bòbí ti máa kọ̀ lọ́sọ̀ máa ní they paid for you, ta ló pay mo rọ́ nítọ̀. Ó lè jẹ́ mo bá lọ́wọ́ ló ti sanwó tẹ́lẹ̀ mọ̀. Tó lọ́kẹ́ má sọ fún ọ, don't tell him. Because mi táwọn yìí hip hop yẹn mọ̀ dáadáa tó lè mọ́jó mi lè yọ̀dí báyìí kí n máa jó kiri. Táwọn gé àwọn ọgbọ́n ti rí customer máa lu sídìí olúwẹ̀. Mo ṣe mọ́jó mi máa tẹ́wọ́ pa mi mọ́ deeper lifestyle. Pray lọ pray o gbọ́dọ̀ mi ọyàn bá mi ọyàn níwájú deeper life wọ́n máa lọ sọ̀rọ̀ náà jẹ́sẹ̀ tí backslide nìyẹn. So gbogbo àtọ́wọ́ tó máa pa wájú kúrú yìí, ọyàn bá ti dálẹ̀ páàkì ẹ̀, gbọ́dọ̀ máa mì. So pátá náà bá nìyẹn, bàbá àwọn lọ ṣọ́ọ̀ṣì. So gbogbo mi mọ ọmọ sí ìlú kọ̀ọ̀kan bá mi tí mo yọ̀dí. So I'm sure the boy must have even done something nice, good. So ẹ jọ, mi fẹ́ play kiri wù mí yẹn, because people are saying I should play it and it's tasteless, it's too full of arrogance. Òun rí bí wàtẹ́ kó òun ṣe show off pé I have utmost, kò dẹ̀ lè ṣe gbogbo tó ṣe ìdí. Bàbá yẹn ti serve sí lọ́wọ́ ni, bàbá yẹn ti wẹ̀ sí lọ́wọ́. Kò ṣe pé Lagos State government ló fún power yìí o. Ẹ má deceive ara yín o. Bàbá tó ń block CCTV, tó ń block àwọn neighbor Mohbad, ṣé òun ni Wùmí ìbákanlé? Àwọn sọ wípé tó bá wù ìkẹlẹ kẹlẹ block, ẹ má block ẹ. Ẹ sọ wúrọ, ẹ kọ dàmí láàmú jù. Ibi tí máa kọ tí máa fẹ́ ni máa tí máa fẹ́ nu DNA ẹ máa ṣe. Tẹ́ ẹ bá ti ṣe, ẹ pariwo síta lọ. Because ẹni tí bàbá yẹn bá bẹ̀ tàbí tí àdúrà bá bẹ̀ sọ, ọjọ́ ń lọ papọ̀ ni. A sọ wípé ẹ wọ́n lọ ti fèsì ọtí fi lọ́wọ́ yẹn. Àfi tí bàbá fẹ́ dájú pa ó. Tó bá fẹ́ dájú pa ó pé yes, kò dẹ̀ sí ẹbí tẹ̀ bèrè bèrè, mi ò bèrè ẹni tí lọ́wọ́ pé ẹ fún wa ní àbúrò àkàlọ́. Àwọn kan ló sọ pé àwọn nílò àkóṣe sign ìgbé wọn sign kéde. Did Baba sign anything before they arrested Wunmi, arrested Spending, arrested Damola? Nígbà kan tó ń kó wọn gbà wọ́n ní ẹ somebody was sitting on this store and discrediting my work, telling you it is not Mohbad's case. It's just the matter between Yomi, Adura and Damola. It's because you people don't respect and respect people's sacrifice.
Ṣé bí náà ló wá pa mí, máa dààmú ara mi tó yìí in a serious case like this? Irú owó wo ni mo fẹ́ máa wá? Èyí ò gbogbo ẹ̀ sí dákọ̀ sí. Ṣé ẹ̀ tí ẹ̀ mọ value èèyàn pé gbogbo owó tẹ̀ tí náà ẹ̀ mọ òun ṣe owó tẹ̀ ẹ̀ pé ẹ̀kọ́ sọ pé yọ̀mí àwọn ṣìdílé Musa, owó tí ẹ̀kọ́ máa change sí dọ́là máa kó sí mi lápò. Mo ń lọ kí ọ̀kan lásán á ní ká bò ń parí wọn láti sí, ah, I'm one of your fans, á ní $5,000 ní lápò, $5,000 ní àpò àìmọye lórí 7,000, 2,000, 1,000. So it's because I've been unnecessarily available. I understand. Only to get in look cheap lójú ẹlòmíì. But that is the only route tá lè fi dé level that day. Òun la lè fi dé level jẹ́ kó òun máa jáde nígbà yẹn, wọ́n máa ṣe tábìlì káàkiri, ọ̀rọ̀ òde jọra wọn. Òun la lè fi bá débi pé Zomo máa jáde. Òun la lè fi bá débi jẹ́ pé even Dàmọ́lá kàtó mọ̀ pé aṣọ tiẹ̀ pẹ̀lú wọn gbé òkú Mohbad lọ. Nobody was talking about Damola before I came to TikTok. They never thought that he has a case to answer. He was in the house. Oh, kárúkọ Dàmọ́lá ìdí àbí ìbáwọn tó wà nílé. Because ọ̀tọ̀ ní information tí gbogbo yín tẹ̀lé. Ó ní àwọn tọ́lọ́pàá ti yọ dànù. Nobody knew they have a recording in the house. Wọ́n ti jẹ́ pé CCTV ó ti pòórá. Ó ti pòórá nìyẹn, kò ní ọ̀tẹ̀ máa ṣe. And none of these seven suspects was ready to point because ohun tẹ́mi fura sí ni pé nígbà tó máa ṣòro court yẹn fún Mohbad, gbogbo àwọn other guys tí ò sí ní same frat pẹ̀lú wọn, they must excuse from the house. Òun ni irú àwọn lifestyle yẹn sọ pé òun ò sí ń bẹ̀. In my own opinion, ló fi kó àwọn èyí tó wà nílé yẹn tó fi ṣòro fún bọ̀ yẹn. So they all did it. Ó pẹ̀lú nǹkan tí bọ̀ yẹn, òun yẹn fi wà náà pé, ah, nínú ilé mi. Ẹ lọ wo, ó wá ń jọ pé nǹkan tó ṣe fún yẹn ni wọ́n wà ní weekend, orin tí Mohbad kọ weekend yẹn. He knew that is what they would want to do to him. Kò ṣe pé bóyá ó ní spirit nìkan ni, ó ti mọ rìn tóun ti rìn, tóun ti wọnú ayé. Ó dẹ̀ mọ̀ pé òun ti tásẹ̀ gẹ̀rẹ̀, ó ti rí pé wọ́n ti ń threaten òun káàkiri. So he need to start doing music to tell you this is what might be my end. You might not have a video. Wọ́n lè ti yọ CCTV yẹn, but ó ti ṣe fídíò nǹkan tó ṣe fún òun lẹ̀ fún yín. Ask yourself, why would he do shoot such a video? Báwo ló, ask yourself, kí ló tó ṣe yọ pé wọ́n yọ ẹ̀mí òun kúrò? Because tó bá fẹ́ fi ọ̀ṣẹ́ rituals àbí tó bá fẹ́ ṣe ọ̀ṣọ́ pé wọ́n fẹ́ fi ẹ̀mí rẹ̀ ẹ̀mí fi òun ẹ̀mí ló máa yọ síta. Go and see the video. The boy is ó wà spiritual. Ó ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Maybe he has been involved in things like that before too, but the reality is that that is the truth. Òun ló ṣe yẹ ọmọ kí ni ẹ lè pé ẹ lè má lè rí kámẹ́rà yẹn o. Have a visual idea of what they must have done to me, and that is why the seven suspects are said to be company. Tẹ bá wò dáadáa, Zomo yẹn ọjọ́ ń gbé kúrò lórí. Don't be surprised ó lè jẹ́ òun ló blend àdúrà, ló blend àdúrà, because sójà ni, ó mú wọ́n ṣe lè control ìbọn. Bó jẹ́ English ni o, bó jẹ́ local, ó ti mọ̀ ọ́. So pẹ̀lú kálá àti sójà initiating and bóyá tó lẹ́nu sọ àwọn amẹ́ tó gbéṣẹ́ fún. And that is what they are shielding. Kò ṣe pé òun mi ló lágbára, kò ṣe pé ìyàpọ̀ ẹ má dì sí wàrà yẹn. Mo fọlọ́ àbúrò ẹ̀mí àwọn èèyàn pé tẹ́lẹ̀ bá dúró sórí bàtà kan kò dó máa ń fo gbogbo nǹkan jáde tán ni o. Ẹ̀ṣẹ̀ báwọn ilé ló máa lé mi pa irú mi àwọn competition máa wá sá nígbà tí ìyá wèrè. Mo pa mi ìyá mi ìfàdíyá mi ìpààyàn mi tí bá sọ pé òkè òun mi ìwọ ló pa Mohbad tó bá débẹ̀, I'm not charge me to court sọfẹ́ náà mi. They won't beat me. I'm brutal. Mo ń ṣe kí tèmi lọ́wọ́ lọ sẹ́ẹ̀lì, mo padà ọgbà bẹ́ẹ̀lì mi ní ayé àwọn afa lọ. Then I will continue with the case I'm doing. Kẹ́ torture mi jẹ́ pé, I'm sorry, sir. It's common sense. Are you a police officer? Look at this case I'm pursuing. Why must you do it? The commissioner of police ó sọ fún mi náà. Are you saying? Ó sọ fún mi náà straight up. Ẹ bèrè lọ́wọ́ onílé àti àrífà àti bọ́ọ̀yì kìnnì kan jẹ́ yẹn. Ẹ bèrè pé the other commissioner of police nígbà tó sọ́mọ̀ ní tí PRO yẹn pè mí pé wọ́n ní kí n máa bọ̀. Bí mo ṣe ń débẹ̀ báyìí ní kí ẹ kí ló ṣẹlẹ̀ dábàá lọ́wọ́ kí ṣe ẹ kọ́ lọ sí bọ́ọ̀ yẹn lè protest o. Mo ní, "Sir, we are going to protest. Are you trying to gag us?" Ẹ bèrè tó bá yẹ kó mo parọ́, ṣé mo fọ́ ni? Any police officer, any deal in my respect, it's my civic social responsibility to respect and to accord dignity to any public servant that is sacrificing to ensure that there's law, order, national development. But anyone that goes criminal, the only thing you can do is to assert fear that a kidnapper, an armed robber, a Tí bá ti lè bẹ̀rù olè, tí mo bẹ̀rù, tí bá ọlọ́pàá tó ní same semblance, máa bẹ̀rù ẹ̀ náà. O ti di rogue, o ti di monster. You are not a police officer. What I do is respect police officers. I don't fear. Àwọn adájọ́ ṣòfin, any one of us that mess up like this, kọ́lọ́pàá ṣe báyìí, ara wa náà lọ́lọ́pàá. So yeah, I would just like, this is somebody I should be scared of. Really is beyond human. But they think because of the fear, I want to over anybody. No. You are killing the country, you are killing the psyche and the rights of other people. That's not power. That's not policing. Police is to protect the rights of people. Even kó jẹ́ pé you are a defendant, you are a suspect, or you have been sentenced, police will still be protecting your rights while they are making sure that the right punishment is meted out to you with dignity. That is the beauty of democracy. Human dignity are always preserved. But police officers that abuse human dignity, that shows goes above board, you don't earn people's respect. You can get fear. You can end whatever you're doing with fear. Oh, ṣiṣẹ́ gidi ni, you are not even, oh, wow, learning. So that's just it. So that is what is on ground. This whole DNA stuff is becoming a serious melee and it's embarrassing and wasting court process and time and public resources. The judge should be able to speak to the clerk. "Hello, go and get a proper one. Coordinates. Get the proper one. Bring it back to this court. We are ratify it. Then they check and then we send the sample." You have to run end this madness. Àwọn ẹbí, àwọn bàbá àti àwọn méjì ṣe lọ́dọọdọ́, ẹ̀jẹ̀ fi ń rọ́, ẹ fi ń rubbish court bí wàá jẹ́ pé ilé ẹjọ́ wa wọn ọ̀rẹ́ jọ́ gidi ṣe sórí DNA for 3 years. Wọ́n gbé wọ́n kàn jọ ń ṣe because they believe Lagos State government is not run by people that really care. Àwọn tó wà nínú ìlú Èkó náà, wọ́n care pé, ah, what's going on with public and public resources ten náà lórí court. There are important things to do. Ṣé jọ́jú ò ní case ni? Ẹ máa jọ́nu DNA, ẹ máa fún ní 1 month adjournment. Kí ló dé? Kí ló wà ní pé àìrè òṣìṣẹ́ ẹjọ́ kí lè rò? Ẹ wọ́n máa parọ́ fáwọn méjì, òmí á máa sọ̀rọ̀ ṣàfàlẹ̀, bàbá náà máa fi ṣọ́ bí àjọ tí ní gbóná gbóná bọ̀ ń dì. Ẹ̀yin àti dọ́tà, ọmọ dọ́tà yín, ọmọ ẹ̀ dọ́tà yín lọ, ẹ̀ wá ń ṣe drama fáwa. Ìyẹn wá lóun náà tún di actor. Actor sọ gbogbo ṣé àwọn ọmọ tí mọ̀ ó tí mọ̀ act ní kó máa kọ̀ kó máa act abẹ́ ìṣẹ̀lẹ̀ bọ́tọ̀ àwọn ọlọ́mọ yẹn tó máa ṣe ní location bẹ́ẹ̀ ọ̀tọ́kùnrin tí ìbalẹ̀ tó ń ṣe acting. So whoever gave you assurance that you are off the hook, ibi tó wọ́n dé ni o, ibi tí a máa mọ̀. Wùmí, I need to remind you and your co-travelers, ayé lára dà lélẹ̀, owó ha dà lélẹ̀, ẹgbẹ́ tó kù dà lélẹ̀, gbogbo àwọn PRO tó wà bẹ́ẹ̀ dà, àwọn dà lélẹ̀. Ẹ mọ fùtẹ̀ bọ́lá ṣe fún Pharaoh the different circles tí ó gbọ́ nìyẹn kó tó di bẹ́ẹ̀ result pé I've told you, it's my decision. I want justice I want freedom for these people. Pharaoh ṣàgídí, ó gbà ẹni tó ti ń jọ lọ, ó ń jọ lọ bọ̀. Ńgbà tó yá, wọ́n gbà wọ́n ní kọ́ lọ ṣe kinní yẹn. Èèyàn kan ló tún lọ sọ pé ẹ má gbà sẹ́ ẹ tún dá padà. That is the end of Solomon Grundy. Ọba tó bá gbọ́, olórí tó bá gbọ́, á fi ti Pharaoh kẹ́kọ̀ọ́. Ah, maybe it's a clear message. Maybe people are truly pained. Maybe justice is what is crucial here. And that is it. So Seyi Tinubu's influence, MC Olúọmọ's influence, kìnìkan influence, ẹ̀ ń lò gbogbo ẹ̀, ẹgbẹ́ tó kún influence. Gbogbo àwọn tẹ lọ bá ṣe ti lọ bọ́ náà ni. Gbogbo àwọn tó fọwọ́ sọ̀yà fún yín pé case ọ̀dọ́dọ̀ kankan ṣe ti bọ́ ọ náà ni. Ẹ tí lọ bọ́ náà o, ṣọlọ́ sọ fún yín ni. Nígbà tí ẹ ń lo gbogbo connection, ó ká yín lára. Ẹ lọ bá àwọn gbarúmọlẹ̀ náà. Ṣe bẹ́ẹ̀ wọ́n yẹn lọ́n bribe yàn? Ṣe mọ́ gbarúmọlẹ̀ mọ́ tó fẹ́ bo Ògún, tó fẹ́ bo Èṣù, tó fẹ́ bo Ṣàngó, tó fẹ́ bo Odù, tó fẹ́ bo ìyá, tó fẹ́ bo gbogbo ẹ̀, tó fẹ́ gbórò jáde? Ẹ ní wọn bribe, ẹ gbàgbára yín ìwọ̀nba ló wọn. Public ti ń kí sìn àmọ́ gbá àlè lọ bribe bí ẹ gbogbo ẹ̀kọ́ lè lọ. Òun náà yẹ wò pé táwọn agbẹ́mọ̀ ìjọ láyé wọ́n máa stop. Ṣọlọ́run tójú yìí lọ. Ẹ wo jọ́sẹ̀ tí ń dẹkùn fẹ́mi àti kurubẹ́tẹ̀ jù àtògùn àti ẹlọ́pàá ẹwọ́n ìbàdàn tí náà lọ lé nìkan lọ parí. Gbogbo owó tẹ̀sí náà Lagos State, ẹ tún ti bẹ̀rẹ̀ sí náà ní kinní náà. Ẹ ṣe ń ro bí sí mi ṣá ìbí àwọn àjẹsí because èmi ò hate anybody ní.
You. Baba Mohbad, I can never hate or disrespect you on a normal day. Adura, I don't hate you. Damola, I don't hate you. Darosha, I don't hate you. Nti ẹ̀rí ẹ̀rí. DJ Bami, I don't hate you. Zomo, I don't hate you. Gbogbo yín, Samilari, I don't hate you. Kò yẹ mi mọ bó ṣe kọ́ lórí ẹ̀yà ọ̀rọ̀, but gbogbo yẹn, I don't hate you. I'm just doing my job. I just want my country to get better. That boy is, we don't know who did them. We just want his justice, and I can't turn back because, wow, when I our family and I'm going to say, I don't want to turn back. That means I'm an hypocrite. I'm not called to be a justice fighter. That means I am a curse, I'm a jeopardy. Nǹkan tí ó wù mí tí mo fẹ́ ṣe, mo níwà, mo ní mental, physical tendency to pursue it. Ni mo ṣe ṣe, not because I am targeting anybody. Mo fẹ́ bring you down. I don't bring people down. The other actress, Tóyìn, mo yẹra fún 10 years sísìn ní ìfojú mi kan. Ìyábọ̀, mo yẹra fún mọ níbi tí mo ti fẹ́ sọ pé ó dà á nìkan mo sọ. Mi ò mọ ọlọ́pàá, mo sì mo kí ngbà kan fẹ́ díẹ̀, mo yẹra fún pàtó ti di pé ó lọ ń lọ sẹ́yìn. Mo fẹ́ gba court judgment, bóyá fẹ́ fi ṣàkárà mi, I don't know what she was trying to do. But òun náà àti rí sí pé pẹ̀lú ń ta fà lẹ́nu ọjọ́ mẹ́ta kan pé case tó ń gbé lọ sílẹ̀ ẹlẹ́gbọ́tọ̀ ni. For going behind me to want to persecute me or to use the court against me, you are ó ti pé wèrè. Ìbẹ̀ ni mo sọ pé o ti rubbish gbogbo. Don't try that with me. Ohun tó ṣe yẹn mo lè ṣe. Mo ní billionaire tó ní kí n ṣe. Wọ́n fún mi ní SCN dada Awosika that I should go and do it. I said no. Wọ́n gbé mi lọ sí Abuja, I should do it. Àwọn èèyàn tó ti ṣe ẹ̀gbọ́n pọ̀ tó pè mí nígbà yẹn. Nǹkan ẹ̀kọ́ tí mo kọ́ mo lè ṣe tí ò ní là wàhálà lọ pẹ̀lú àwọn tó pè mí àti inú tíátà gbogbo ẹ̀ kì í ṣe fíìmù yẹn kí n kàn fi kọ́ńkò kalẹ̀ kúrò díẹ̀. So when they went to court lórí ọkọ̀ Ìyábọ̀ yẹn, they failed. The industry wọ́n gbówó fún wọn. Ọ̀gá onímọ́tò ó pọ̀ gbogbo àwọn onítíátà ọ̀sán ló control wọn gbà yẹn. Ó yẹ bá mi ṣe, ẹ bá mi support Ìyábọ̀, ẹ bá mi rí Yọ̀mí yẹn pa. Ojú ti gbogbo. Kò ṣe pé mi mọ ogun lóòótọ́ play. I know the role everybody is playing even in this Mohbad case. Mo mọ ọgbẹ́. Ṣùgbọ́n gbogbo yẹn tó kankan wájú Ọlọ́run. Ẹ kò gbẹ́jẹ́ fún yín pé pẹ̀lú gbogbo nǹkan tẹ́lẹ̀ pé ti ṣe tẹ́tí bò yẹn. By the time God will pull through, bó ṣe yọ sọmọ Israel pé àní iṣẹ́ rò pé kò sọ́nà mọ́. Fáráò pẹ̀lú bó ṣe kó ẹṣin tó dákọ́ di gàárì tó ń sọ pé ẹ̀hẹ́ mo ní ta lọ́lọ́run náà tó máa ní kí fún yín lómìnira. Ó wá ní pé wọ́n tún wá fèsì rẹ̀ sí ní ẹ̀hẹ́ mo mọ̀ pé wọ́n lè ní dọ́là. And God says, "Can you see yourself? That means you are not a king." Orí ọ̀fẹ́ ti kúrò lára ẹ̀. So even when there is road blockage ló máa rí. So those that talk about will not see justice because they've already, grace has left them. Agbára tó ń lò wọ́n kò sóògùn bẹ́ẹ̀ mọ̀, kò sórí ọ̀fẹ́ bọ̀ wọn wá nírí pọ́nà tí wà ń bẹ̀. They will be seeing a Red Sea, they will be seeing a blockage. And God says to Moses, he said, "You don't have any weapon, you only have your rod. And don't panic, just look back." Yes, what do you see? Only I see the Egyptians. And God said to Moses, "The Egyptians you're seeing today, you shall see them no more." Nǹkan máa ṣe wọ́n. Àfi tí ó bá sọ́nà lórí tẹ̀. Nǹkan dẹ̀ tí máa ṣe wọ́n gan wọn nílé sọ síta ni. Mo kàn máa sọ fún ẹ, I will just warn anybody. Ẹgbẹ́jẹ́ fún rí. Allow the boy to enjoy his justice because all these seven suspects tí wọn bá rí nǹkan against him, they won't even have a warrant against you guys. There won't be need to the judgment. The presidency gave a directive. Charge ohun tó wà wíkẹ́ lọ sọ fún president, ẹ parọ́ mọ́ mi, ẹ ṣe oríṣiríṣi, ẹ gbó fún wọn ní FCID. Ó máa expire. The IG is gone, the DIG is gone. Ó ti waste. The new IG, we'll see. Election is coming. Nigerians, hold yourself together. To this end, I would like to say thank you all for listening. And then, ẹ má yọ tó wà vital o. Please, Baba Mohbad, stop on this unnecessary entitlement. Lagos State money. Lagos State ló ṣe yín. Lagos State ò sí ọ̀n tí ẹ̀dá sọ̀rọ̀ yín. Be careful how you allege them when you know ẹjọ́ mọ́ tẹ́jọ́ ṣe. Lórí ọ̀rọ̀ main incident, èyí tó jẹ́ primary issue is not DNA. It is who killed Mohbad. Murder case is above everything. Ẹni tó ní property kan ti kú. So èyí tẹ́lẹ̀ jà tó gbólógún lẹ́yìn náà fẹ́ máa lọ fi yí sọ sí. Tó bá gbọ́ wọn akọ́ mọ Mohbad tó bá sọ pé kò fẹ́ gbà kẹ́sẹ̀ DNA, okay, issue public statement now. Go to notary public or wherever and say for social reason you are rejecting and blah blah. Tó bá ti wà ń ta òun fún òun yẹn ti kó bọ́mọ yẹn nìyẹn. People will keep it for that boy.
At the end of the day, ó máa padà gbé lọ tó wáyé kókò sọ̀rọ̀ bá tó tọ́, á gbé lọ fẹ́ni tó ní, then you are free. Àti ìbò tó bá kó fẹ́ fọ̀sẹ̀ sí lọ́wọ́ sí tẹ̀lé ṣe bí èrè kàtó gbà lọ́wọ́ ẹ̀ tí ó bá ṣe ẹ̀kọ́ sí lọ́wọ́. Why must you be engaging her going to court for any the legal authority kọ́ sọ fún kò sọ Mohbad kẹ́yìn lè lọ jẹ level ni ẹ̀yin kò lẹ́tọ̀ọ́ sí ogún yẹn mọ́tò rẹ̀ ti betray Mohbad yìí tẹ́ ti jẹ́ lọ́wọ́ public yẹn ẹ lọ́mọ mi sí. Tẹ́ni tó ń gbogbo bá wà lọ́wọ́ ẹ̀ tó bá fún mi kó fún tó bá fún period. Òun náà ṣáà ṣé Mohbad ò dóhùn mi, ṣé Mohbad dó yín ni? Mohbad yàtọ̀ ó dún ọmọ yìí dáadáa. Tó bá yẹ kó náà kó tó náà wá gbé fóònù yẹn sílẹ̀, ọmọ yìí kéré ni, ṣé kó máa wá kó máa wò ní tó bá yẹ kó case wà lọ yíwọ́ tó padà lọ sí kí ló máa jẹ? Mohbad ṣáà dó yín ẹ̀ náà ti jẹ lápá mi kan. Ilẹ̀ wà bẹ́ẹ̀ náà wọ́n ti wú Mohbad yẹn lọ túta. Ọlọ́run mẹ́tò máa fẹ́ ra lórí ẹ̀ lọ́wọ́ yín sìn. Àgbàlagbà ẹ lọ sí ọmọ 27 years sáàrin àdúgbò yín sí àti talẹ̀ yẹn sí ọmọ àpàtàn burúkú ẹ tó ní. Ẹ̀yin bóyá náà lè máa lọ fi kọ̀ọ̀kan síbẹ̀ ṣá kọ̀ọ̀kan ló fẹ́ ra lórí ẹ̀ lọ́wọ́ yín. Ẹ kàn ṣe kọ̀ọ̀kan bá kọ́ jẹ́ káàkiri torí ẹ fẹ́ support àwọn nǹkan ẹnu náà wò yẹn fún yín. Tó bá ìdàrú ṣàyẹ̀ lè yàn burúkú òun lè yàn ó kó èsì gbogbo rẹ̀ tó yẹ kẹ́ jáde kẹ́ sòótọ́. Bàbá wa lè tè sòótọ́, ìyá wa lè ẹ bá yẹ káwọn ògùn àtẹ̀sù kan kí ìmọ́lẹ̀ o. Nǹkan máa ṣe yín o, mo ti sọ tèmi o. Nǹkan máa ṣe yín kó tó di pé ẹ ń pè gbogbo ẹ ó sọ ẹ ṣe nọ́mbà ẹ lọ ka ilẹ̀ yẹn tó bá lè rí ta kò mú yóò ṣàbà yín jáde yẹn. Ẹ ṣe àti ọkọ̀ àgbélẹ̀ fẹ́ lọ sí Mohbad, ẹ bẹ̀rẹ̀ fẹ́ padà sí Mohbad sí. Ẹ tún fi lọ́ọ̀yà gbé lọ́ọ̀yà sí London. Ẹ kàn ń tọ public. Èmi tí wọ́n á jẹ́ tàtí mo kò mo fèsì physically, èmi lẹ tún pè lólè lónírọ́. Ẹ̀yin èèyàn Nàìjíríà, ìṣòro sá ìṣòro gbèjà o, ìṣòro tẹ̀ wà pẹ̀lú alábàá tí fídíò sọ pé òun tẹ́ revolution fún Nàìjíríà. Àwọn wo ẹ wò kọ́ tẹ sọ mí dà tó bá yẹ kó mo sọ mo ń wà bí mo wà ń sìn. Èmi nìkan pẹ̀lú ẹ̀dá ìrọ́mọ mi kò mọ property mi wà bẹ́ẹ̀ kàríà mi ta tẹ́sí gbogbo àwọn ọmọ student mi mo lè bá wọn ṣe meeting lé ní. I was almost crying. Sir, we are waiting for you. Kìíní kan owó alẹ́ àti ya fíìmù báyìí àti fẹ́ yà sí lọ́fẹ̀ẹ́. I can play you evidence. I can play you. Ẹ bá fẹ́ gbọ́. Wọ́n dà pé mò ń parọ́ because mi sọ̀rọ̀ lára fi jì sí káwọ́ mélòó mélòó mẹ́ka mi sílé kò sí ẹ mọ etí máa rí láwọn bẹ́ẹ̀. No. So kẹ́ lè máa wo, sorry, I'm gonna play it, but I have to play it ẹ̀kọ́ gbọ́.
Okay, sir. Okay, sir.
Ẹ bá gbọ́.
Yes, sir. Ẹ ṣe kan, sir. Yes, sir. Mo ní àwọn ìgbà tẹ́tẹ́ wá sí Nàìjíríà, èmi àti Ìbàdàn náà sọ̀rọ̀ nípa pé tẹ́ bá dé kémi náà tẹ́ wá sanwó tuntun mi kí n gba kíní mi. Ó dẹ̀ ní iṣẹ́ kan tẹ́ fẹ́ bá mi handle, sir. Ìgbà tẹ́tẹ́ dé mọ́ mi tí Mo kàn ń wò pé àtọ́jà Ti sọ fún mi kí n pè wọ́n kí n wá rí wọn.
Owó graduation 400,000. Mo fẹ́ ṣe production. I can't do it. Ọ̀pọ̀ ń bẹ̀.
Kí lè tó ṣẹlẹ̀ kí n tó tún pè yín, sir.
I'm doing well in my own profession. Ẹni tí ara àwọn colleague mi sọ, ó ní àwọn tó kù, àwọn act, àwọn pro nǹkan bíi mẹ́fà lè ní ṣe. Mo ní film school, mo act, mo direct, mo produce, mo ń ṣe MC, mo tún screenplay, mo ń pawó mi, mo ń gbà òkè, mi rẹ̀ ń ṣe show off lórí social media. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n á bọ́ àwọn làwọn lówó jù, wọ́n á kọ kiri kan nígbà tó kẹ́yọ̀ kankan tó ní kiri kan mílíọ̀nù, wọ́n á kọ orúkọ mi pẹ̀lú million dollars. Cause majority of charity náà ni ẹ lọ bèrè orúkọ yẹn ò bàjẹ́. Mohbad wasn't Wumi's first victim, really. Mohbad isn't going to be the last.
The government needs to hear this then. Hey, LAPD, if Mohbad is not the first victim, do you have any case she's involved with that is similar to that? Please, if you have, share with me. Gbogbo àwọn nǹkan náà wò bó ṣe pé rú mi ẹ̀, she can't even, there are so many things that she can be arrested. Ètò òun lẹ́nu pé àwọn kan máa gbé àwọn kan yẹn, kóun náà ṣe àwọn nǹkan kan àbí kó sọ̀rọ̀ nǹkan míì pẹ̀lú àwọn ìgbésẹ̀ àwọn yẹn, kó àwọn àwọn ní gbé omi tó wà àbọ̀ ní wà. Àpọ́nlé ni gbogbo ṣèbí tó láwọn alágbára tó wà involved tó ń shield yẹn pé okay, there is their own interest, not ours, ló fà á. Wọ́n ìyá alágbára yẹn tó náà gan, wọ́n wà careful. Ẹgbẹ́ kí ni ní ọ̀fin jábọ́? Ìyá torí òbò kò tó ti bí for years wàá jábọ́ dànù. Ṣé mi tẹ́mi ò rán anybody ṣe? Ọba láwọn jẹ́ bákan làwọn ṣe jẹ́, bákan lèmi náà ṣe jẹ́ nbìkan. Àwọn lókìkí ayẹyẹ èmi náà níwọ̀n bá tèmi. Ẹ lówó, èmi náà ṣáwà tọrọ oúnjẹ lọ́wọ́ yìí. Mo ti wà nù ayé, ayé tí mo pé mo wà nù ayé. Mo dẹ̀ wo pé orúkọ tí public fún mi, face táyé fún mi. Let me use it to invest back to the public and see whatever concerns them, and let's build this country together. Everybody keeps talking about the problem of Nigeria, but not ready to invest or sacrifice. Without sacrifice, we can't go anywhere. Nothing substantial can even be achieved. Nothing. And notice that it is always very important for you to know that when justice is being hunted, courage only can only sustain it. And that is courage we need at this end game. If it at today, there is an end game. In this justice for Mohbad, ẹni tí ò bá wà ń di táwa ṣe, tí ò sí lórí fún pẹ̀lú wa, tí ò mọ nǹkan tó lọ, kò lè understand pé is there an end game. Irú Wùmí sì kò ní ṣẹ́nu kó sọ pé kò sí nǹkan tó ń jẹ́ justice, òun ti rà á pa, kò lè dán wò at this stage, at this stage, at this stage. Nǹkan tó wà lẹ́ pé this is just oye temporary whatever tó bá wọn ṣe. But then when they pick up this DNA matter now, where it is about justice wọn, ṣé bàbá yẹn wà ní nǹkan tá à ń ṣe justice ni? Àwọn kò present ara wọn sínú ẹ̀kọ́ bá sọ, and you need to understand that they need to pick one person to join the public. Káṣíìrì má bàa tètè tú. While they are doing that, bàbá look, okay, this is ṣọ́ba ìlú máa wà lórí property yẹn. Ẹ̀yin tẹ́sí lè gbẹ̀bọ̀dẹ̀ lórí change kan, ẹ wá gbọ́ pé kan tí wá wà ìbọn òun fẹ́ kẹ́ ẹ wá tún fẹ́ padà sí díẹ̀. Ọmọ ní fún ẹ̀dọ̀ fi tọ̀ yín náà. Lẹ́yìn wá justice ẹ̀ délé, ẹ̀ rí duvet soak with blood, ẹ̀ rí kíní kan, ẹ̀ sọ fún wa bí tẹ́tí béèrè question of Àdúrà. Why was Àdúrà running away from you for 2 years? Is it because ó rí pé you are part of a ritual syndicate na Àdúrà ṣe ń sá fún yín ni, or is it because ó believe pé speaking out will speak against the father, or kò ṣáà lè jẹ́ pé torí pé ó believe pé máa béèrè question lọ́wọ́ ẹ̀, òun máa fẹ́ sòótọ́ ló ṣe sá fún yín? There must be a reason why Àdúrà himself is running from you. There must be a reason why Blessing was part of those tó ju kurubé síbẹ̀. Ẹ̀yin náà ẹ sọ fún wọn gbà, ẹ sọ fún tẹ́lẹ̀ ológun yẹn pé ó tí o AI ní fake ni, kò ń ṣe original. Nobody is thinking outside the box. Àdúgbò yẹn lẹ ti wá sí òkú náà, ẹ gbógun kúrò. Ẹ mọ̀ pé ẹ lè sin òkú Mohbad lálẹ́ yẹn sí any cemetery. So ojú kí ló kọ́ yín? If tó bá jẹ́ pé wá justice Mohbad from the onset, ẹ dẹ̀ mọ̀ pé àlè ló pa Mohbad, ẹ mọ̀ pé ẹ rí duvet, ẹ mọ̀ pé ẹ rí nurse, kí ló ti sáyé fẹ́ lọ sí ẹni tí nurse gún pa? Ẹ dẹ̀ fojú rí nurse sójú. Bàbá Mohbad, ẹ bẹ̀rù Ọlọ́run. Whoever pushed you to do this, ẹ bá lẹ́dà ti gbé onítàn jáde, ẹ má béèrè lọ́wọ́ wípé kí ni paternity ọmọ ẹ. If you are not willing to speak pé ẹni tó pa ọmọ yín lélẹ̀, ẹ má béèrè pé paternity ọmọ is secondary. By now, ètò yẹ kó mú yín lọ́kàn jù is ẹni tó pa ọmọ yín. If you cannot risk your life, kí ló dé risk life yín láti máa wọ́ ọmọbìnrin yẹn? Òun kò ní kò sẹ́ni tó máa fẹ́ bá jẹ́ kó dá yín lò. Ìjọba kò ní fún yàrá ẹ pé you just want to persecute that girl, because as a father, ètò ẹ̀kẹ́ mú gbọ́, but nítorí báyìí náà ọwọ́ yín ti wà mẹ́ ìgbẹ́ ti yín lọ. Maybe you are even the kingpin tá àti ẹ̀mọ̀ kó bá yẹ pé ìgbìmọ̀ lẹ rán àwọn òṣùpá àbí kankan ẹ̀, who knows? Kó jẹ́ pé ọkọ̀ fi àwọn tó bá tẹ̀lé ni. Maybe it is this musician, maybe it is you work with them, it could be anything. Until police are willing to do it, or tó bá àdúrà ṣe wọ́n máa tẹ ogun wọn yẹn, ẹ̀dẹ̀ ná burúkú ó kọ́ wọ́n máa tẹ àdúrà kan, ẹ lọ hide àdúrà sílé ẹni bí sí àbúbá yẹn ti ya fọ́tò. Cut all this nonsense. Àwọn ìṣe àwọn èèyàn lówó náà, but they don't have the justice, they don't have total grip. But because everywhere is corrupt, amàdà ẹ̀kọ́ ti jẹ lọ. So Ọlọ́run mọ reason tó fi jẹ́ kí mi move kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ máa tẹ pápẹ́ fún mi. Ó yẹ jẹ́ kó wọ zone 2, ẹ pè wá sí Alágbọ̀n.
You are not ẹ gbọ́tọ̀ lọ́ra ó yẹ ẹ tí understand pé God is working. Because if not, I won't be speaking like this at this stage. Kò ní sí àyè. Ó possible kẹ́ ti pa mí sílẹ̀, ó possible kẹ́ ti gbọ́yàn sí mi lẹ́yìn orí ẹsẹ̀, kẹ́ ti ṣe gbogbo ẹ̀. Ó possible káwọn tí ò yẹ ti kì í sọ pé no fún pátí. Ó possible kẹ́ ti yà mí hó kẹ́kọ̀ọ́ gbé mi lẹ̀ pé ó yá sí Yọ̀mí gbójú mbẹ̀. Àwọn náà ti ní ègé sí ẹ. It could be anything. Ta ló mọ nǹkan tẹ́ ti ṣe fún Mòǹjọ́ lólúwa yẹn? And that is why I felt ashamed that people could even be rejoicing. It's all clash ẹ̀ papọ̀. And people used people on TikTok wọ́n lo wọ́n wọ díẹ̀ wọ́n ṣe wá kan the time tí wọ́n mi persecute àwọn wo ló ṣiṣẹ́ pẹ̀lú mi tẹ̀ sọ tán. Ẹ pọ̀ tẹ́ ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú mi tẹ́ ẹ̀ mọ information èèyàn báyìí ló gbé síbẹ̀, nǹkan báyìí ló fẹ́ ṣe fún. Some people wọ́n ti gbẹ bọ̀dẹ̀. They are dealing with serious monsters that are deceiving you that they are here for justice, and it's quite a shame. Èèyàn aṣáájú wàhálà tẹ́mi ṣe at this stage táwọn ọ̀dọ́ àní justice tán. You will have the knowledge I have, the experience I have, the truth that I have. Only stop where only slow it down or call delay. Justice can never, you don't do it. They just can't delay it based on our aláṣẹ bẹ́ẹ̀. If Seyi Tinubu or anybody is saying, "This is my father's government, and this is what I want to do with my father's government, to cover for killers and murderers," what killer and government? If that is what he wants to do, only the people will determine. Àwọn Gaddafi ṣe oríṣiríṣi náà. Kò sáwọn ọmọ president oríṣiríṣi, they mess up. And then àwọn president mi, they are making the society better. So it depends on nítorí kálukú bá ń ṣe. But ibi tó bá ti bá ọwọ́ ẹlòmíì eventually, whether it will come as nemesis or not, it's ọwọ́ Ọlọ́run ló wà. Can't. So it's very important. So let's just keep our fingers crossed and continue to fight for what is right and believe that tomorrow is not promised anybody. Anybody, including myself. Because I promise you, we only wish that we get to end tomorrow. Ikú gbèsè everybody jẹ. But àti ṣe mẹ́rin sìn, ètò nípa àti ṣe mẹ́rin, àbẹ́ẹ̀ nípa àti ṣe mẹ́rin. Ó ti pé mẹ́rin o. Ẹ má jà jà, ó ti pé mẹ́rin o. Ẹ ṣáà mọ̀ bí tá à ń lọ o. Ó ti pé mẹ́rin o.
Kí wọ́n jó wọn, kí wọ́n jó wọn, kí wọ́n jó wọn, kí wọ́n kó jó wọn báyìí, ká ṣe wọn kó tó báyìí, ká ṣe wọn kó tó wọn kó dàrú, kí wọn kó dàrú báyìí, wọn tó wà lọ́rùn Ọládìméjì, Ọládé, Alọ́ba, Amos Buhari, ká ṣe wọn kó tú, kí wọ́n kó tú wọn sọ̀rọ̀, kó jà, kó jà bí náà, kó jà, kó jà wàrà, kó sí wọn, kó darí gbogbo wọn, kó dà mọ́ báyìí, ká ṣe gbogbo wọn kó tú báyìí o.
Ṣàngó nìyẹn o.
Àtẹ̀tà dárúkọ, àtẹ̀tà àmọ̀ tó wà nínú ọdún tó ṣiṣẹ́ kọ̀rọ̀ lẹ́yìn, ká ṣe gbogbo wọn kó tú, kí wọn kó jà báyìí, kó sànú, kó wà ní báyìí, kó sànú báyìí, kó jó.
Ṣáà Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ platform tẹ̀jà ló wá bí ẹ ṣàṣẹ ẹ̀fẹ̀ ká ṣe àwọn tó pa Mohbad tú ni. Tó bá yẹ kí bàbá Mohbad náà lówó lọ́wọ́ ló kú Mohbad, ẹ̀fẹ̀ ká ṣe lè tú ni. Tó bá jẹ́ Wùmí ló lọ́wọ́ ló kú Mohbad, ẹ̀fẹ̀ ká ṣe lè tú. Ẹ ṣàṣẹ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ platform, ẹ̀yin ní platform tẹ́yìn ṣe báyìí, ẹ ṣàṣẹ. Ẹ̀kọ́ ẹ̀kọ́ jókòó síbẹ̀ ńlá àbò mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe kiri. Ẹ̀kọ́ ní pé panisẹ́ẹ̀sì tó ṣe bálabàla. Ẹ̀rí eléyìí wọ́n bí ajá ilé iṣẹ́ rí ẹ̀rí kó tóbi ju ẹ̀rí àti ṣe ilé tẹ́lẹ̀, ẹ̀rí pé ajá ńlá ni. Yìí ẹ̀ máa bọ́ta láìpẹ́ yìí. Ibi tájá tó sẹ́bọ̀ sí lélẹ̀, ẹ jẹ́ fi hàn ibi tó àlàyé lúgọ sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ òun lélẹ̀. Ṣe ti rí? Ẹ máa wá ajá yẹn o. Bàbá ló máa ṣe bàbá. Ẹ mo ti ń sọ ẹ gba activate náà, ẹ ti ẹ jẹ nǹkan tó make sense. Ẹ wọ ajá yẹn o. Àbí tó bẹ̀rẹ̀ sí i. Wọn náà débẹ̀ kíá. Ṣe ẹ ajá yẹn? Ẹ bó ṣe kéré. Ẹ ṣáà ti rí. Wàá rí fídíò ẹ láìpẹ́ full one. Wọ́n ti dáhùn ní Oǹdó. So I handle it everybody. So that's just the reality. We are legally pursuing it, spiritually we are pursuing it, social media we are pursuing it, anyway, anyhow. Ọ̀ká olóde ní dúró torí gbàdá yẹn ti ń flash ọ̀tọ̀ ti di pé wọ́n ta mọ́ra báyìí, wọ́n náà lè dúró, but Sí ohun tó fẹ́ ẹjọ́ lè yàn gbógun sọ̀rọ̀ kó tó sa. Kò sí ohun táwọn fẹ́ sọ sí tó máa ó yẹ tó máa make òótọ́ lọ́dọọdọ àwọn. Àwọn làwọn ń ṣe oògùn. This is the right thing. This is ìṣẹ̀ṣe. Àwọn deities, ẹ lọ ẹ kọ lọ ẹ kọ Google what is, ẹ jẹ́ n ka èṣù fún yín, torí àwọn tó máa ń sọ fún yín pé èṣù pé bákan ni, kẹ wá wo iṣẹ́ èṣù pé. Ẹ kà fún yín kẹ gbọ́ fúnra yín. Okay, now that's it. I want to quickly give you that. Eshu, often spelled ESU or ESHU or Elegba, is a vital and complex Orisha, that is a deity in the Yoruba religion of West African and its diaspora, serving as the divine messenger, gatekeeper of crossroads, and enforcer of justice. He is often misunderstood as a trickster or evil figure. But he is a neutral force responsible for ensuring cosmic balance by testing character and facilitating communication between humanity and the divine. Primary roles and functions of Eshu. Number one, divine messenger and intermediary. Eshu is the indispensable intermediary who carries prayers, messages, and sacrifices, that is able from the human to the supreme God, Olodumare, other orishas, and even negative spirits. Ajogun. Two, keeper of crossroads and opportunities. He resides at all crossroads, igun mẹ́rin, doorways and threshold, representing the potential for change, choice, and opportunity. Another duties of Eshu is enforcer of justice and natural law. Eshu ensures accountability, rewarding those who align with natural law and punishing those who break it. He is regarded as the policeman of the spirit world. Ṣé sí eyín bí mo fẹ́ gbé fún yín ní ẹ̀kẹ́ lè kábẹ̀ yẹn? You can Google it and say, you just type the role and power of Eshu. You will see for justice. Ó wà bẹ́ẹ̀. So kò ń ṣe pé èèyàn ló ń ṣe kankan, but we have been deceived for too long. Èmi mọ̀ tẹ́mi ṣe, and that's why I tilt towards that, those that are doing it, to help us to also play a part in seeking justice. Kò wá sí bó ṣe fẹ́ rí, wọ́n máa ó máa mú ṣáà ni. When people are saying it is over, it is not over until it is over. And everybody will agree that àwọn kan yìí tó bá yẹ pé kò ṣe pé àwọn bàbá Mohbad yẹn, ìyá Mohbad, wọ́n mọ̀ pé ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ nú ẹ̀ àbí kankan ni. Nǹkan tí wọ́n bá ti lọ ṣe ní téèyàn kan bá dorí wọn nínú kí ìjọba máa dà wọ́n láàmú. Kọ́ sọ pé ókè o, àwọn tó lọ́wọ́ nú kú Mohbad o, ọmọ yàn wọ́n ṣe kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀bà bàbá ọfẹ́ lọ bribe ẹ̀ tẹ́fẹ́ lọ èṣù tẹ́fẹ́ lọ, wọ́n ò lè rí ṣe. Ibùgbé yìí ká ṣe nǹkan ọlá pé a kọ̀ láti jẹ́ kó mọ̀ kíjọba mọ̀ pé people wọ́n ṣì ń bínú, they are still interested in justice for Mohbad, and because the police are already lagging, they are now resorting, when police refuse to enforce the law and human rights and the rights of other people, then anarchy will start to loom. People will start seeking help from different places, and you can't blame at that point.
Níjọ́ síta sọ pé I said it vehemently that if the police bó ṣe ń bá lọ yìí and the police are beginning to show workings that they're okay, oh, we are not going to answer the call of justice, the public might resort to injustice. They might resort to jungle justice because if police continue to openly aberrate and tilt towards the killers of Mohbad, then lying that Asiwaju, we are from Asiwaju boys, Asiwaju Bola Ahmed Olikoje is the one that says we shouldn't give Mohbad justice. Is the one that says we should stop. Why must everybody be lying against the name of the president? If truly is the president, we will know very soon. Those involved are, of course, they are close to the governor of Lagos State president. We want to know. Why are they covering the video? And you do like a draw. Public, you need to be honest. They ask them, why are you covering the video? Àdúrà, simple thing. Ẹ lè rí fídíò ẹ lọ́wọ́ Dàmọ́lá because Dàmọ́lá ní ọ̀pá ọ̀pọ̀, which is even a fake, it's just a four person tó only role tó ń play. But in this instance, kò lè retrieve video fún wa. It's only Àdúrà that can retrieve the video. Simple as ABC. They know. Ọmọ ọ̀kọ́ tó wà múlẹ̀, ó múlẹ̀, ó múlẹ̀. The law doesn't say that you must even bring it down. We know you have it and you guys deleted it. You can be charged for murder and concealment of evidence. When the case is preferred before the judge, they will realize that you all are playing, you have a hand in what happened. Then you get sentenced for the same murder. Ẹ bá tiẹ̀ wá sáré jù tẹ́yìn rẹ̀ sí ẹni good lawyer, abujo yín bóyá 40 40 years, 30 30 years, ẹ pààyàn nínú. It's punishable with life imprisonment or death by or capital offence, capital punishment. Ohun tẹ́ ẹ̀ sá fún nìyẹn. And that's why they are doing everything to ensure that this justice does not serve. Is not serve. Gbogbo èsì ìyá Mohbad àti bàbá Mohbad ṣe ẹ̀ kò ṣe torí Wùnmí, torí Darosha àti àdúrà ni. And I've told you guys from onset pé ìyá tẹ̀mí rí tó ń ṣe bí ìjà ìlú eléyìí ò ṣe torí pé ó ń jà fún Mohbad àbí kankan. Ó ní ohun tó ṣẹlẹ̀, ó lọ́wọ́, ó ní nǹkan tí ìyá ẹ̀ ṣe, kò ṣe torí owó gan. Ní nǹkan tí ìyá ẹ̀ ṣe, kò ṣe torí owó gan. Ní nǹkan tí ìyá ẹ̀ ṣe, kò ṣe torí owó gan. Ẹ ṣe bèrè pé kí ló dé tí àdúrà, kí ló tó gbẹ̀bọ̀dé Mohbad? Ẹ ti mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀. So ẹ wá fẹ́ kọ́mọ tí wà láàrin society kó máa punish, kó lè máa delete àwọn èèyàn lọ. Wọ́n ní kó mọ̀ pé àmọ̀ kan tó ṣe parí ní o. Role to play nu kí ni Mohbad gan is enough for those people to be using him, kó máa fi pààyàn kiri títí tó máa fi kó bá yín, kó máa fi ẹ̀wọ̀n kan tí ẹ̀wọ̀n kan tó ọlọ́pàá, ẹ̀wọ̀n kan tí ìjọba tí wọ́n allow, ẹ̀wọ̀n kan táwọn pè wá ṣe. These people that killed Mohbad, opportunity tó bá jẹ lọ pẹ̀lú case Mohbad, they will be killing more people because the same people tó mọ̀ pé àwọn aláìpín yín o, wọ́n máa lò wọ́n pààyàn kiri. And that's why you need to stand up, because ẹni tó máa pa nẹ́ẹ̀sì kó má jẹ́ pé mi àti ẹ̀mí àbọ̀mọ tí yín àbábúrò yín àbí dọ́tà yín. That's why we have to fight our society. So ladies and gentlemen, I want to say thank you all for coming through. I appreciate you all. Ọmọlóore, thank you for listening. Wùmí, gbé sọ́lẹ̀ òkú tó ń ṣe káàkiri yẹn, àwọn tó ń ṣe bálabàlá yẹn pẹ̀lú nìyẹn. You understand? It's quite unfortunate. Kọ́ dùn mí pé bọ́lá ń ṣe kọ́ pé gbogbo tọ́fẹ́ ṣọwọ́ lára yẹn máa bọ̀ lálágbọ̀n yẹn, Ọlọ́run kọ́ pé I won't walk into that trap and don't feel like you have done your bit, bro. If èmi tí ń lọ tèmi, mo ṣe gbé evidence jáde pé I have already planned my trip. Mi ì mọ̀ pé nígbà tí fẹ́ ṣẹlẹ̀, mi ì mọ̀ pé àwọn wèrè kan pa wọ́n tọ́ra wọn, they want to fẹ́ deceive ra wọn, wọ́n fẹ́ ṣe àwọn oníṣẹ́ ìdọ̀tí. Owó jẹ́ pé tó ń gbà, àìsàn ló máa fi wò, wọn ò lè fi ọmọ gidi, àwọn ọmọ òfin lè jẹ́ nǹkan gidi, because you can't be collecting such money and be dealing, destroying people's lives. It's not making sense, particularly ẹni tí ò yẹ kẹ́ tiẹ̀ fún ní disrespect. Ẹni ọwọ́ lèmi ọmọ kan á mú fún yín, á ní kẹ àbẹ́ní kankan wá ní òun bákan lòun ṣe jẹ́, á ní kẹ bu insult lù mí, ó wà ní délé mọ̀ nǹkan. Ẹlòmíì mi á mú ọtí pẹ̀lú police uniform tó máa fi ṣẹlẹ́yà, tó máa fi táyé máa fi bàjẹ́. Tó bá lòun ní agbára kan tó lò lẹ́yìn, agbára wà lọ́wọ́ ẹlòmíì lọ. They will use it against you because of all nonsense. Nítorí wọ́n ti ṣe lórí irọ́, nǹkan gbọ́dọ̀ bá ẹ̀. But you do it on the truth, you deserve the respect, you deserve to be protected, you deserve to be preserved. Because no society can survive without the police, but not criminal police officers. The society will continue to crash. Nǹkan tá a mọ̀ ìyàtọ̀ náà nìyẹn. When we have too many rogue police officers, that society will continue to nosedive. There will be development. There will be anarchy. There will be slave trade. There will be persecution. There will be irú ìtọ́ ṣe pẹ̀lú Madam Mojí Olúwa yẹn, Ọlágbọ̀n yẹn. It's pure nonsense. Ẹ máa béèrè ẹ̀ṣẹ̀ èèyàn kan lọ́wọ́ ẹ̀, ẹ máa pè. I can't understand.
The woman is not coming forward. She's not helping. And kó fún wa nọ́mbà lọ́yẹ̀ ká tẹ̀lé bèrè, what is it? Ẹ fún wa ní breakdown ká lè mọ nǹkan tẹ́ ń ṣẹlẹ̀. Nobody is helping. She's not talking. The only thing she's saying is that, Mr. Yomi, they didn't detain me. They didn't torture me. But what is going on? Said we will soon when it, then I can speak to you. I can say, what's going on? Said they didn't detain you. They can call you in for questioning. Only òun yẹn ń ṣàkiri, òun ṣàkọkiri, òun gbé wọn káàkiri. Calling people that they should call them for questioning. You want to start picking people that are seeking justice. We have to notify the authority that there is a particular murder suspect using your police officers. Then we'll sue them to court. Tó bá lè jù, put up a protest. Send boys there to go and protest that we don't want this criminality. Báwo èèyàn ṣe máa jẹ́ murder suspect lẹ́yìn Àbújá? Ó máa lẹ̀ yẹn lálágbọ̀n láti máa fi persecute and oppress people. Ẹ máa lo fake petition tí ò wá tí ò ní substance. Nígbà tí kìnnì kan tó dàbí kùkùté yẹn ní kìnnì kan sami sami wèrè yẹn tó ó parí, ó kúrú, ó kẹtọ. Ẹ sọ kọ́ ya picture kó dúró kẹṣe fún ẹ tó yà mú parọ́. He is almost looking like a dwarf. Kò níṣẹ́, kò lábọ̀, kò ní kankan, kò léèyàn. Ó kàn ṣàṣẹ́yìn kiri, errand boy. Irú yẹn máa lẹ́nu abọ́ sí social media. Níjọ́ sí tí mo travel, kò sí ohun tó ọ̀sán tán, òun pẹ̀lú ìdí ẹ̀dá máa yẹn. Sìkìrì kan supreme kìnnì kan ẹ̀ ọmọ ìkókò. Ẹni tó ó lè jẹ́ irú supreme yẹn sí, ó lè jẹ́ ẹ bá wọn wọ ẹsẹ̀ méjì, ó lè jẹ́ rọ́bà ló ń wọ̀, kò lẹ́sẹ̀ gidi mọ́. Ó lè jẹ́ máa ń wọ ẹsẹ̀ ni, a máa jẹ bálabàlá kiri lórí social media. Bákan làwọn ò ṣe jẹ́ àwọn ní supreme kí it's pure nonsense. Yomi yẹn ò gbọ́dọ̀ padà dé Nàìjíríà. Tó bá dé Nàìjíríà, wọ́n máa gbé ta ni. Èmi ìgbé ò lè mo pààyàn ni. Òun níbi tí mo bá láì fi dé onírú crime tẹ́lẹ̀, ohun tẹ́lẹ̀ fi lọ́rọ́ àwọn ìyàbọ̀ yẹn máa fi lọ́rọ́ èmi torí wọ́n á jókòó sórí TikTok. Àwọn yẹn kò gbọ́dọ̀ sọ pé mo lè fẹ́ gbà. Ẹni tó kó mílíọ̀nù fún yín tó fi ọ̀ ní sọ pé mo fẹ́ gbà. Èmi àrífín yẹn pọ̀ gan tí bàtẹ̀ wà lówó lọ́wọ́ ẹ mo jẹ́ tí mo ti build ẹ̀ mọ́ ni. I'm an institution in Nigeria. Òpó kan ni mí. Tí n bá kú lé ní ẹmọ egungun pé bàbá gbé wọn hate mi, wọn like mi, wọn bí wọn dá àti media àti blog tó like mi, ẹ mọ̀ pé tako ló lọ. Ṣé kí n kú òkè ni? Kò tí tó time. Ẹ má fọkàn sí. Ẹ̀yin lè kú kébi káwo tí wò. Ẹ fi tọ̀dọ̀ tèmi lẹ̀, mi ò test run. Ẹ wá wò pé màá máa fa wàhálù, màá wà lù gòbè. Yeah? Yes? Oh, sorry. I apologize. Lóyìnbó pákó ni gbogbo ilé wọn. Jẹ́ máa lọ. Kò yé yín. Máa gba àwọn ṣe kiri kan, irú yẹn máa kọ kiri. Ta ló mọ̀? They hide behind people to do this nonsense. They hide behind them to do the nonsense. So let's be the best we can online and offline. Wàhálà yẹn wọ́n fi wà bí tí wọ́n wà lórí ọ̀rọ̀ lọ́rọ̀, wọ́n fi lé mi lẹ̀, fi ọmọ lẹ̀, fi iṣẹ́ lẹ̀, fi gbogbo nǹkan lẹ̀ tó dáa tó dáa. Òǹrọ̀bò òṣogbo àti October ni mo ti dógò gbẹ̀. Mohbad gan ti ń dógò lọ́rùn. Bẹ́ẹ̀ ó tẹ̀ ó náà wọ́n tó ti wà gan-an. Èmi fúnra mi gan mi ìgbádùn life, but this is, èmi mọ̀ pé this part of the sacrifice. It's part of the job. Àwọn ti mú wálẹ̀, ìlú òyìnbó la wà. Wọ́n ti mú wálẹ̀. Ṣé mi ò pé mi ò mọ̀ ọ̀rọ̀ ń ké mi lára ni? Ṣé wọ́n máa ń sọ̀rọ̀ mo kó wọn. Ewúro àmọ́ Nigerian justice system is terrible. Mo máa kó wọn. You will send invitation. You can't go and call anybody. Mo fẹ́ ṣẹ̀wọ̀n mọ́ ẹ̀ tó wà lẹ́tọ̀ rí sí nìyẹn. Kó ta ni. They will invite people. But I think it's an active crime. Nga kó wọn. Kó wọn. Wọ́n jẹ́ lùbọ̀ àwọn jákò rẹ̀ sí. What an arrogance, ọmọ 26 years old. Àwọn Ìyábọ̀ Òjó ẹ̀ mú. Look at the nonsense you are grooming and pushing to the society. Mọ̀ ó láwọn Yorùbá ṣe o.
Irú yẹn ló bá ti máa sọ sórí èmi kó wá wà àwọn èèyàn ńláńlá tó máa dìde fèmí náà. Irú wo èmi tẹ gbàdúrà kí iṣu yẹn ti ṣe gbà, iṣu yẹn ò ṣe gbà tí mo wà Nàìjíríà gbà ló máa kó àti yóò rí case ẹ̀ dànù. Wàá mọ̀ pé àwọn kan wọ́n ti wà ní ayé kó tó wà ní ayé. They belong to some certain ẹ̀ ní mọ̀. Àwọn ilé máa jẹ́ àwọn tó ń sáré fún yẹn máa jẹ́ nítorí pé, ah, mo ti lọ tọ́ wèrè o. Èmi fúnra mi gan, báwo ló ṣe lé mi sí? What an insult. Àwọn adébẹ̀ ọlọ́ra ẹ máa kúrò yín jọ síbẹ̀ ẹ̀yẹ sí ló ṣẹlẹ̀. Ah, ṣó mo yẹ kọ́ ẹ lẹ́ o. Ọmọ náà, Nàìjíríà yìí worse gan o. But God will help us to fix the country. God will help us. Because it's just we have a job to do. Alright, guys. So before I go, if you believe Mohbad is going to get justice, just type J4M. Just type J4M. J4M, justice for Mohbad, J4M. Before I go, I just need 20 J4M. Just type J4M if you believe that when they thought the time to do things is when people are not willing, when they are saying it can't be done. Type J4M and put your spirit and your optimism that you will get justice. I'm with the lot of boy, Omi, Darusha boy, they are just on the verge of arresting the very first suspect and charge them to court. Wọ́n kàn parọ́ fún yín ni. Wọ́n kàn parọ́ fún àwọn tó kójọ mẹ́ẹ̀. Àwọn tí wà yìí kan ẹ̀yìn. No, not because I hate them, but that is the reality of the reinvestigation. Harmonize and prosecute. They've harmonized the case just to arrest the suspect and then charge them to court. Ní tó kù nìyẹn. Wọ́n dẹ̀ ti mú mẹ́ta. Tọ́lọ́pàá ò bá ní nǹkan tó fẹ́ ṣe, báwo ló ṣe máa arrest mẹ́ta? Whether àrí mo mu, whether kìíní kan, mẹ́ta náà àwọn tó wà nílé yẹn ti dá Àbújá. Tí ó bá ń ṣe pé nǹkan táwọn èèyàn dálẹ̀ ni, wọ́n á ti kó mẹ́rin tó kù. Ṣáàdúrà ló máa nígbà tó ti lè mú Spending, tó ti lè mú Dàmọ́lá, tó ti mú Wùmí. Ṣé àdúrà ló wọ́n á máa sọ pé máa rìn káàkiri? Àdúrà tó jábúrò Mohbad gangan. Ó yẹ ká mọ̀ pé òye pé kí ni bọ̀, because ìgbà tó yẹ kó mú yẹn ní àárín mú yẹn. He would have joined them at four, àpò mẹ́ta péré. As at that time, Wùmí ti lọ, ti kúrò. And we were supposed to go after àdúrà, but because I was not around. So àdúrà tó ń gbà sí ni pé kí Yomi yẹn ṣàmà sí ẹ kó má padà dé. Kí Yomi má padà dé. Torí ẹni tó fún ọ, tó sọ fún ọ lẹ́kọ̀ọ́ balẹ̀ pé kò sí nǹkan yẹn, tó bá lé mi sójú àbí tó bá gbọ́ pé mo ti ń fèsì nǹkan mi, kò ní sọ pé mo fẹ́ gbà. Wọ́n á tún change òun padà ní pé, ah, Mr. Yomi, ah, ká o. Àwọn tó ń lọ́wọ́ ní gbogbo wa, I don't know whether wọ́n fi ṣe rituals ní ìmọ̀ bóyá olórin kan wà involved. I don't care whether it's industry gods. Kọ́ lọ́ máa náwó fún inú prison tàbá ti wà bẹ́ẹ̀ náà. Kọ́ lọ́ máa ń gba special cell ní àwọn private cell tó ń gbà náà lórí tó fi Bobrisky sí gbà yẹn. It's that special cell tó máa fi ń sí. Ẹ wà bẹ́ẹ̀, ẹ ti commit ní ẹ̀ṣẹ̀ ẹ̀ máa kọ́kọ́ commit. Gbogbo tí bàbá Mohbad yẹn ṣe náà máa gbé bàbá Mohbad yẹn náà lọ face whatever he has done. So wọ́n wá DNA, wọ́n fẹ́ wá fi DNA. Wọ́n lè jọ fly jàre. Ẹjọ́ pẹ̀lú Lagos State, gbogbo àwọn tó wà Lagos ẹjọ́ mọ gbogbo ẹjọ́ ṣe pọ̀. Wọ́n wẹ̀ pé wọ́n á ní ká wá free kiri fún ẹ. Kí ló dé tó lọ gbẹ̀bọ̀dé ọmọ ẹ? Because you betrayed Mohbad, they will not allow you to persecute me with the DNA. Wọn ò ní jẹ́ ó lọ. Wọ́n ṣe pa agbára ẹ̀ ló ń control agbára wọn báwo. Wọ́n lè kàn tán àwọn sòfàyẹ́ ẹ̀ tó kó jọ ni pé òun lòún ṣe kinní kan, ọmọ kinní kan. Owó tí bàbá náà dẹ̀ lè bàbá náà ẹ̀rìn ẹ̀rìn ẹ̀yin náà lọ́wọ́ ẹ̀ wáyọ̀ ńlá tó máa dìde sí ẹ lọ́ ṣe ń tábí pẹ̀lú àwọn tẹ́ ń ṣe tábí pẹ̀lú ẹ̀kọ́ bá yín lọ kọ́fíìsì inú case yẹn. Wọn àwọn fídíò ẹ̀kọ́ bá yín wọlé síbẹ̀ náà. Pẹ̀lú àwọn arákùnrin àwọn bàbá yín wọlé síbẹ̀, àwọn fèsì gbogbo ẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ kí ló lọ. Wọ́n dẹ̀ wọ́n pé, ah, ebi ò ń ṣe justice orí social media kí wọ́n wá justice pẹ̀lú àwọn. I do call institutions. Mo yàtọ̀. I have a bigger and better structure. So ọlọ́mọ jẹ́ ká mọ iye ara wa, kọ́nà máa fowó kẹ́yìn lọ́rọ̀ wa gbogbo tí ẹ máa fẹ́ ṣe ilé ayé.
Owó ló fa problem fún NGO mi tí òkè ní fi mess up. Ká ní kó ká ní there is independent fund mo pọ̀ sókè sí gbogbo dọ̀tí eléyìí kọ́ mi kọ́ dìdẹ̀ sílẹ̀ kó ní ṣẹlẹ̀. I would have done my job with dignity and my respect. Ẹlòmíì tí ò tiẹ̀ tí ò ní opportunity àti rí mi máa jókòó lórí TikTok máa ṣe bá làwọn báyìí. Ẹ wo tí mo máa ń di pé mo lọ because I want to get fund for the struggle. Mama play game. I have to do that's to tell you how far I can go to sacrifice. Because owó burúkú, millions upon millions àwọn yẹn náà. Tí bá ti fà wọ́n rìn, they spend millions to block what I do. So they know who is giving them problem. Wọ́n mọ owó ṣe lọ́nà. Bóun là ń ké síta ń sìn àwọn kan tún gbéra máa dìde nìbàdàn, tó máa gbéra lẹ́kìtì, tó máa gbéra ní Ìkòròdú, abútásí. Ìjọ tó máa ní effect àti mọ̀, wọ́n máa ṣe lọ ọtí ó máa hit ẹ̀. Wọn lè kò sí àjẹsára àti kí náà wọ́n máa ṣe fún wọn. Ilẹ̀ máa mú wọn. Èyí tó bá jóbìnrin nínú wọn, ṣé kò ní ṣe nǹkan oṣù ni? Ó lè jẹ́ tó bá ti hit ẹ̀ báyìí tó sàgbára, wọ́n máa bọ́ ọkọ̀ agbára, tó wáyé ọkọ̀ agbára, á bọ́ lẹ̀. Nǹkan máa bà ní time yẹn. Wọ́n ò gbọ́dọ̀ bóòdù kọ́ ṣe gbèsè sásìkò time yẹn, wọ́n bí dà. So a máa ṣe kó lè hit ẹ̀. Àwọn gbogbo lobìnrin lè ṣe o, àwọn gẹ̀rẹ̀dẹ̀ lobìnrin lè. Bóbìnrin fojú kóró oró á gbé, à ń ta ni wọ́n. Wọ́n ń tọ́ ẹ̀ tán sọ pé bákan. Ẹyẹ mélòó ló wà láyé rubbish. Kọ́mọ̀ bá kó fi ṣẹ́ ṣọ wa. Mi ò rí anything tó ṣe. Mi ò, I didn't see anything is done. I don't see, and most of these people, they are, they OG22. Most of these people are faceless and they don't know their destination and stuff. And it's waste of resources. Ẹ wo iye cases tí mo ṣe báyìí, kí n tó lè lọ, ẹ wo àwọn tí mo ti bá yín knock off, àwọn tó ń gallivant tẹ́lẹ̀. Mi ní interest náà, àwọn tó ń bèbú kí ní ẹgbẹ́ mi ò ráyè àwọn nǹkan bómi èèyàn kan pè mí lórí kíní kan. But if you cross part of justice tí mo seek, I'll come after you. I don't care who you are. Ẹ̀yin kìíní kan fáwọn ìwà ni o, kìíní kan, I go after anybody. IPO ni ọlọ́pàá ni o, I don't care. Don't cross the justice I'm pursuing because I put my everything in this struggle. Wọ́n ń bú mi, owó ló ń wá o, kìíní kan kò kàn mí. Whatever it is, owó tí bá máa fi ṣe, Ọlọ́run á pèsè. Ẹni tó lọ́wọ́ máa gbé dìde á gbé dìde. Mi ì tí ẹ̀ lè ṣe máa ṣe prayer, Ọlọ́run jẹ́ kí n lówó, Ọlọ́run jẹ́ kí n, no, I'm not interested in that. Whoever God wants to use, I touch that, I support it. Tọ́lá bá dẹ̀ sọ pé kò sí resources mọ́, I've done my best. I've been plain and honest enough. Look at what I've reduced myself to because I'm pursuing public justice. But it's part of the job. I don't have to complain. So àwọn kan ló jà tá a fi ń gbádùn democracy tá a ń gbádùn. Àwọn kan ló gbádùn tá a fi lè máa wọ same bus pẹ̀lú òyìnbó. Àwọn àjókòó síwájú tá a máa wọ pub tó òyìnbó wà. Somebody people sacrifice now. Kí làwọn fẹ́ sacrifice? A fi máa gbádùn gbádùn. So thank you guys, and I appreciate you coming. This is 9:50, 9:49. We're going to 9:50 and I'll sign out. Thank you all. I appreciate you all. Yes, Rosa Parks and the rest of others, Mandela, Nelson Mandela, Martin Luther King Jr., and all of that. They've sacrificed. They're not, they are human like us. And what are you going to do? As I'm raised. I'm raised to play a part in my country's development. Well, depending, it doesn't matter the political leaning or stuff. I have to play a part because I complain about problem in Nigeria. And I'm not there to sacrifice or to play a part. That's what I've done. So, ladies and gentlemen, I would like to say thank you all. Thank you for coming to my moderators. You guys did a wonderful job tonight. This is for you. I have to bring it down. So, thank you so much. Thank you. And it's not easy where I am. I just have to continue to hang in there and to believe that one, you just have to continue to fight on. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run gbogbo ẹ̀ wà. And God has been wonderful so far, so good. Okay? And please, ẹ má mú anybody, travel light. Ilé ayé ò le, but continue to be the best you can online and offline. Thank you, thank you all. Thank you. The volunteers of Break the Silence Foundation are silent supporters. And so our daddy that even supported us with the stuff in Ondo recently, God bless you, sir. To all those Àgbáwo Ìṣẹ̀ṣe, all those the àwọn tó ṣiṣẹ́ yẹn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìlú Ondo ò ní bàjẹ́ o. Ṣe dìde tẹ dá sọ̀rọ̀ Mohbad, Ọmọ yẹn á yàn á yanjú o. Ìlú Èkìtì, ẹ̀yin náà dìde. Ìkòròdú, ẹ dìde. Everywhere, ẹ dìde sọ̀rọ̀ Mohbad. Benin, ẹ dìde. Kútọ́nù, ẹ dìde. It's never over until it is over. Gbogbo àwọn tó ń ṣe tánà dín yẹn, elédùn tí ó bá jẹ́ ògùn pa wọn kó fẹ́ wú jẹ́ wọn wẹ̀. Ẹ̀yin Ọlọ́run ẹ bá dá sí kẹ́ ṣe gbogbo ẹ̀ kẹ́ fún àwọn ògùn yẹn ní extra power. Ọ̀la anybody wọn abẹ́ mọ́tò tó yà kọ́ kú dànù, ayé wọn bá jẹ́ ní ilẹ̀ ẹ̀pà yẹn kan. So a ní láti ẹ̀sìn mọ̀ kan ẹ̀kọ́ wọn dànù. So thank you so much. I appreciate you all. 30 kan wájú kò sí kan náà. The millions are stupid, they are irrelevant. Àwa làwa ń bẹ̀, àwa la níjọba, ìjọba wèrè wò. Ẹ gbójú ń bẹ̀. Ṣe wàhálà, ṣe wàhálà. So good night and have a wonderful. I'll see you guys tomorrow. Yeah, let me play game, but I'm already tired. So I'll come out and play game tomorrow. Thank you for always standing by me. Thank you for always ensuring that you encourage in whatever way you can. Justice is not very easy, but it can only be delayed. Trust me, it can be denied if you pursue it and you water it well. Thank you and God bless you. Good night.
Ẹ ní lè sọ̀rọ̀. And it's something that I have experienced in the past. In fact, recently tí mo bẹ̀rẹ̀ weight loss sí sparkling, I experienced the blood sugar, my blood sugar drop. It took my sister, Gentle Girl, to call me pé, "Ah, ẹ lọ lá sweet, ẹ lọ mú sweet, ẹ lọ mú drink, ẹ lọ ṣe kinní kan." So blood sugar is not a joke. And personally, I think that the answers that they got when it comes to nǹkan tó ṣe Ṣídà, ó wà a bit straightforward. However, I stand on the side of the family tó feel pé answer yẹn was straightforward because Kehinde has come and has told them this. Now, that wasn't the only thing Kehinde told them. Kehinde also told them pé kí wọ́n tó gbé òkú Ṣídà délé, àwọn Àṣàbí ti lọ sí shop Ṣídà, wọ́n ti lọ kó ẹrù Ṣídà ní shop. Kehinde told that to the family members. There are a lot of other conversations tó sọ fún àwọn family members.
Àṣàbí, kí ló dé tó wá ìgbé Kẹ́hìndé yìí?
Tó jẹ́ kó máa béèrè question, tó jẹ́ kó máa wá Àṣàbí pé Àṣàbí lọ́wọ́ sí i. Now, somebody else said Shida made a video that morning of her crying or the night before or something and said tí nǹkan kan bá ṣe mí, Shida ní kẹ́ mú, I mean, Àṣàbí ní kẹ́ mú o, because Àṣàbí ló lóun fẹ́ pa mí. Something
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀?
So Kitan said Shida's friend named Buki, who was also on the platform yesterday, called her and told her that the day. So there's a lot of misinformation that came from Shida's friend.
And they said that Shida told Ashabi to take care of her mother when she's gone.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́, Abẹ́fẹ́. Ẹni tó ń sọ conversation yẹn fún, tó ń sọ wípé ó sọ pé Àṣàbí ní kẹ́ ẹ mú.
Shida, Àṣàbí.
Ẹni tá Ṣídà sọ fún pé Àṣàbí ní kẹ́ ẹ mú, ṣẹ́ ti bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀?
Shebi she was the one crying.
No, there are two of them. Ẹni Buki tó sọ pé Shida sọ pé tí kankan bá ṣe òun, Àṣàbí tọ́jú ìyá òun àbí Àṣàbí ní kẹ́ mú. Buki came on the platform and Buki, in fact, ìyẹn náà òun ní kì í tán ní Buki lòun ní recording tí bóyá tí Shida ti sọ̀rọ̀ yẹn. However, when we asked Buki yesterday on the live, Buki said irọ́ ni, òun ò sọ bẹ́ẹ̀ fún Kìtàn.
Please,
So I want you to see the picture of they are like all in this big friendship group and wọ́n ní lára sí ara wọn. They are not very, they don't really love themselves. So ọmọ tó ṣaláìsí yìí, they have now gone
That's what I want to say. I think they all want to come together to bring Ashabi down at all costs. That's what I see.
Now they have now gone to the family and they've gone to say all of and everybody tó ń sọ̀rọ̀, Àṣàbí ló náwó sí.
Sister Dupe, what did I say?
Ó jọ ó ń ṣe competition tó ló ń ṣe ọjọ́ tajà kan náà ni tó ló ń ṣe ni èèyàn sunkún ni blood pressure wá drop, ó wá high, ó wá low, ó wá ṣaláìsí.
Ó wá sunkún.
But sister mi, I think we all must agree that there are ways that ọ̀rọ̀ yìí could have been handled on both sides, both the side of Shida's family and the side of Ashabi's family. Tó yẹ pé ọ̀rọ̀ yẹn, what they would have gotten to the bottom of it.
Abẹ́fẹ́, they say they do ríro. Tó bá àwọn èèyàn tẹ́mi mọ̀ tó bá ṣe ríro, wọ́n máa ń relax ni. There's no need for shouting.
But you see, when they ríro and the person tó kọjú sí pé kí ríró yẹn mu.
So what does that tell them? Àfi tó bá yẹ pé wọ́n sọ wípé àwọn náà ti gbà á sí pé ríró táwọn ṣe o.
My sister, they will be in doubt náà ni pé ah, ok, kí tán sẹ̀ lánàá pé wọ́n ní bàbá kan alágbára gan, kódà mi ò rẹ́ni yẹn lójú gan, mi ò mọ̀ wọ́kàn léèyàn kan ni mo ní talẹ́ni náà, wọ́n ní èèyàn kan ni, mi ò rẹ́ni náà. So already there is doubt pé ṣé ni yẹn tẹ̀ mọ̀ nǹkan tó ṣe àbí àwọn ilé ìkọ́ lọ fi òkú àbúrò wa ṣeré. That doubt is there, but ìkan tó strong tó wà nínú ọ̀rọ̀ yẹn is that Kehinde should come and tell us why she just, even if you did not tell them, come and tell us pé no, mi ò sọ bẹ́ẹ̀ fún family wọn, irọ́ ló ń pa o, Peter gan mọ̀ nǹkan tó ń sọ, irọ́ ni Peter pa, so this chapter can be closed. But otherwise,
But at the same time, it's still I mean, lè sọ o, àfi tí Àṣàbí bá fẹ́ lọ fọlọ́pàá gbé lókù, tí ó bá jáde, kí lèèyàn fẹ́ ṣe sí? You think
Kò sí nǹkan téèyàn máa ṣe sí. Kẹ́rí, kò sí èèyàn téèyàn máa ṣe sí. Nǹkan tó kàn mí ni pé tí àwọn tó bá, and I, see, can I also tell you something? I personally strongly believe that Kitan is not the one who went to Bukky Jesse. I believe it is Kehinde. And I'm going to tell you why.
It could even be any of those friends. It could be any of those friends gan.
You know why? You know why? Because àwọn nitty gritty story conversation tó ní the night before, ó wà tí Kẹ́hìndé share tó jẹ́ pé ẹni tó wà bẹ́ẹ̀ tó wà lórí phone call yẹn ló máa mọ that much. So it is between the people who were on that phone call that day. Àwọn ló gbé story yìí lọ sọ fún Bukky Jesse, because àwọn ọ̀rọ̀ kan wà tí mo béèrè lọ́wọ́ Kìtán lánàá pé ṣé ẹ gbọ́ pé nǹkan báyìí, ọ̀dà náà àwọn ò gbọ́. So that conversation ó wà láàrin àwọn ọ̀rẹ́ Àṣàbí tó either Kẹ́hìndé o or àwọn ọ̀rẹ́ Àṣàbí tọ́jọ́ gbọ́ sọ̀rọ̀ yẹn nígbà yẹn. Àwọn lọ́gbẹ́rọ̀ yìí, àwọn ló tún gbé wá, except if the case is that ẹgbàgbọ́ Yímíká ti sọ rí tó ẹgbẹ́ ìdẹ̀wá ní Bukky Jesse ti gbé o, maybe. But it's just sad because, and I think, like you rightly said, Ashabi can defend herself however she wants, but Ashabi should stop speaking on Shida, the life she lived and who she was. Don't speak about her. Kò sí bímọ, kò lè sọ títí ẹ̀. But orúkọ tó ń pè é yẹn, if you feel like talking about it 1,000,001 times, kò ṣe pé fáwọn tó sọ pé ìwọ ló pa, please, by all means possible, do it. It is well within your rights. It is well, but Shida ò ní ọ̀rẹ́ tó dá ní sàkání ẹ̀. And I spoke to the mother yesterday. This. I spoke to the mother yesterday and gẹ́gẹ́ bí abiyamọ, Ọlọ́run má jẹ́ ká sọ ọmọ àgbàlagbà nù, kí ọmọ má kú lọ́wọ́ anybody wa. It was sad.
Àti kékeré àdàgbà.
Bẹ́ẹ̀ni, it was sad to hear from the mother.
lágbára Ọlọ́run.
The mother herself, 200 tí Àṣàbí dá, I have messaged the lady since last night pé please, I will get the account number, refund Àṣàbí. Mi ìfẹ́ kó tẹ̀lé ká ní platform Àbẹ̀fẹ́ lọ ti dá owó tí màmá Everybody that And we did not go on well with the donation.
Please, thank you. They should give her money back. Torí báyìí ló máa ní àá ti sọ pé kó dówó padà o. Orí ti ń fọyà o.
Ẹ máa rí pé even the second time when I said let's donate, I didn't push really hard because I'm like, me too, I have my reservation. Now, Mama needs help. I can tell you that for a fact. But ọkọ màmá yẹn ṣe kú láìpẹ́ yìí. And the mama herself is not strong at the moment. And mama is still in the web of wọ́n pa ọmọ mi. Wọ́n dẹ̀ fi ọwọ́ ọlá, wọ́n fi gbá mi lójú. Mama is still in that web.
Nǹkan tó ti gbè sí màmá lọ́kàn nìyẹn.
Kọ́lọ́run bá wa rẹ màmá yẹn lẹ́kún. Ẹni tó ṣèkà tó ṣe ìkà fún màmá yẹn jù, òun ni Kẹ́hìndé.
Ṣé Ṣídà dẹ̀ nìkan lọmọ tí ìyá bí?
Àwọn méjì, Ṣídà àti Kìtán ni àwọn ọmọ, according to, but mi ò wá gbọ́ èyí tó tún wá ń sọ ń sìn pé Kìtán ò kì í ṣe ọmọ màmá, àbí mi ò wá mọ, I don't know. But Ṣídà
Ṣebí ọmọ bàbá, àkọ́bí bàbá ló sọ ń sìn pé Ṣídà ò kì í ṣe ọmọ bàbá àwọn pọ́n gbé wá láti kékeré, and that took sí ẹ tá a bá fẹ́ wò ní ìdíkíní, èmi á pè lọ́mọ bàbá because wọ́n ti gbé wá láti kékeré, bàbá yẹn ti fún lórúkọ ẹ̀, bàbá yẹn ti dà á mọ́mọ́ tọ́. But tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, kò sí ni, kò sí ni. You can see we didn't hear this before until the brother abroad was involved, because they said that that brother too was involved then, that the brother wọ́n ra mọ́tò a week after Shida passed, and because of that, wọ́n ní pé wọ́n bọ̀dá yẹn ni wọ́n ní àwọn fi àbúrò àwọn ṣòwò ni. Why?
Can I ask a question? Can I ask a question, please?
Bẹ̀fẹ̀.
Sister Dupe, can I ask a question?
I forgot to mention something. Briefly.
Sister Shubi, hold on. Sister Shubi, hold on. Hold on, ẹ jọ̀ọ́. Tiloit.
I don't know why don't I'm trying to understand why it's so difficult. If somebody has defamed me, And the person has maligned my name, the best for me is to get the officials and round them up and have each of one of them write the statement as what they know. And then we will meet in court.
She has done that before.
No. Then she needs no. That was before. That was before, and that was just one person.
Okay, then she needs to do it again.
She needs to do it again. That was one person, and that was the Keaton lady, right? She needs to have all of them round up. They need to pick them up. Let them put all their statement down. Then you know who's lying and who's telling the truth. Once that is done, then they need to go to court. It's because we always use social media to what we have laws. I don't know why people can't just do the right thing, go and petition, they have them picked up and do the right. Because that's my question. I've been wondering why people are not discussing about that.
See, Lloyd, let me tell you how social media rule. Ashabi, she should do what she needs to do. But I want to tell you, when Ashabi, tí Ashabi bá ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe bó ṣe yẹ kó ṣe, I will remind you, this same social media will come and start calling her out that she's harassing people. She's because she has money. Ó ti lọ fọlọ́pàá kó wọn.
But Sister Dupe, But Sister Dupe, at this point, But Sister Dupe, at this point, it's already too late.
Kí la gbé kí la jù. These same people will come and drag her. I am not saying she shouldn't. So me, I'm just telling you what will happen afterwards.
I know that's what's going to happen.
Ashabi needs to do what she needs to do.
Sister Dupe, I know that's what's going to happen. But what I'm saying is that yes, it's going to happen. But the fact is, you cannot continue to slime somebody's name, malign their names, and get away with it. So she needs to do the needful. In as much as dragging her, then she needs to drag them in the legal way. Because nobody has dragged them the legal way. That's why they're still talking. That's why they're still talking. Even after she'll do all those things, they're still gonna talk. Well, at least put your action, put your foot forward, and let's see where it's gonna go. That's it.
Sisi Dúpẹ́, mo ti débi iṣẹ́ o, ẹ ṣé gan.
All right, my darling sis.
Chubby, ṣe fẹ́ béèrè question kan lọ́wọ́ mi ní Chubby kí n tó lọ. I think Chubby wanted to say something.
Yeah, I just wanted to say that you asked wípé kí ló dé tí wọ́n ṣe autopsy. And Sister Kitan said wọ́n ti ra bàbá àwọn níyè ni.
Yeah. She said that.
Pé bí Sister Kẹ́hìndé ṣe wọlé ti bàbá, kò mọ nǹkan tó bá wọn sọ. Wọ́n kàn ra bàbá àwọn níyè. Wọ́n dẹ̀ ní kò sí nídìí autopsy.
Ẹ bọ̀ Sister Kẹ́hìndé yìí, ṣèbí Sister Kẹ́hìndé yìí ló gbọ́rọ̀ wá fóun.
Kẹ́hìndé, Rúṣídà, Àǹtí Kìtán náà, Rúṣídà number two.
Ṣé èèyàn kan fẹ́ dúró méjì méjì ni? Ṣé èèyàn kan fẹ́ dúró ní méjì méjì ni?
I rest my case.
Èwo gangan la fẹ́ gbọ́? Ẹ wo, Sister Ṣàbí, Ọlọ́run akọ yín mọ̀ ṣe. Whatever you need to do, do. Because whatever you do, people will talk anyway. So kúkú má do what you need to do.
Good evening, everybody. Please, we have over 1,000 people here. Kindly, you cannot just be coming in and joining the live without power tapping or even sending your heart me or gifting the host. Please kindly do the needful. Ẹ jọ̀ọ́, àfọlọ́ǹbẹ̀ yín. Àmọ́ nǹkan tẹ́ ń sìn bọ̀ aṣáàfin. Nǹkan tẹ́ bá ń sìn àfi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Sister Ozeba, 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 please can you help me mute, please? Whoever is here.
Ẹ kálẹ́ o.
She rises or she prays. I can see your life.
She's precious. Yeah, she's precious.
Oh, she's precious. Can you please help us mute?
She's precious. One minute, sis.
Okay.
One minute.
So please, please kindly do us a favor. And then disclaimer, ẹ jọ̀ọ́, people should not come for Sister Dupe's page and be saying she's part of the fracas of the Ashabi and Co. Ẹ jọ̀ọ́.
What is this fracas?
Sister Dupe has nothing to do with it. Whatever it is.
What is the definition of fracas?
Well, the drama, what drama? Let me use the word drama. So Sister Dupe is not part of the drama. Please do not come use this platform to come and do any nonsense. If you do any nonsense, we will block you. So please kindly, we are begging you.
Say Lloyd, don't beg anybody. You see any traces of nonsense, block, please.
So please enjoy power tap because we have over 1,000 people. Power tap, give the post and please send your heart me. Enjoy. Ashiribi. Mrs. Young, you're so quiet.
What I Mrs. Young
Mo wà nù shower, mo bọ̀, mo bọ̀.
Because you are quiet. That's I'm not supposed to be doing this. Mrs. Young, you're not supposed to be doing it. Ẹ jọ̀ọ́, ẹ má bú anybody nínú comment section, please. Please do not insult anybody. Ẹ má ṣépè for anybody. Àfọlọ́run bẹ̀ yín. We don't do that here. If you do that, I will mute you.
Yo, Beauty, are you here?
Yeah, I'm here, ma.
I'll put you on the big screen and I'll give you 3 minutes.
That's why I was eating eba and egusi o.
Ah, so kí ni yẹn kan wá ń sìn?
Ah.
Am I jealous?
I'm telling you.
I was so hungry. I was asking Kemiti, what am I going to eat?
We can't see you.
All right. I mean, Yeah, ẹ káalẹ́ everybody.
Yeah, we can see you now.
So, fún first of all, mo kọ́kọ́ fẹ́ apologize sí ẹ̀yin tẹ́ reach out sí mi tí mi ò respond, ẹ má bínú. I understand. Mo wà low out of stock, but mo ti restock now. So, fún gbogbo ẹ̀yin, oh my God. So, fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ make enquiry, ẹ jọ̀ọ́, tẹ́ bá lọ sórí page mi, link WhatsApp mi wà ńbẹ̀, tẹ́ bá ti click ẹ̀, ó máa gbé yín lọ sí WhatsApp mi, so ẹ máa lè bá mi sọ̀rọ̀.
Move, let them screenshot the screen. Move for a minute.
My mom sent you a message, you didn't reply.
Apologies, apologies. Ṣé WhatsApp náà send ẹ̀ sí?
Yeah.
All right. Can you resend it now? Anybody? Don't worry, Anybody that has sent message before and you did not get a reply, we apologize.
Yeah, I will tell her to message you again.
Can you resend your message, please? Or even if she has replied you before and you are still open for further reply and she has not replied, send something, send a reminder to her, please. You can screenshot the screen while she's out of the screen. You can screenshot, that is her number. And if you go on her page, if you follow her right now, Glow Beauty Method, you follow her on her page, her number is there and it will take you straight to her WhatsApp. Or you can put the number on your phone. Come back, Glow Beauty. So, any question? Shani, any question?
Somebody was asking if she can Canada, and I said yes, she can ship it to Canada.
Yes, she can.
Last time.
And I've been shipping out very, very fast. Like, we ship out kíákíá.
All right. So, òun lẹ ti gbọ́ yẹn, ó ń ship out kíákíá. Mo ní ṣé price yẹn ṣé bákan ló ṣì ṣe wà?
Yeah, bákan ló sì ṣe wà for now. Installment rárá, mi ìgbà installment ẹ wá.
All right. No, kò sí installment.
No installment For that price.
Ó ti ẹ maybe wọn mọye maybe wọn mọye lọ́ ṣe ń béèrè installment. Oṣù 3, $200 pọ̀. Oṣù 6, $300 pọ̀. Ọdún kan, $500 pọ̀. Ẹ lọ sọ bí tẹ́ ti máa rí fún mi.
Ẹ wá sọ ní Ẹ wá sọ ní English.
Ẹ wá sọ pé oṣù 3, $200 pọ̀.
3 months, $2, $200.
Yes. 3 months, $200. 6 months, 200, $300. Ọdún kan, 12 months, $500. Yes.
Ó ń ṣe supplement. Wọ́n béèrè fún supplement.
So tẹ́ bá need more info, go message her, ask your questions. Ask her your question on her WhatsApp. She will reply you.
Ah, ṣé máa rí ẹ máa book, come and buy for me. Ẹ máa book.
So go and send her a message and she will reply you and she will ship.
Yes, ship to Canada, US, UK, anywhere in the world.
It's not It's not supplement.
Yes, you can ship anywhere. And you are going to pay the delivery for whatever you buy. It's a one price. Ṣebí 75 ṣe ní?
Yes.
$75 pọ̀ ní fún ẹ̀yin tẹ́ bá wà ní outside.
Má sọ 75 or 75.
$75 pọ̀ ní. Bẹ́ẹ̀ ni, ó lè ship sí Ireland. Fẹ́yìn tẹ́ bá wà ní outside America. Ẹ̀yin tẹ́ bá jọ wà ní America, ẹ bí pé èlò ni. Okay, ah, Wale Sami, thank you. Thank you. So I'll put you on the small screen. Come on, come on.
That's this page. You want to go to this page, just click. You're going to see a link. Ẹ máa rí link.
Follow, you can follow her, follow her. Go to her page. You will see her phone number there. There's a link that takes you straight to her WhatsApp.
Oníṣẹ́ ship lọ sí Australia.
Yes. I ship.
Títí Táyé.
Ṣé ẹ gbóyìnbó ní a ní worldwide? Ẹ ṣẹ̀ tún bẹ̀rẹ̀ Australia.
Mrs. Young, kí ló dé? Mrs. Young, Mrs. Young, question lọ béèrè.
Glow, má ṣe bí Mrs. Young o, tó bá ti wá béèrè question o. Má ṣe má mú, don't take from Mrs. Young leave o. Ẹ̀hẹ́n.
He said, how much within the US? Azizat, you want to, with your skinny body, what are you trying to do?
Ṣé ẹ gbọ́ pé kẹ́ send DM ni wọ́n ní ẹ send DM sí wọn?
Ẹ send DM sí mi lórí WhatsApp or lórí.
Ẹ béèrè gbogbo nǹkan tí ẹ bá fẹ́ béèrè. Ẹ béèrè ní orí WhatsApp.
Alu, ẹ má bèrè lórí Alujilara.
What's
Oh, alùjì lára kan.
What's it called? What they call
Ayélujára.
Ayélujára. Don't ask for ayélujára.
Ẹ béèrè lórí ayélujára, TikTok, WhatsApp, ó máa dá yín lóhùn. But I want everything to be at least kẹ́ ẹ tó lọ inbox ẹ, ẹ ti mọ iye tó ń tà.
Say it one more time.
Oṣù 3, 200. Oṣù 6, 300.
$300.
Oṣù ọdún kan, five iye tó ń tà nìyẹn. Ẹ má inbox ẹ pé ṣé o lè wá ṣe kíní kan. Ẹ ti mọ iye. Tẹ bá dẹ̀ fẹ́ gbà outside ìlú tó wà, which is America, $75 pọ̀ ni. So any question tẹ bá fẹ́ bí, that should not be part of your question.
Iran.
I already told you.
Iran báwo?
I already told you.
Say that Yoruba word again. I want to learn it.
Injection.
Èwo?
The ayé something you said. Ayélujára.
Ayélujára. Ayé.
Ayélujára.
Ayé tó wá lu báyìí tó lu lu lu
Jára.
No, a kì í ṣe home delivery. A kì í ṣe home delivery. Tẹ bá ọ̀dà àwọn bàbá yín gbé wá.
Èwo ni tó tún wá deliver home delivery? She's not available ever.
Ẹ kọ́ ra ticket after 5 lẹ́ ń wò yẹn, after 5. Lẹ́yìn náà bá fẹ́ lẹ̀ pa, ó dọwọ́ yín. Ẹ̀yin náà dẹ̀ mọ iye tí wọ́n ń ta kinní tá à ń sọ yìí. Ẹ̀yin náà mọ iye tó ń tà á ní ẹ̀ẹ́dẹ̀ àti iye yìí rẹ̀yìn. Àmọ́ Sisi Dúpẹ́ ló lè ṣe.
Dúpẹ́, ṣé wọ́n gba ìjẹ́ pé láyélujára ni?
No, that not the social media.
No, ayélujára is internet. Yeah, social media.
Yes.
Yeah, somebody said I should go to what's it? Maso Maso Maso
Ah, ó lè wí ní má sọ, ó lè mú kọ́bọ̀ wálé tó bá lọ sí má.
I know.
Are you there?
I'm going to be well with it. Maso Ibo.
All right, Glow Beauty, please be checking your phone and reply, please.
Yeah, I deliver to you. Yeah, mo deliver everywhere. I mean, I deliver everywhere. Yeah, we deliver to you Texas, wherever you are.
No, nítorí Customer ti pẹ́ wáyé bẹ́ẹ̀ ni kí bá yín ṣe manager.
No, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, right? Jerry WhatsApp yẹn, Samsung ni mo lò.
Ìdán wá ní Másòyìnbó ni.
Samsung ni mo lò tẹ́lẹ̀
First question báyìí, ó máa sọ òyìnbó straight ni.
No, that's the last. Adupe, no, I can say it.
Àwọn tó gbọ́ Yorùbá ìjìnlẹ̀ gan, wọ́n sòyìnbó.
No, I can say it now.
Amos.
Wow, you are shaming me, Sister Dupe.
Sisi Dúpẹ́, Bí tí lọ ìdìbò òyìnbó ṣe jẹ́ akáyín tó, ó sì ṣáàjú LIB lọ.
I was not there. Oh. I was not I was not there.
LIB mi ò rẹ́rìn o.
Oh. I didn't say nothing.
Ẹ rẹ́rìn, ẹ má parọ́.
LIB ló ti rí, mi ò rẹ́rìn o. Tọ́lá alákòóbá ni Mrs Young jẹ́ alákòóbá.
Sister Dupe, if I go to that Moso Igbo, I'm going to win. I'm going to win money for you. Send me there. I get that our power tap.
Ṣe ti rí pé LIB ti pọ̀ sí.
Ẹ jọ, tálẹ́nì tálẹ́nì tání dynamic tó ń da comment section rú?
Open your account.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń sọ?
Kí ni wọ́n lọ, kí ni kí làbẹ̀fẹ́ ṣe fún dynamic? Ẹ jọ, kí ni nǹkan náà?
So when we go do it?
Ẹ wò, anyways, ẹ jọ ń torí Ọlọ́run. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn, ẹ burú gan. A wà ní 1.1. Ẹjọ́ lápẹ́ mo wà nínú shower ni o. Mo mọ̀ kọ́tà kí n ti ṣe fún yín. A wà 1.1. Ẹ lè power tap. Ẹ lè ń gbádùn story. Ẹ lè power tap. Ẹ tún send at me, no gift. Ó yẹ ẹ fi gift post mi. Ẹ send the gift. Ẹ̀yin tẹ́ bá ti send at me, ẹ sáré máa send at me yín báyìí. Get the power tap. If not, mo máa ṣayín blocking ni o. Ó yá, ẹ jẹ́ ká power ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ kí n tó lọ sùn?
God bless
Because èmi ti fẹ́ sùn báyìí.
ẹ lè sọ̀rọ̀. Ẹ má bínú àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ ká dé 250. Ẹ jẹ́ ká dé 250. Ẹ má bínú àǹtí. Please, let's get to 250K. Let's power tap. God bless you. Ẹ̀yin tẹ́ ń send that me yẹn. Thank you. Ẹ̀yin tẹ́ ń send.
Thank you. Ẹ má gbàgbé alẹ́ rẹ bẹ́ẹ̀ o, alẹ́ ìlálẹ́ rẹ bẹ́ẹ̀ o.
God bless you. God bless you. Please, yes, God bless you. Ẹ power tap ní orí tapping àwọn 250 ni. She's precious. Ẹ̀yin náà tap. Ẹ̀yin náà tap. Action Peter, mo fi ń bá yín sọ̀rọ̀ àjẹ́ Action Peter ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ bá wa power tap, ẹ jẹ́ ta power tap, ẹ jẹ́ ta power tap. Thank you, God bless you. Àbùkù ẹ ẹ ah, ọlọ́mọdé kéèyàn ṣe ìwòsàn.
Gbà ó lẹ wá di láìpẹ́ ìlú ṣùgbọ́n báyìí, ẹ fẹ́ ṣe pé.
Mo fẹ́ ṣe pé.
Àti reduce àwọn èèyàn tí ń lọ, ẹ máa lọ.
Kọ́ lọ, kọ́ tiẹ̀ lọ, kọ́ jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ dánú sí.
Àwọn tó kí wọ́n regular.
Sísí nípa mo máa sọ̀rọ̀ nítorí ohun mi máa ń lọ sókè kí blogger kó má jẹ́ pé pàtì mi lọ́ máa lọ cut.
A máa regular.
Mrs. Young, I hold on, no? Okay, àti 1 250. She's precious.
Oya, go ahead. She's precious. Èmi ò tiẹ̀ sọ̀rọ̀, àwọn náà mo fẹ́ kọ́.
So, ẹ kalẹ́ everybody. Èmi mi best cause àwọn èèyàn ti sọ̀rọ̀ gan, so mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Mo kàn fẹ́ advice Àṣàbí Ọlọ́ṣẹ́ ni. Gẹ́gẹ́ bí Mrs. Bí T. Lloyd ṣe sọ, nǹkan tó ń sọ yẹn lèmi máa support pé kí wọ́n since the first time tí incident yẹn ṣẹlẹ̀, that was like 3 years ago. Ẹni tó file petition òun ni ẹ̀gbọ́n deceased yẹn. So kí Àṣàbí náà lọ file petition tiwọn against him. Yeah, nǹkan tó lè jẹ́ kọ́rọ̀ yẹn die down lélẹ́yìí o, because mo rí i pé láàrin àwọn problem yẹn is not even from the deceased àbí whatever. Problem yẹn wá láàrin àwọn ọ̀rẹ́ tí Àṣàbí inherit, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi. So wọ́n ti plot oríṣiríṣi nǹkan behind her that she's not aware of. Tẹ́ pé Ọlọ́run ló kàn jẹ́ kí Ọlọ́run ló kàn kò yọ bí akéde sọ pé bí a plain mind àbí bí àwọn mummy wọn kan ló nice tọ́lọ́run kàn fi jẹ́ kán escape, because the nǹkan tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn yìí, because ìgbà tí mo wo live kan lánàá, èèyàn kan sọ lára àwọn ọ̀rẹ́ wọn wípé òun mọ Àṣàbí through ẹni tó ti kú yìí, pé through ẹni yẹn làwọn ṣe mọ Àṣàbí, táwọn náà ṣe di ọ̀rẹ́ Àṣàbí. Èèyàn kan náà tún wá sọ wípé àwọn làwọn kọ́kọ́ mọ Àṣàbí, nígbà tó wá yá, Àṣàbí ti wá di ọ̀rẹ́ pẹ̀lú àwọn yẹn, wọn wá bá wọn sọ̀rọ̀ mọ́. So gbogbo wọn, wọ́n ní hatred kan or jealousy towards Àṣàbí. So wọ́n ti plot oríṣiríṣi tó yẹ pé ẹni yìí escape irú phone call nígbà tó bá Ọlọ́run kan tó lọ́ máa fi save ẹni yìí ni wípé ẹni tó kù yẹn ò kú sí nínú ilé wọn pé wọ́n ń jà. Even upon that, wọ́n wá tún fẹ́ mọ̀ọ́mọ̀ make phone call. Phone call yẹn is tán make láti fi ṣe reunion yẹn, planned work ni. Wọ́n fẹ́ kí ẹni yìí ṣá, wọ́n fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ tó máa fi gbá Àṣàbí lọ́wọ́ mú, like tó ṣáà máa fi ní pé tó máa fi ṣàkóbá fún. That's why they call, tó fi wá call, tó fi wá tún record the conversation wọn. So ẹni tó bá fi lè so gbogbo àwọn ọ̀rẹ́ yẹn dé, gbogbo wọn pátápátá, nǹkan wà látọ̀dọ̀ wọn wá. Kò ń ṣe ẹni tó ti kú àbí èèyàn family ẹni tó ti kú yẹn nìkan ló fún Àṣàbí ní problem. Àwọn ọ̀rẹ́ yẹn gangan tí wọ́n pè àtàwọn tó wá ń testify fún àǹtí Àṣàbí yẹn, gbogbo wọn pátápátá, nǹkan wà nínú wọn. They don't really wish her well. So me, I just felt like kì í ṣe pé bí tá Àṣàbí bá padà máa ní àwọn ọ̀rẹ́ ọ tó ń jọ wà ní the same caliber, kán wà careful, kó dẹ̀ try láti má máa ní ọ̀rẹ́ pé ọ̀rẹ́ mi lẹ́nu yìí, ọ̀rẹ́ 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 mi yẹn, ọ̀rẹ́ mi náà ni. Kán máa ní àwọn, kán máa jogún àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn. So wọ́n máa lọ máa ní conversation lẹ́yìn, wọ́n máa oníkálukú máa plot nǹkan tí ò dáa towards wọn. So advice tèmi kàn fẹ́ fún wọn nìyẹn, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n need láti lọ sí station again láti lọ competition yẹn, because wọ́n tún wá ìgbà tó tún wá ń sọ ọ̀pọ̀ wípé ẹni yóò kú sí níbi tí Àṣàbí wà, ẹ tún wá ń lo phone call tí kò ń ṣe pé òun lẹ pè, kò ń ṣe òun lẹ pè directly o, ẹ tún wá ń lò against ẹ, like ó sọ nǹkan báyìí, ó sọ nǹkan báyìí, ó sọ nǹkan báyìí. Wọ́n ṣáà wá everything tó máa lò against ẹni yìí. So I think she just need to nǹkan tí Lloyd sọ yẹn gangan ni èmi fi pé kan ṣe, à ń kọ́ dẹ̀ má máa ní àwọn ọ̀rẹ́ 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 mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi yẹn. Even tó bá máa láwọn ọ̀rẹ́ tó jọ wà ní the same caliber, kọ́ máa jogún ọ̀rẹ́.
Ẹ ṣe, sis. Olúwa tó sì mí.
Ilé dúpẹ́, mo like máa wà nínú bọ́ọ̀sì yìí ní ẹ̀ka lẹ́mà. Kò sí kan tí mo fẹ́ sọ.
Ó máa sanwó AC o. AC tí wọ́n o. Epo tá a rà.
Ayaba ni mo fẹ́ sọ fún wọn pé kọ́ máa sọ báyìí bọ̀ sí àjọ.
Ah, Olúwatósìn.
Yes ma, mo tẹ̀ wá ní nǹkan tí mo fẹ́ sọ. Mo kàn fẹ́ wà nínú bọ́ọ̀sì.
Dúpẹ́ sọ̀rọ̀ pé ń cheat wa, àsìkò tiwa ló tó báyìí tẹ́ ká máa jí sí night talk wa. Ẹ ti gba ẹ gba time ọ̀ time wo lè máa tó close.
Ẹ má worry, mo máa fi yín lẹ̀ sí i. Adéwùmí.
Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ kalẹ́, ṣẹwà.
Yes, fine ma. Ẹ ṣe join náà ni, so I don't know the topic gangan. So,
Ah, okay. Ẹ máa gba AC, ẹ má worry.
Okay.
Bóyá ẹ mọ náà. Tosby, what am I missing? What am I missing? Ah, Mrs. Young, ẹ ó ní kẹ́ máa wo comment section o.
Ẹ mi tiẹ̀ ká, mo ń ṣe skin care lọ́wọ́ ni. Kí ló ń ṣẹlẹ̀ comment?
Ọmọ mi. Ìsìsì kò fẹ́ gbà.
Mo ń ṣe skin care lọ́wọ́, 24th yẹn máa pass. Birthday yẹn máa pass. Mo fẹ́ tó Kó tó di jọ́ yẹn.
Kò ṣe dúró wò. Mrs. Young fẹ́ glow ṣe yín léṣe ni.
Ẹ ṣe gan ma.
My birthday mates.
Ah, 24th lẹ́yìn náà.
Lẹ́yìn náà ni.
Yes, I'm April 24.
Ṣé ẹ fẹ́?
Ẹ̀yin lẹ máa sanwó.
Oh. Ọjọ́ yẹn gangan ní títí.
Àánú ẹ̀yin ni o.
Ọjọ́ yẹn gangan náà ní bíi ti Mrs. Young. Ṣé ẹ ti forúkọ sílẹ̀?
Ó dàbọ̀ yẹn ṣe ń join the platform yìí.
Oh, are you new to our platform?
Yes.
Ah, ah, gist me more.
Is this your first time on our platform?
Yes, this is my first time.
Títí Dúpẹ́ bá mi block gist me more.
Ah, kí ni gist me wọ́n ṣe fún yín?
Wọ́n ní skin like Moyo Lawal, ẹ bá mi ṣàwọn.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, mo mọ̀ ọ̀rẹ́ kan through ọ̀rẹ́ kan, mo mọ̀ ọ̀rẹ́ kan through ọ̀rẹ́ kan, ibẹ̀ yẹn ló ti ní problem.
Aunty, she's precious. Ẹ mọ̀ pé àgbọ̀ yín, ọ̀rẹ́ wo ló break heart yín?
Ọ̀rẹ́ wo ló ní problem? Ó yẹ máa sọ bó She's precious. Àṣírí yín ti tún gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ́yìn láti gbọ́.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀.
Young, kí ni mo ṣe fún yín?
Hey, very
Èmi fan yín.
Very good in the building.
This is the first time I'm talking. I really appreciate everyone here. Our comment section fighter.
Ẹ má jà, ẹ má jẹ́ ká jà.
Miss Young, I love you.
Comment warrior.
T-Lloyd, I love you.
I love you too, baby.
Everybody, I love you. Anna Itoye, I love Emma.
Ẹ má sọ fún ẹ láì dúpẹ́ lọ́fun.
Very much. Thank you so much.
LID, I like
I love you too.
Like you.
Sisi Dupe, I love you.
Aww.
Sisi Dupe, I want to support what you talked about friendship.
Jerry, they will not see you. You do not see my name.
I'm sorry. Yeah, baby. I'm so sorry.
Wàhálà ẹ̀ tó sì yóò
I'm so sorry, yeah, baby. I'm sorry. You are just so jealous.
I'm telling you, Tosin is worse than Mrs.
Ẹ sọ pé kò ṣe bàbá kan náà, ìyá kan náà ló jẹ́ ìyá
Young. Tobi, Mrs. Young, and me. Yeah, for real. I question it.
Mrs. Young.
I question it.
Kò sẹ́ni tó lè sọ fún mi.
Olúwatósìn, I'm sorry. Good evening.
Ìta ìta ni daddy yìí bí Olúwa tó sí.
I love you too.
Ẹ sọ fún daddy yìí pé ọmọ wọn kan ẹ ti bá wọn rí.
Okay, thank you.
Ìsinmi pẹ́ sẹ́mọ̀ pé mọ́ èmi ló kọ́ fẹ́ dàbí kó sanwó aṣọ wá padà wá.
I love you, Tosin.
Mọ́ yìí, mo ti wá mú mọ́ yìí.
I love your baby too. I love your baby. I love you too, Tosin.
Thank you.
So, Àǹtí Dúpẹ́, ọ̀rọ̀ yìí ó jẹ́ ẹ̀kọ́ tí pé mo máa ń preach.
Mr. Berry Bird, before I go, before àwọn comment section ti ń bínú o, that you greeting everybody in the box. You didn't greet comment section.
Wọ́n ní sáwọn kéré
Ooh, my colleagues down there, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
I like that. Ẹ kó wọn pọ̀. My partner in crime. Ó yá ẹ kó wọn pọ̀ bẹ́yẹn.
Partner in crime. Temi T, hello, good evening, everybody.
Ẹ jẹ́ lọ sí pa wọ́n.
Moderne, everybody, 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 everybody. So ma, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nípa pé nípa àwọn èèyàn, when we trying to be conscious, it turns the world to a toxic place, honestly. Ọ̀rọ̀ yìí ló ń fa àwọn ọ̀rọ̀ tá a ṣe ń ṣe síra wa nílùú òyìnbó yìí náà. Nígbà pé a fẹ́ ṣọ́ra, a fẹ́ ṣọ́ra, a fẹ́ ṣọ́ra. They will start doing oríṣiríṣi láti friends, some friends make you, while some mar you. So mo like ọ̀rọ̀ tẹ́ sọ pé tó bá yẹ pé a fẹ́ ṣọ́ra ṣọ́ra yẹn, síbẹ̀ a máa lé àwọn tó máa ṣàánú fún wa. A lè dá wà láyé yìí, kò possible. A lè dá ṣe. Èèyàn Ọlọ́run máa rán sí èèyàn láti ràn yàn lọ́wọ́, honestly speaking. So bá ní afẹ́ ṣe, me, I have friends. I have a friend I will say, okay, yeah, that friend is my see acquaintance. That one is good. That way you draw the boundary. Ọ̀tọ̀ ni colleague mi, ọ̀tọ̀ ni this, so ó máa àwọn ọ̀rẹ́ ẹ̀. Ṣó ti yín? So I like that point that you made. Tó mi fẹ́ wá sókè láti wá sọ̀rọ̀ yìí. Pé ká má torí pé nǹkan táwọn kan ń ṣe àbáwọn kan ò dáa. Ká má torí ẹ̀ máa àwọn fún àwọn máa tán wicked.
Láti ẹ mọ̀ dáadáa.
And that word that Mr. Ayaba said, ìwé ló ní lára, ìwé kan ló ní lára o, èmi ò ní lára. Ìlara is witchcraft. I start having lára with your neighbor, ọ̀rẹ́ ẹ̀ ṣoríire onílára fún witchcraft ní now. How can you tell me say gbogbo èèyàn ló ní lára? Mi ní lára, I don't even care. If you do well, I'll celebrate you. If you do bullshit, I'll give it back to you. So bó ṣe rí gangan nìyẹn, when time you have that kind of mindset, you have a good life.
God bless you, ma.
But tó bá gbélé ayé, tó bá gbélé ayé, tó bá gbélé ayé sáyà bíi kinní, olùgbò ló máa ń já sí gbogbo tó angle yẹn.
Your colleagues are calling you very much.
Irú kí tó yẹn wọ́n gbélé ayé sáyà, gbogbo àwọn ọ̀rẹ́ wọn gbélé ayé sáyà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Live this life and enjoy it. So and Dupe, because you mentioned that part that èèyàn lèèyàn máa jẹ́, that doesn't mean we should stay away from everybody. That's why you throw away people that will help you. Tó bá dẹ̀ sọ̀rọ̀ èèyàn burúkú fún èèyàn fún mi ní burúkú, wọ́n sì tó pé èèyàn tó sọ fún mi yẹn gan ló máa ṣe mí láàánú ńkọ́? That's your relationship with that person. What if I have a good relationship with that person? So to you, that person might be bad. To me, it might be person might be good.
Bẹ́ẹ̀ náà kedere, allow people, give people, bá ti gbéyàn yìí kò dá fún ẹ. Through a long rope. Kò fẹ́ nìyẹn. You will do with people. Bẹ́ẹ̀ wọ́n bá fi kọ́lọ̀ wọn hàn, then wọ́n á yẹra fún wọn. That is it. Kò sí ọkọ tó máa pa mí lára ń bẹ̀. Máa sọ mind mi. That's who I am. I'm a very plain person. My husband was even telling me that wọ́n ló máa ń ṣe kíní kan fínú hàn. Bí ìdẹ̀ kí máa ń parọ́. Tí Àṣàbí máa ń parọ́ náà, ọ̀rọ̀ yìí sí, ọ̀rọ̀ yìí ó máa go against them. Tó máa ń sọ, kánú máa ń parọ́ pé ẹ̀ ó sọ lé, ó sọ efele, ó sọ bífele, ọ̀rọ̀ yẹn máa takò nínú ọ̀rọ̀ ọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ kí wọ́n máa sọ tínú ẹ̀ bó bá sọ bó bá ṣe rí, kò lè kúrò ní díẹ̀, wọ́n lè nà ẹ́ sí. Àwọn kan ní ẹ wá ìtẹ́yìn lọ káàkiri, kí ló kàn yín bẹ́ẹ̀ tó máa lọ káàkiri? Èèyàn fẹ́ wẹra ẹ̀mọ́ ẹ̀yìn lọ káàkiri, kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ̀yìn ló fi ń sọ̀rọ̀ náà, kò ṣàgbọ́ mọ́tò lọ́wọ́ yín. So auntie Sisi Dupe, I really see, since I've joined your life, I've really changed. I'm more calmer. I think before I talk, and I think before I relate. About parenting, see Lloyd, Emma have been wonderful in my life. With my children, the way I handle my boys, have been even there's a lady that came here that talked about Yeah, it is a testimony.
The testimony.
There's a woman, a lady that came here and talked about how she's handling her children till they are now teenagers. And she said how she put cameras and how she talked to them, how she relate with them. I learned a lot, a lot, a whole lot. Ẹ ṣé gan, mo dúpẹ́, and you are doing good job. Thank you, my husband.
We love you, we love you, we love you.
Ọ̀rọ̀ yín ti wá di rédíò. Ẹ mọ rédíò station ayé àtijọ́ yẹn tí yóò máa play. Tẹ́ ẹ sọ pé ìjọkọ̀ tẹ́ ní pé máa ń play rédíò station ní ọ́fíìsì yẹn. Ẹ̀yin náà mo kàn máa play yín sílẹ̀ iṣẹ́
Wọ́n ní kẹ́ máa bọ̀ comment section, wọ́n náà comment ní kẹ́ wá bá wọn kọ́.
Àwọn ará comment ló ti tó.
Ó ti tó ẹ̀.
This me money ó ti tó.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kán bú mi, ẹ má jẹ́ kán bú mi, ó dàbọ̀, ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Mr. Dúpẹ́, Mr. Dúpẹ́, lórí àwọn comment section, bàbá gbọ́
Yes, my T-Lloyd.
Olúwa fẹ́ wa. Ẹ kí lọ bá àwọn family mi, ó dàbọ̀.
Oya oya, your colleagues want you. Wọ́n ní very much ó ti tó. Come back home. Come home.
Báyìí máa ń sọ fún wọn náà nìyẹn, bá ṣe máa ń ṣe nìyẹn, ó ti tó.
Life. Kí ni mo kọ́ yẹn náà?
Olúwatósìn.
Mr. Tosin, ẹ kọ́ mi pé kí n lọ lóyún, kí n lọ ní baby.
You say what?
Ẹ kọ́ mi lóyún pé kí n lọ dókòó, kí n lọ ní baby.
My Tolu.
Please go.
Mi ò fẹ́.
It's only you that will take care of it o. On your own.
Ọ̀yọ́.
Ẹ jọ ṣe rí Kàlísì ní comment section? I haven't seen her. Àwọn comment section warrior nìyẹn, I haven't seen her.
Yes o.
My Emma.
Àtàwọn Boyfriend mi ò sí níbàá lẹ́nu àbí baby daddy mi ò sí níbàá.
Emma, I'm greeting you specially. Happy birthday in arrears.
Mi ò rí
Love you, Emma.
Thank you. Thank you, thank you. Very much. Where you go, your comment section.
My Khaleesi is here.
I'm going I'm going back to the comment section.
You did not say that you appreciate me o, because
I said so. I said
She said so, Emma.
Èèyàn mélòó ló fẹ́ dárúkọ?
Ah, I mentioned your name countless times.
For her team, she said Emma and T. Lloyd.
I mentioned your name countless times.
Wọ́n lè fẹ́yàwó ní Emma, Emma ló máa pa o.
Thank you.
Very
Ah, Emma, Emma, my lawyer.
T. Lloyd.
Emma, my lawyer.
Jerry. Ah, very much. See, let me tell you, T. Lloyd. Today, I've declared T. Lloyd's mommy and me, we are one and the same forever.
Man, I love you guys. I love you guys so much. Ẹ fẹ́ kí n lọ kàwé sí i, ẹ mọ̀wé gan.
Emma fẹ́ra wọ Emma ti mu orange yellow drink
Ṣé
Ẹ mọ̀ pé Ẹ máa jowó kan.
látàárọ̀.
Ṣé kò yẹ kó yá gbogbo yín lẹ́nu?
Miss Young, Ọlọ́run jẹ́ kí má jowú, mo jowú, mo jowú, ẹ ṣe, ẹ ṣe.
Wọ́n lè fẹ́yàwó lé lórí.
Owó
Ẹ kí n gbá èsì, ẹ kí n gbá èsì díẹ̀ náà.
Ẹ máa ti wá.
Ẹ wo ẹ̀yà tí ẹ bọ́lẹ̀
Very much, very much.
Daddy ẹ mọ̀ dáadáa.
Better stay up here.
Nígbà yẹn sísá yẹn má bọ́lẹ̀ o.
Ẹgbẹ́ ìwé ló ń gbé gẹ̀ẹ́sì sínú pẹ́ẹ́rẹ́ wá dáadé ò lè jà.
Very much, please go to your people.
Ẹ má
Torí wọ́n ti sọ pé very much máa fẹ́ tó bọ́lẹ̀.
Sisi Dúpẹ́. Àwọn ló ń gbé gẹ̀ẹ́sì iná dáadé ò lè jẹ́ ó lẹ́ni tó gbé sílẹ̀ wá.
Yes, kẹ́.
Ó máa gbọ́ ká máa gbé fún ẹ. Àwọn òrùn ẹni tó jọ bá lọ ṣe yàmáyàmá. 2K ló máa jẹ wá o, 2K. 2K give away.
Tosby, Tosby, ṣe ti rí nǹkan tí Tosby kọ? Ó ní Mrs. Young has got just only one job up there. Please drop her. Ló bá tán.
Àmì ilé drop ẹ má ti di drop her. Very ẹni tó bá kọjá ìyẹn làwa máa ń drop. Àwọn aláṣọ já àmọ́ ẹni tó bá ti kọjá ìyá wa máa drop. Yes, baby. I'm going to work.
This me mọ̀, ó ti join àwọn ológun comment section.
I'm telling you.
Ó ti join ní clique wọn. Wọ́n recruit wọ́n recruit àwọn obìnrin.
Ọ̀nà nǹkan ló máa ń pè wọ́n ti recruit ara wọn.
Ẹ̀ṣọ́ ara yín. Ẹ di ara yín lábùkù.
Emma Buki is not the only woman now in their
Wọ́n recruit àwọn obìnrin sí ara wọn.
Ẹ máa búkẹ́ àná ìkọ́ni kọ́lá.
Berry, you are staying too long. What's all this now?
Ó máa change ẹ̀
Bẹ́ẹ̀ni, abẹ́ come home náà, kí ló ṣẹlẹ̀ sílẹ̀?
Ó ti calm down. Ẹ jẹ́ kí ìbejì mi wá sáyé, ó ti calm down. E be like say
Very much, bá wa round up.
Lójújù.
Very, very much, bá wa round up. Ọlọ́run bá Ọlọ́run, people are bad, people are sharing comment section.
Mi ò mọ bí wọ́n ti lọ recruit comment section.
No, it's a vibe.
Mi ò mọ bí wọ́n ti rí gbogbo yín.
Mr. Dupe's comment section is a vibe.
Ibì kan náà náà ti kó gbogbo yín. Ibì kan náà ni. Tá a bá wa lọ wa bọ̀.
Èkìtì ló ti wá.
Sisi Dúpẹ́, ẹ jẹ́ ẹ jẹ́ ká ṣe proper introduction fáwọn tó ẹ̀ṣẹ̀ ń join. Hello, ladies and gentlemen, boys and girls, men and women, Agolites,
All right,
Mrs.
akí gbogbo yín o, ẹ̀yin Agége.
Mrs. Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn pé ẹ gbọ́dọ̀ include àwọn she and him she.
Ah, gbogbo wọn náà ni ẹ̀yin Agége, ẹ̀yin Abúlé Ẹ̀gbá, gbogbo yín la kí o, ẹ káalẹ́, good evening. Welcome to Sisi Dupe's platform, where we have people with intellect. Àwọn ìṣe kìíní bíbá ń ṣe bọ̀ lọ. So a máa ń ṣe àwọn small little bags, but à ń ṣe fracas. We are one big family.
I dey need lawyer in the house.
We argue logically. We have all profession here. We have doctors, we have lawyers, engineers, we have actors, we have actresses, we have agberos, we have, name them. Yeah. Kò sí tí ẹ̀ wá sí ẹ̀ rí. We have businessmen and women.
Mrs. Young, we have
We have a lawyer in the house. If you
Ìgbà tẹ́lẹ̀ sọ pé àgbèrò báwo ṣé gbogbo àwọn ará comment section ṣé wọ́n ṣàgbèrò ní ẹ̀rí kan tó pọ̀ sáta.
We have baker, we have baker, we have designers, we
Yes.
Yes, we have aluminium.
have gele maker, we have food seller.
Kò sí nǹkan tẹ́ ń wá
Ta ló rẹ́rìn bẹ́ẹ̀ yẹn náà? Is that a man
Àwọn àjẹgbọ́n wà bí àwọn àjẹ.
Favour aluminium. Ẹ má wá ṣe advert bí o, kò sí advert ọ̀fẹ́ bí o.
Àwọn
Torí mo ti rí yín bẹ́ẹ̀ ṣe ń kọ́ sí comment section.
Mo tiẹ̀ ti gbé wọn bọ́lẹ̀.
Ọ̀rọ̀ adá yín lóhùn.
Mo gbé wọn send advert, wọ́n dẹ̀ ń pè pé wọ́n advertise product ẹ̀ send.
Nǹkan tó wá wá èmi tí mo bó ṣe rí wọn lókè pa advert ló fẹ́ ṣe kò sọ́fẹ̀ẹ́.
Sisi Dúpẹ́. Sisi Dúpẹ́, gbọ́ nǹkan tí mo sọ. Mo ní we have a jess.
Àjẹ́mbó. Ah, ta ló mú ohun Mrs. Young lọ? Àwọn ayé tí wọ́n
Àwọn Mr. Favour.
Àwọn ayé.
Sisi Dúpẹ́. Mo ní mo dárúkọ àjẹ́. Ó jẹ́ rántí ọ̀rọ̀ màmá jẹ́. So bẹ́ẹ̀ bá ṣe wá.
I thought you were doing introduction.
Yes, introduction ni kò sí nǹkan tẹ̀ wá tẹ̀ ní bambi báyìí. But at the end of the day, we are one big family. We love each other. We celebrate each other. A máa ń jà. But ìjà wo ìṣèjà ansagu, àkọjà, ìjà fẹ́, all love. One love keep us together. Follow Sisi Dupe. If you have not followed the page, this is the page you need to be. We come every Mondays, Tuesdays. We don't come on Wednesdays. We do Thursday, Friday, sometimes Saturday, but we don't do Saturday and Sundays. Our days program one here. And we have program ranging from relationship.
You don't do Saturday and Wednesday.
We have program ranging from relationship and oh my God, you don't want to miss tomorrow. Oh my God, oh my gosh. Ẹ fẹ́ miss alẹ́ Alẹ́ ẹ̀rẹ̀bẹ̀.
JK.
Ṣé mo kọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀? When we talk about when we don't when we talk dirty, freaky, freaky, freaky. Ah! You have to be here tomorrow, Friday. Yes, sir.
We also do a request.
Song request, yeah. Music.
We do song request, then we start our We start our ẹlẹ́rẹ̀bẹ̀ where we are allowed to be braless, pantless, whatever.
Our lerebe. Nah, no, ain't nobody be pantless and braless here. So they don't come and say, ah, catch me but not. We don't do that here.
And don't mind before in short, ẹ jẹ́ ká là. Ìgbà yẹn náà máa dé sí náà máa ṣí kámẹ́rà náà máa ní Sisi Dúpẹ́ àti bọ́ o.
Exactly. We ain't doing nothing.
Àgbọ̀ pátá ẹjọ́.
No pantless, no braless. We ain't doing that here, please. We don't be flashing. We don't be doing all that. So please don't come here and do that. If you do that, we'll block you.
Ẹgbẹ́ òye rí kẹ̀.
We have Anthony Joshua, we have Mark Tyson.
Everybody's gonna be on camera tomorrow. Orí platform Mrs. Young nìkan ni everybody wọ́n máa wà on camera. Ẹ má ṣe òjòrò àti dúpẹ́ nígbà.
Olúwa tó sì máa mo ti mọ bó ṣe ń lọ. Mo ti kọ orúkọ everybody sílẹ̀.
Ah, no, Mrs. Young.
Mo ti mọ bó ṣe ń lọ.
Mrs. Young used Winshi for us.
Because you know that Mrs. Young does not use Ojulaso to talk to us.
Ṣe ti rí?
Wọ́n wá
Mrs. Young, ẹ jọ. Ẹ wá fún mi nínú nǹkan tẹ́ ń lò.
Èmi fẹ́ pé mo ti máa tọ́lá kí n tó wá.
Ẹ wá fún mi nínú nǹkan tẹ́ ń lò, Mrs. Young.
Ṣé ẹ̀ ti rí anybody tó máa
Sisi Dúpẹ́, mo máa ń tọ́lá ni.
Òun náà ni ẹ̀jẹ̀ fún mi lá. Torí ọkọ̀ ní bẹ́ẹ̀ lò.
Tí bá ti tọ́ Sisi Dúpẹ́, èèyàn kan ló ń lògùn yẹn, ẹ má bògùn jẹ.
Ó yá, ẹ ṣe tèmi fún mi, ẹ fi orúkọ mi ṣe.
Òkè má bá yín ṣe ti. Àbọ̀ Sisi Dúpẹ́, ògùn yẹn bàjẹ́ o. À, tẹ bá lọ lò fún daddy.
Ẹ má worry, mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Màá ṣàdúrà, màá lọ sí NSPPD.
NSPP, òkè, a lè bá yín gbé náà, a lè bá yín gbé lọ.
Yeah.
Oh my God,
PPD ni àbí BBC?
Ẹ jẹ́ ká tata pa mi lórí.
PPD.
Ẹ má bàa fún ẹ kí ni wàá jẹ́.
Ìṣèlú
NSPPD.
Ẹ mo gba NSPPD. Ẹhẹ́n.
Yeah, that's what she said, Mrs. John. That's what she said. That's what she said.
Yeah.
NSPPD. Màá lọ gbàdúrà mẹ́.
Ẹ má borúkọ ṣọ́ọ̀ṣì wa jẹ́ o.
Àdúrà ló lè ṣe gbogbo ohun tó torí kodò.
I call it
Àdúrà ló lè gbèrò. Àdúrà ló lè tún ṣe. Àdúrà ló lè ṣe kó dára.
Backup mi dáa.
Àwọn kan dúró, wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi.
Wọ́n fẹ́ ṣẹlẹ́yà mi, ẹ bá
Ẹ bá mi bí wọ́n lè rè é. Níbo lẹ́ni tó lù wá sí?
Wá sí.
Mr.
Kí lè lẹ́bi nǹkan?
Favor. No, it's not about this, Mr. Favor.
Gbogbo ọ̀tá alẹ́ ni màá dẹ̀yìn lójú ẹ̀mí mi, ẹ̀ ó pokùn so.
Mr. Favor,
Ọ̀tá bíi fly free, ọ̀tá bíi sparkling wine, alẹ́ ni màá dẹ̀yìn.
I block Mrs. Young. I mute Mrs. Young. I mute Mrs. Young. Ah, this is Dupe. Oh. It's not me. Oh. I see. I don't want to. I want to sleep well tonight. It's not him. I ain't touching
Ó yá, yìí comment section, ẹ rí nǹkan tí mo ṣe. Mo gbé Mrs. Young sílẹ̀. Ẹ jẹ́ kí n rí share sí yín. I did it. I did it. Ẹ jẹ́ kí n jubilate kan tó padà wá. Ẹ join mi láti jù bó ti dé.
And ta ló gbé mi sílẹ̀ sí?
Wàhálà, mo máa ṣe give away lọ́la 2K tí mo bá gbé péjì yín wá lẹ́kùn lọ́mọ.
Mo máa support
Díẹ̀ tètè lọ. Ọ ṣé jàre, ẹ mọ ọ̀rẹ́ mi. Ẹ bẹ̀ mí ló máa fi support. Ah, Olúwa tó ṣe ló máa fún mi tí máa fi support.
Mr. Favor. I'll call you Hey.
Thank you.
Thank you, thank you. Sisi Dúpẹ́.
Ó ẹ̀dá Olúwa tó sì pàtẹ́wọ́ fún ẹ.
Ẹ má bínú, mummy.
Ah, Sisi Dúpẹ́, péjì yín máa lọ lọ́la. Ẹ ní sálẹ̀.
Èmi godmother, èmi godmother.
Ẹ má bínú. Orúkọ mummy mi náà jẹ́ o.
LIB, why you calling hey babe? LIB, why you calling Nikki hey babe?
Ó ṣé ní kìíní, mo rò pé bóyá ó lálejò ni.
No, Nikki this yeah.
Ó ní T-boy, kí ló dé, kí ló ń kíyàn ni?
Wo Níkì, Níkì, èmi ni mo gbọ́dọ̀ sí lẹ́nu o.
You said hey babe.
Sórí ibi tó ń lọ yẹn, má lọ o. Bad market o.
Ah, ẹ
Bad market. Máa sọ fún ẹ, wò ó, wàá ké, wò ó, wàá ké báyìí ojú àpò.
Ah, ẹ má ṣe báyẹn.
Okay, it's okay. Máa ẹ máa sọ pé ẹ má ṣe báyìí.
Now, I am going to talk now. Nikki, see me, please.
Ah,
If you want to go there, that side,
yes, sí Sisi Dúpẹ́.
See me,
Ó wá important.
See me. If you want to go that side, you don't need to see me.
Torí àfẹ́ máa gbọ́, àfẹ́ máa gbọ́, please hide my identity.
But if you want to go that side, see me.
Sisi Dúpẹ́, kọ́ tó gbọ́rọ̀ wá. Please hide my identity, Sisi Dúpẹ́. Àwọn máa dànù sọ̀rọ̀.
I'm anonymous.
Yeah. Ṣé ẹ mọ̀ pé LIB ṣì wà street? LIB sì ṣe gbòòrò lọ́wọ́.
Wọ́n ní kẹ́sí fún Miss Young lẹ́ẹ̀kan sí.
Ah, Mrs. Young, ọ̀tá pọ̀ o. Wọ́n ní ẹ ṣe kinní yẹn fún Mrs. Young one more time.
Sisi Dúpẹ́, jọ, àwọn ló sọ bẹ́ẹ̀, ẹ bá mi dá mi mo ò lè lórúkọ àwọn ló sọ.
Ẹ jẹ́ kí n máa sọ orúkọ, ẹ má worry, máa sọ orúkọ yẹn fún yín.
Who dropped that game?
Ah, life is beautiful nìyẹn o, mi ò mọ̀ kankan pẹ́ o.
I didn't touch it. I didn't touch I didn't touch nothing.
Èmi kọ́, èmi kọ́.
I didn't touch nothing. I didn't touch nothing.
Mi touch anything o.
Nah, Ah, she brought him.
Ẹ wá wàhálà Mrs. Young o.
LIB.
No, it wasn't him.
LIB.
Wọ́n láwọn kan.
Ta ló wá ní LIB ní moderator ló drop mi. Wọ́n ní disconnected by moderator. LIB ní kò ṣe tí Lloyd. Mẹ́ta jẹ̀ ní wá. LIB ló drop mi.
Please, no come.
Ah! LIB, ẹ ṣépè fojú yín méjèèjì ṣépè nígbà yìí kọ́. Ẹ̀ẹ́, ṣé torí mo Níkì tó bá fẹ́ LIB jẹ́jẹ́ bá fẹ́ ṣe paná súnkò kó wọn máa sá wọlé.
Ó yá, ẹ fún mi lion, máa block wọn. Eminence, ẹ fún mi lion, máa block wọn.
Sisi Dúpẹ́. Sisi Dúpẹ́.
Mi ò fẹ́ lion ibi tí ẹ má
Sisi Dúpẹ́, láì ṣe yí sọ. Láì ṣe yí sọ. Ẹ fẹ́
Ibi tí ó ṣe bá jọ sọ ni. Ìfẹ́ yìí ò lè ti sọ tẹ́lẹ̀ pé tó bá sì fún mi ní nǹkan ká jọ pín. Ìbí àti jọ sọ. Ó yá, ẹ fún mi ní Ẹ fún mi ní ìyá lion.
Tẹ bá a máa jọ pín, kò sí wàhálà. Kò dé sọmọ Lion o. Ìyá lion ni o.
Ẹ fún mi ní ìyá lion, máa gbé wọn wálẹ̀.
Kò sí wàhálà. Èmi kan máa bọ́lẹ̀ kẹsẹ̀ tó gbé mi gan, èmi kan máa gbéra mi bọ́lẹ̀. Fúnra mi ni màá gbéra mi bọ́lẹ̀.
But when you drink
Ṣùgbọ́n pé ẹ máa fún mi lówó ni o, bọ̀ tẹ́ ẹ bá fún mi lówó.
I'm trying to mind what I drink after plantain chips. So I'm drinking orange juice. And this is
Jẹ́sọ̀ orange juice lásán nìkan ló wà lókè ní ẹ̀sìn Sisi Dúpẹ́. Mi ì trust yín o.
Because that was the same color of drink I was drinking this morning.
God bless you o.
And I do know that what Emma was drinking this morning ain't no orange juice in that thing.
Anointing oil ni mo ń mu, kò ṣe orange juice.
Kò ṣẹlẹ̀ o.
Mr. Flavor.
Oh, my Adiza, thank you, sis. God bless you. Thank you.
No, ma.
Kí ló ṣẹlẹ̀, Mr.
Yeah, Favour,
Kí ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Mr. Flavor Flav. Can you talk now?
Ṣé Flavour ni wọ́n àbí Nàbàlíà?
Ìgbà when did you talk to Mrs. Young? Ibo ni Favour ti di Flavour?
No, there's this old American rapper. His name is Flavor Flav.
Ah, okay.
That's why I called him Flavor Flav.
All right, Favour.
Mr. Favour, ẹ sọ̀rọ̀, ẹ máa jọ spirit wa ń bí báyìí náà.
Mr. Flavor, if are you under duress?
I'm newcomer here.
Oh,
Ó yẹ ká sọ̀rọ̀, ó yẹ ká sọ̀rọ̀ fún Mr. Favour. Sisi Dúpẹ́, yẹ ká fún ọ lórí bá ṣe fọlúwa tó sì lórí Favour.
Sister Dupe,
Ìsàlámì láti ṣí.
Vicky is this Vicky lady. She's the instigator. Honey, I should do him a favor. Anyone bọ́lẹ̀.
I think Favour voice also resemble LIB own too.
Wàhálà LIB mo Yorùbá ń sọ̀rọ̀ látàárọ̀.
Yes.
Mr. Favour, welcome to our platform.
Yes, ma'am.
Thank you for joining. Is this your first time or first time up
Thank you for Yeah, this is my first time.
On the platform itself?
First time of and the first time of coming to TikTok.
Did you say first time of coming to TikTok?
Yeah, I've been posting on TikTok before, but like 3 days ago, I just hey, let me just come fully.
Okay.
Oh, okay. As in you haven't visited live. As in this is your first time on the live show, you mean?
Yes, yes.
Oh, I see.
Yes.
I see.
So we have disvirgined you today. You've been disvirgined.
Welcome, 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 welcome.
Oh. Oh.
Àwọn ní why you dey clap, Sisi Dúpẹ́? Ó ṣẹ̀ṣẹ̀ dé sáàrin wa ni. Ẹ jẹ́ ká kọrin
You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord.
Gang, gang, gang.
We can see all over you.
That
That glory of. Ta ló lohùn yẹn? Ta ló lohùn yẹn?
That's still us.
Irú ṣé soprano nìyẹn ni àbí tenor àbọ̀tò?
Soprano.
If you want to follow Glow Beauty,
Kí ló ń jẹ́ Bereau? I'm a Bereau.
Please follow, follow, follow her. I've put her there for you before I bring her down. If you want to follow Glow Beauty, if you have any questions, please do. Please do follow her. Ask your questions. She delivers worldwide. Delivery fee is $75 per. 2 months is $200 per. 3 months is $300 per. 12 months is $500 per.
If you are within America, inbox her on the delivery price. $75 is for outside America. Ẹ ti get it bẹ́ẹ̀.
Mrs. Ṣẹwà, okay.
Ebi ń pa mí ni.
Ẹ lè jẹun, ẹni kan sáré bá yín ṣe noodles.
Mr. Dupe, Diego said that when he came into the box, he did not sing that song for him.
Èmi tí mo ti wà lọ́nà
Ah, díẹ̀ kò ṣe fẹ́ wá sí kí nǹkan fún yín, kí ló fi ń ṣe?
Ṣé èmi fẹ́ pé Sisi Dúpẹ́, mò ń wait kí n débi iṣẹ́ náà kí n tó wá block Diego sí?
Ah,
Mo máa ṣá wọn block.
Kí ni Mr. Diego sì kí lẹ ṣe fún
Ẹ gbọ́ nǹkan tó ń sọ, ẹ block mi for one month.
Ah, Diego sì mi mọ nǹkan kan ń pa ẹ̀.
So kẹ́ tó block mi, èmi náà fẹ́ ṣá wọn block.
Ẹ ṣé, welcome, good to see you. Anyways, I'm gonna love you and leave you. So life is beautiful.
Ẹ fi wálẹ̀, Sisi Dúpẹ́.
T. Lloyd, Mrs. Young, do your thing.
Ó dàárọ̀.
Ẹ má gbàgbé, ẹ má gbàgbé ẹ̀hún.
Bàbá bàbá ajá ń bọ̀ ni.
Ẹ máa já ta ni bọ́.
Bàbá bàbá tàbí máa jábọ́ ni.
Hold on, Miss Sister Adewumi, is it Adewumi Ige? Are you there?
Yeah, she's there.
Adewumi, Is this your first time?
Yeah, I'm here.
Yes, it's her first time.
Yes,
Oh, thanks for coming up.
Ẹ wò tí ilẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ gist wa. Ẹ mà ọ̀rẹ́ mi yìí.
No, ẹ jẹ́ ká kí Sister Adewumi now. Sister Adewumi, it's nice having you here. Thanks for coming.
Thank you very much.
Yes, they say I have a terrible voice, so I can't sing for you, but you're welcome in the name of the Lord.
Our services go does Monday, Tuesday, Thursday, Friday,
And Sunday.
Sunday.
Those are our service days. Wednesday and Saturday.
Sisi Dúpẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi, mo fẹ́ yá box, ẹ má bínú. Okay, Sorry.
Ẹ lè yá ẹ yá box.
No, tèmi tí ní she's on. I don't know she's
Tósìn, Tósìn Jóbẹ̀, èmi ti fẹ́ lọ sùn.
Okay.
Ẹ làbí ó dàbí girlfriend yín ti ń wálé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Torí ẹ̀ ń tètè sùn.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ jèrè LIV mi.
Hey, you can't let you kí n kọ́ra bẹ́ẹ̀ mọ́. Hello, everybody.
Ẹ
Hello.
Ah, ẹ̀yin ayé. Ah, ẹ ọ̀rẹ́ mi lẹ́ o, leave my friend alone. I don't like it.
Can't you see he's gone? Eh? I can't believe this. He left? Oh,
Yeah, he left. Yeah.
Yeah.
My boo is in a good mood now.
Happy days, isn't it?
Tani boo, who is the boo?
I mean, Ella.
Ah, ẹ ṣe LIV sún ní boo ni.
I'm a polygamist, so I can have more than one.
Khaleesi, my Khaleesi.
Sister Dupe, wait. I want to tell Mr. Favor that that song that they sang for him, he should not be carried away by that song, because this place, if you bring bass, they will give you ghosts. So, your J kúrò ní Jésù name, just so don't be carried away.
You be You be left, and now she's asking questions. You slept off all you need store. Just later.
Ta làwọn?
All of you are welcome in the name of the Lord.
Àwọn ọ̀tà.
Ajé, a máa fi síyá pa wọ́n.
Ajé. A máa fi síyá pa wọ́n.
One on one.
Wọ́n náà wọ́n.
Aṣakọ sí wọn. A tún máa bù bá wọn.
Ká wọn tó.
Ẹ ti báyé mi jẹ́ lórí platform yìí. Sister Dupe, people have changed me. It's not, this is not, I need to go back to my normal self.
We change you for the better.
I need to reset myself.
Hi, Tosi. How's your
We change you for the better.
I need to reset myself.
What's your choir practice? What day is your choir practice?
We do every day.
This group woke you up.
Ee, ìyá díẹ̀ kò sí láwa la jẹ́ àwọn lẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Please, Mr. Oli OG.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá Mr. Olùjì.
That's another boyfriend of mine. I'm a polygamist, though, I'm telling you.
Oh my gosh.
Ẹ bá wa wá Mr. Olùjì lọ o.
Where is Olu? Where is Olu sef? I only saw her for
Ọ̀nà mo ní
Olúbínú ni, Olúbínú
lọ.
Mo ní sí pàpí o, pàpí Sisi Dúpẹ́.
Olúbínú lọ ni.
Ókè, ṣó ní wá bíbá lẹ́yìn?
Kò sí ìmẹ́ni tó máa bá mi bẹ Olú báyìí, ó ti bínú lọ.
Ṣó wá ní?
Ah, Olúwa, ó bínú ni.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo bínú.
But it was not intentional.
Kí lẹ ṣe Sisi
It wasn't intentional.
Kí ló dé tẹ́ fi bínú?
It was not intentional.
Ah. Jubril kẹ Mr. Jubril láwọn àwọn ò fẹ́ máa fi account àwọn wá live dáadáa mọ́. Ó dàbọ̀ tí ní girlfriend kan tó ń toast.
Ìyẹn tiẹ̀ kọ́ account tó ń gbé wáyé, wọ́n ti mọ̀ wọ́n mọ́. Kọ́ lọ sí mi, kọ́ wá ṣéǹjì òun wọn. Because whichever account he brings, the moment he opens his mouth, everybody
Everyone knows
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi fake account wá sọ story yín, àwa dá yín mọ̀ o. A dá yín mọ̀, àfi tẹ́ bá gòkè sọ̀rọ̀ nìkan ló kù.
Mrs. Young. Mrs.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ẹ̀ tí.
Mrs. Young, this table you are shaking.
Ah, gbogbo àwọn two followers zero kìíní kan, àfi tẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí platform yìí nìkan ló
Don't shake it though.
Stop, stop, stop.
kù táwọn ò ní tó
Àwọn kọ́ ẹ ti pọ̀ gan-an.
Sisi Dúpẹ́, mo máa gbé fake account wá jọ pẹ̀lú náà fẹ́ wá sọ story ayé mi.
Wàláì máa dá máa dóhùn yín mọ̀, Mr. Young. Ẹ́
Ẹ lè mọ wo tí wọ́n lọ bí mo ṣe wá sọ yẹn.
Wàláì máa dá mọ̀. Because if she's angry, eh? If Mrs. Young is angry, she cannot hide it. She can't hide it.
Olúwa tó sì máa gbọ́ bó ṣe máa sọ̀rọ̀.
Tí bá ti fura pé tí bá ti mọ̀ pé yìí ni tẹ́ẹ̀nu voice changer, ọ̀rọ̀ kan péré ni màá sọ, ohun yín á jáde sí.
Ọmọ àbínú ni, I tell you.
Mi ní bínú, mi ní bínú, màá ka sára Sisi Dúpẹ́ kọ́ má bàa lè gas.
A choice of words. A choice of words. Bí nǹkan tó bá lo voice changer, bọ́lá ní sọ̀rọ̀
Yes.
Ẹ lè mọ̀ tẹ́lẹ̀ tí ẹ wò má sábà. Ẹ ọ̀lẹ́ ẹ ọ̀lẹ́ ẹ ọ̀lẹ́ ọ̀lẹ́ ẹ ọ̀lẹ́. Ẹ má bẹ̀rẹ̀ pé mo ẹ ọ̀ àwọn rẹ̀ lọ ọ̀ àwọn rẹ̀ ẹ ọ̀ sọ oúnjẹ yẹn pé ọ̀ mi ọ̀ mi sílẹ̀ ní last week ọ̀. Ṣé mọ̀ bóyá èmi nìyẹn?
Where's House of Joy? Has she been here today?
I saw House of Joy this morning.
Oh, she was earlier.
Okay.
No, she came on the show. I saw her comments. I saw her comments. Where I want to learn it.
So, Mr. Favor, what do you want us to do for you then?
Wọ́n wá gbatẹ́gùn ni.
I'm new here. I'm new here. So I don't know the rules and regulations.
Mr. Favour is new year. Wọ́n kàn fẹ́ gbòòrò ara ni.
No, he said he doesn't know the rules and the regulations. So we're trying to tell him that we flow, we fight every every
So he has no Emma. He has to give the host. Have you gifted the host? Do you know how to?
Yes, he has to
I don't even think he knows what that means.
Okay, Mr. Favor, there's a box under, like when you go on your page, at the bottom of your page, there's a box that looks like a gift box. There, you add, you see heart me there, right? Every day she comes online, every 24 hours actually. You have to click that heart me and send to her, right? Then you can gift her every day when she's online, whatever you can afford. Okay. Yes, especially when the topic is hot. It just helps her to have the energy to continue through the program. Okay. Then since you have a company that you're trying to advertise, reach out to her inbox and she'll tell you her rate and then she'll advertise for you. Okay. Good, good. Yes, and we have different topics here every day. People bring their story. We respect each other's story, but I cannot guarantee that the person will live safely in the terms of maybe they're trying to cuddle the person. No, they're going to tell you the truth, right? And then you take it as much as
Ah, Sisi Dúpẹ́, mi ò gist yín.
Kí ló dé báyìí, Mrs.
Mo ṣẹ̀ṣẹ̀ rántí ni tírélà ti gbà rí Ìkébé Super àti Bàbá Ìjẹ̀ṣà.
Mo rí,
Tírélà ti gbà rí wọn kọjá.
Mo rí. Nǹkan tó so wọ́n pọ̀ títí wọn ká.
Oh, okay. Kébé Super.
Ìkébé Super, mo ti rẹ́rìn-ín ló lé ní mo ní ẹ̀jẹ̀.
Nǹkan tó so wọ́n pọ̀ títí wọn ká.
Àti ta ni?
Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ múyàn.
Hey, the Echoes, thank you.
But the
Thank you, sir.
You say that the back goes with all love, yeah.
Yes, the back goes
She that she live on there. We don't do that. There's a lot more about this life. I've got like 25 places I need to visit this year. So
Àti ìbẹ̀rẹ̀ alẹ́ rẹ̀ bẹ̀. Kí leléyìí tó ń béèrè? Ní sùúrù jẹ́ àwọ̀ alẹ́ rẹ̀ bẹ̀ náà. Láì wálé rẹ̀ bẹ̀.
Sisi Dúpẹ́ bọ̀, nǹkan tá a máa sọ lálẹ́ rẹ bẹ ni pé Àwọn tó máa ń dóòbò for so long yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn la fẹ́ sọ báyìí. Àwọn tó kọ́ fẹ́ ba ilé iṣẹ́ jẹ́.
Àwọn tí ọkọ wọn jẹ́ one hour man. How do you do it?
Ah, kí ló dé? Ẹ̀jẹ̀ fẹ́ ba ilé iṣẹ́ jẹ́.
Kí ló dé? Ta ló ṣe one hour?
Ah, lè ẹ̀ mà ọmọ wà. Gbogbo àwọn máa gbóná. Àwọn máa gbóná lálálálálá.
Ta ló ń ṣe one hour láì kìí ṣe?
Báyọ̀ ah, Sisi Dúpẹ́, ẹ jẹ́ n gist yín. Nígbà tí aeroplane ní Amẹ́ríkà yé Sisi Dúpẹ́, jẹ́ n gist yín. Ìgbà tí mo wà ní kinní, hello, ilé aṣẹ́wó wá iwájú ilé wa, ilé aṣẹ́wó wà ń bẹ̀. Bọ̀bọ́ yẹn ó bá fẹ́ lọ dógò aṣẹ́wó, àwọn kólẹ̀kólẹ̀ mà àwọn kólẹ̀kólẹ̀ tó máa ń gbàgbàgbàgbà yẹn ni. Báṣẹ́wó yẹn ṣe bọ́ta nìyẹn. Wetin happen? Ah, wetin happen? Sọ pé wey you wan do, you no comot one hour, you wan kill me.
Ìdí ẹ̀ ti gbóná.
Èló dẹ̀ lọ sọ gbà bóyá 150, bóyá ₦150 yẹn ní ẹ my money never do ní wọ́n ọ̀gá I don do again. Hello.
Miss Young, they said, have you experienced it before? How do you know that it gets hot?
Àwọn aṣọ ṣe bọ́ ń sọ ni tó ń fà á táwọn aṣẹ́wó máa bọ́ ta ní gbogbogbò àwọn ló ń gbóná.
Báwo lè ṣe mọ̀ bóyá wọ́n lè experience
Èmi experience o.
Wọ́n ti gbogbo kù sábà.
Mrs. Young ò tiẹ̀ lè experience, wọ́n máa ti ti ẹni náà kúrò. Báwo gbá ẹni, báwo ló ṣe ń ṣe ẹ́, kí ló lò lẹ́nìí?
Wọ́n Mrs. Young yẹn. Ẹ jókòó sí. Ẹ mọ̀ bóyá àwọn gan, bóyá ọ̀rọ̀ yẹn àwọn gan ló bá wí, bóyá àwọn ni one hour woman. Wọ́n ti fẹ́ sọ̀kan wọn léṣe. Wọ́n ti fẹ́ pa bàbá oníbàbà.
Maybe the guy will be trying to leave the room.
Tó bá sọ fún yín pé èmi wọn náà ṣe máa believe.
Ah,
Àròkọ àròkọ sálè mi ìṣàrókò yọ̀ bí àwọn ẹ̀ mà.
Wọ́n ní ta ni? Kí ló máa ṣe yín, Mrs. Young? Ah, hey God. Ṣé ẹ máa rí? In fact, èmi ni máa ń rányàn láti paint
Emma wey dey go do quick. Emma wey dey go.
Ṣé gbọ́ Adédoyin? One hour is not much. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ ló ń jábẹ́kúdé. Ẹ bá gbọ́ pé èèyàn kan kí ọmọ yín mọ́lẹ̀ fún one hour, ṣé ẹ̀ ní sue ẹ̀? Ṣé ẹ̀ ní sue ẹ̀ sí court?
Ó máa fún ní prolapse ni mo fún ní.
Mr. Dupe, I don't know if you saw that video of I don't know if you saw the video of a bride's father that went to separate the groom and the bride when they were kissing during the reception.
Years of that.
Ó lọ tí àwọn méjèèjì apart ni pé kí ló dé? Because the MC was like, they were counting. The MC was counting. Sister Dupe, àgbọ̀yìn mọ́ o.
AI summary. A live chat group is helping a new member learn the rules.
Ah, okay.
Níbo lè AI Ọlọ́run? Bàbá láti bòrò lé AI.
Kọ́ yín dáadáa.
Hey, Mr. Diecos, I thought you were a gentleman. Though. What are you typing in there? Hey, God, oh, Mr.
Mr. Diego said that he wants to be one of T Lloyd's person.
Yes, oh, I want to join this.
One hour for examination, public. No.
Ibẹ̀ wá gbé sádìẹ o.
T Lloyd has become a polygamist today. Sister Dupe Okake.
No, I think a polyandrist. That would be, yeah.
Ló pe rẹ̀ ní polygamist náà, customer ti dé.
Gbé wá sókè. Tani.
I am a polygamist now. I am dating Fly Free.
Your baby daddy, ne?
That's my baby daddy. Mr. Olu is my daddy. Diego is going to be my sugar daddy.
Oh, lovely.
And then Who else? Who else on the line?
No, Tilo, the one who's got the most money will be the sugar daddy.
Mr. Sugar Daddy. I don't know if Mr.
Ó yá, gbogbo yín ẹ lọ print account yín wá.
Eko, Eko's have plenty money. Yeah, so we can know. By your money, by your bank balance, I would know.
Ẹ lọ print account yín wá ká mọ ibi tẹ́ ẹ ń lọ.
Kí mi lọ ra baby ẹ bí ladies collage, ṣe ní pé skincare ọ̀la
Ẹ ṣé jèrè ìyá àbèjì.
Sábẹ́ ẹ máa gbóná.
Tó fẹ́ pa mí ni.
Ṣé o fẹ́ pa mí ni? Ṣé o fẹ́ pa mí ni?
Ladies, when Super leaves, yeah, I want us to talk
Ṣé o fẹ́ pa mí ni?
I'm tired of this my phone.
about
Ah, Mr. Larry, you say you're available, ke? Ah,
Take now.
Láyè wo bẹ̀?
One Mr. Say Mr. Larry said that he's available. I'm available.
Which of the Mr. Larry? Ẹ jẹ́ ká máa la Larry.
No, this one is just Larry.
No, it's Lanre, Mr. Lanre.
Just Larry.
Tino, they're asking you where you put
Ẹ má má pa tí lọ ìdí Mr. Lanre náà fẹ́ join.
Multi girl. Multi is my brother.
Her pelvis is capable. Don't worry, her pelvis is capable.
Oh, Adetomi, thank you. I'm doing adverts, paid adverts for the makeup artist. Beauty Based Mua. Her makeup is mwah. Hmm? Ó ní miracle finger. Wọn bí ẹ̀dá ó máa fine ṣáá ni. Lọ́wọ́ ẹ̀ bá bá ẹ̀ wá fine ṣáá ni. So if you're in London, if you're in UK, she travels anywhere. If you're in UK and you need a makeup artist, photo shoot, whatever you need when it comes to makeup, you can get in touch with her. That's her number there, +447 900 655 080. So screenshot my screen, give her a call as you need a makeup for whenever. Like I said, she can travel anywhere. Ó ti pẹ́, àwọn eléyìí ti pẹ́, ó ti ń ṣe makeup láti 1677. She was the one that did makeup for my 2004 when I got married in Naija. She was the one that did my makeup.
Sister Dupe, I thought you were going to say
Why is toy three is something? Can she make up for my puppies? Which puppies?
Ní ẹ kí ló fi ṣèyàn ṣe fowó lẹ fẹ́ san?
Sanwó now.
Why is toy? Ah,
Will you pay?
Ẹ mọ̀ gbọ́dọ̀ tọ́ etí rí òun bàtà yé mu, á ṣe fún puppies yín, ẹ pè kẹ́ fún lówó. Á ṣe inú yín á dùn, ayọ̀ yín á kún.
How many men can I handle?
My friend. Ani darling. Hi, my friend. You wanted to say something, Temiti. You said you wanted us to talk about. Why are you waiting? You said when Sisi Dupe go? Why? Why do you need me to go?
No.
I'm suspicious now.
No, It was just because you said you were leaving earlier, so I didn't want to hold you back.
I want to know before I go. What is it? I want to be part of it.
No, I just wanted us ladies.